But with the fire and cloud you guide my weary heart to a place of rest.
Merciful,
All the praises to you, my Lord, my Jehovah, you are still the best.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live and cross the
Great Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's alive, hear my cry.
He's alive and he will Oh, merciful, faithful,
Merciful,
Oh, Lord, now I behold the great Red Sea.
Merciful, faithful,
merciful,
Yeah, Lord, you promised love to be with me.
Merciful,
The people cry out to you, my Lord. Don't let us die in this wilderness.
Merciful,
If there is something we trust me, Lord, it's your sweet love and great faith.
Me no go drown.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live and cross the
Great Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's
He's alive and he will
hear my cry.
The enemies pursue me right, left, and center. Then I wish I and I could surrender. In my front to the Red Sea, in my back the enemies are in the Lord. So I seek him strength.
Me no go drown,
No, not in the great Red Sea.
Me no go drown,
Not even in troubled sea.
Me no go drown.
I care not how the tide will be. 'Cause the mighty Lord that dwell in me, merciful, Oh Lord, now I behold the great Red Sea.
Merciful, faithful, Merciful, faithful,
This sea has all my fears and my worries.
Me no go drown, me no go drown, drown, drown.
The enemies pursue me.
Great Red Sea, I no go
No one to surrender, no one to surrender.
Hear my cry. Me no go drown.
Me no go drown, me no go drown, drown, drown.
The enemies pursue me.
Great Red Sea, I no go
No one to surrender, no one to surrender. My cry,
Hear my cry. Me no go drown.
You hear my cry.
Me no go drown, drown, drown.
The enemies pursue me, pursue me, No one to surrender.
Great Red Sea, I no go
Die, die, die.
Hear my cry,
Hear my cry.
Oh, merciful.
Yá, ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí àwọn ènìyàn gbogbo.
Merciful, faithful, my Adonai, Jehovah, oh, merciful, faithful, my Adonai, Jehovah, oh, merciful, faithful,
Merciful, Adonai, merciful, Adonai, merciful,
Oh, now I behold the great Red Sea.
my Adonai, Merciful, faithful,
merciful,
Yeah, you promised love to be with me.
my Adonai, Merciful,
The people cry out to you, my Lord. Don't let us die in this wilderness.
Merciful,
If there is something you trust me, Lord, it's your sweet love and great faithfulness.
Merciful, faithful,
merciful,
Dear Lord, now I behold the great Red Sea.
merciful,
faithful,
This sea has all my fears and worries. But with the fire and cloud you guide my weary heart to a place of rest.
Merciful,
All the praises to you, my Lord, my Jehovah, you are still the best.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live and cross the
Great Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's alive, hear my cry.
He's alive and he will Oh, merciful, faithful,
merciful,
Oh, Lord, now I behold the great Red Sea.
Merciful, faithful.
merciful,
Yá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa ní ọjọ́ tèní. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Ṣé a ti mọ̀ wípé Ọlọ́run alààyè ni, kì í ṣe ènìyàn, kì í ṣe irúnmọlẹ̀, kì í ṣe ẹ̀dá ènìyàn, kì í ṣe agbára èèyàn kankan. Ọlọ́run ni ẹni tó ń dá wa sí, òun ni agbára wa, Òun ni ọgbọ́n wa, òun ni ògo wa, òun ni ìyè wa. Ògo mà ní forúkọ rẹ, Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín fún àánú tí ẹ tún fi ń bi ayé wa wò, fún oore ọ̀fẹ́ tí ẹ tún fi fún ayé wa. Ẹ̀yin náà lẹni tẹ́ ń kó wa yọ nínú ewu gbogbo. Ẹ̀yin lẹ̀ ń ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú lójú ọ̀nà náà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀nà náà rough, ó ní kòtò, ó ní gegele, ẹ̀yin lẹ̀ ń fi oore ọ̀fẹ́ gbé wa ró. Bó ṣe ti ayé ni, wọ́n fẹ́ ká ti sọ́pà ò ṣe mọ́. Bó ṣe ti Sàtánì ni, ó fẹ́ káwa sọ pé àwọn ò mọ ẹni tí jẹ́ Jésù yìí mọ́, Jésù wò. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run wà nú ayé wa síbẹ̀. Òun ló fà á tí ayọ̀ ìgbàlà rẹ̀ ṣe wà nínú ọkàn wa títí di àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó wà mẹ́yẹn tó tí mọ̀ ẹni tí Jésù Olúwa jẹ́, má jẹ́ kí àwọn tó ń lọ lórí afẹ́fẹ́, má jẹ́ kí àwọn tó ń lọ lórí ẹ̀rọ ayélujára kó gbá ọ dànù kúrò nínú oore ọ̀fẹ́ àti abẹ́ àbùradà Jésù Kristi Olúwa wa. Tó bá jẹ́ kán fi ẹ̀tàn gbá ọ dànù, tó bá jẹ́ kán fi propaganda ayé òde òní, ìgbà ẹ̀kọ́ ìgbàlódé kán fi gbá ọ dànù kúrò lábẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi, Ọ̀yọ́ ló wà o. Ìwọ ló mọ̀. O ti gbọ́ ọ, o ti kẹ́kọ̀ọ́, o ti gbóríṣiríṣi ọ̀rọ̀ Ọlọ́run. Má jẹ́ kẹ́nikẹ́ni tó wá wàásù, ó ní tí ẹnìkan bá tún wá wàásù, kò bá jàǹgẹ́lì tó wá wàásù nǹkan mìíràn fún wa, jẹ́ kó di ẹni ìfibú. Tó bá ti mọ tí Jésù Olúwa jẹ́, ó ní ẹ tọ́ wò, ẹ sì rí pé rere lolúwa. Tó ti tọ́ Olúwa wò, ó ti jẹ ìgbáládùn Jésù, orí ọ̀fẹ́ tó ń bẹ nínú orúkọ Jésù. Kí ni ṣe tó fi wá lò mẹ́ tí Jésù Olúwa jẹ́ mọ́? Ṣé ìpèníjà tó ń dojúkọ yẹn ẹ̀? Kí ló dé tó bá ti mẹ́ni tí Jésù Olúwa jẹ́, tó ti mọrú orí ọ̀fẹ́ tó tọ́wò lábẹ́ rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ náà, ò bá má kọ Jésù sílẹ̀ o. Tí ìrẹ̀wẹ̀sì bá ti mú ọkàn rẹ, tètè múra gírí, tún ara mú, tún ẹrù rẹ dì, kó ara gbéra dìde, bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ Jésù, bẹ̀rẹ̀ sí ní wàásù Jésù. Jésù ló ní humanity, kò ń ṣe ẹnìkan. Má jẹ́ kán tàn ẹ́ jẹ o. Nínú Jésù ló ti máa rí humanity táwọn kan láwọn ń kó káàkiri báyìí. Tó o bá ti sí Jésù, kò sí humanity. So ohun tá a fẹ́ sọ lálẹ́ yìí náà ni Kùránì. Ṣé Kùránì oríṣiríṣi lédè Lárúbáwá, kì í ṣẹyọ kan o. Má jẹ́ kí wọ́n tàn ọ́ jẹ, ọ̀rẹ́. Ìwọ tó jẹ́ mùsùlùmí, à ń retí àwọn ọ̀rẹ́ wa tó jẹ́ mùsùlùmí àti rí àwọn tó ti sọ àfàtẹ̀slim. Wọ́n ní àwọn ò lè, àwọn lè má ráyè nítorí ibi iṣẹ́ làwọn wà. So ìjọ tán bá ráyè, wọ́n lè padà wá. So àti rí àwọn mùsùlùmí méjì tó ti sọ, tó ti láwọn fẹ́ àti sọ fún arákùnrin Fuad. Wọ́n sì ní àwọn nílò data. Data sì ti wọnú àkáǹtì wọn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. À ń retí wọn. Ìtàkùrọ̀sọ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ leléyìí, kì í ṣe èyí èmi jù ọ́, ìwọ ò jù mí. Arákùnrin Láńre náà, àwọn náà message mi pé àwọn náà máa wá. Yeah, so à ń retí wọn àti ní tán bá ti join, wọn á rí link. À ń retí. I'm coming by 7. Okay, arákùnrin Ustaz, coming out by 7. Yeah, àwọn láwọn ó jáde bí aago 7. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. À ń retí àwọn mùsùlùmí tí ó darapọ̀ mọ́ wa. Kì í ṣe ètò yìí, kì í ṣe ẹlẹ́ẹ̀kẹ́ èbú táwa máa sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣù tí ètè tí àwọn tó wà lórí ètò. Yeah, kì í ṣe. Ẹ jẹ́ kí n gbé call yìí. So ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Eléyìí kì í ṣe oní ìjàgídíjàgan táwa máa sọ̀rọ̀ síra wa, máa sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àlùfàṣà rárá. Eléyìí ni ibi tí a ó ti yànnàná. Tódodo bá wà lọ́wọ́ rẹ, kò nílò kó o bú ẹnìkejì. Tó bá yẹ lótìtọ́ ohun tó gbé dání jẹ́ ojúlówó, ó ti ṣe máa ṣépè fún ẹnìkejì rẹ, ó ti ṣe máa sọ̀rọ̀ àásádà sí ẹnìkejì rárá o. Òdodo kì í ṣe nǹkan tá à ń jìjà agbára fún. Òdodo kì í ṣe nǹkan tí à ń lagídí fún. Òdodo kì í ṣe nǹkan tí à ń tara pòrò. Òdodo lòdodo ó máa jẹ́. Ó tara pòrò, ó tara pòrò. Yà, òdodo dúró digbí. Ra Ezekiel, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kí àwọn aráalé mi tẹ̀tí, kí àwọn tó wà lórí ètò bọ̀, ẹ bá mi kí àwọn ilé.
Ẹ káalẹ́ ẹ̀yin aráalé, a sì kí gbogbo wa. FSP, ẹ káalẹ́.
A dẹ̀ kú àtàárọ̀, a kú iṣẹ́ àárọ̀ náà. A gbàdúrà pé Ọlọ́run á pín wa lérè, ìjọba ọ̀run kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù. A kí yín gbogbo aráalé, a kí yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jọ̀ọ́, a fẹ́ bẹ̀ yín, ohun tí a fẹ́ ṣe lálẹ́ yìí, ẹ jẹ́ ká fi tọkàntọkàn, ká ṣí ọkàn wa payá, ká lè ṣe kí ni o, ká dẹ̀ pín ọ̀rọ̀ bó ti tọ́ àti bó ti yẹ ní ọkàn wa. Àtàwọn mùsùlùmí tó bá wà lára tó bá join, àtàwọn Christian tá bá jọ wà, ká jọ fi ọkàn unbiased mind ká jọ fi wò ó pé ṣé bẹ́ẹ̀ ló rí àbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run á là wá lójú ẹ̀mí, Ọlọ́run á dẹ̀ ṣe dáadáa fún gbogbo wa. Ẹ ṣé púpọ̀.
God bless you. Yeah. Ẹ jẹ́ kí n wo àwọn tí ti darapọ̀, ẹ jẹ́ kí n kí àwọn tó wà lórí ètò. Àwọn èèyàn lè máa gbọ́ wa lórí TikTok, àwọn èèyàn lè máa gbọ́ wa lórí rédíò, a lè máa gbọ́ wa lórí Twitter, Facebook, YouTube. Yeah. Fún àwọn tí ò bá lè wo YouTube, ẹ lè wo Facebook, ẹ máa gbọ́ wa ńbẹ̀. TikTok, a wà live níbẹ̀. Yeah. God bless you. Ara àwọn èèyàn tó tẹ̀ ń send ẹ̀bùn sí wa ní TikTok, mi tẹ̀ mo bọ́ ẹ̀rọ ẹ̀bùn náà ṣe, mo ṣáà máa rí rose, mo máa ń rí, mi understand ẹ̀, mi mọ ibi tẹ́bùn náà ń bọ́ sí, mo ṣáà rí rose kan, mo tún rí, mi rí lè mọ nǹkan tí gbogbo ẹ̀ túmọ̀ sí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run yóò bùkún fún yín. Ẹ jẹ́ kí n à ń retí àfẹ́ mòmúlòmù. Mo fẹ́ kí a rí àwọn tí wọ́n a fẹ́ bá tàkùrọ̀sọ. StreamYard yìí fún àwọn mùsùlùmí ni. Ẹ jẹ́ kí n kí àwọn Matthew Adéwọlé, ẹ káalẹ́, ẹ káàbọ̀. Jonas Bara, God bless you. Ọlámi Sweat, not hello, God bless you. Ògúnmọ́lá Ọlákìtàn Adékànbí, you are welcome. Emergency Stars, Adésọjí Ọláríwájú, bàbá onífìlà Awólọ́wọ̀, God bless you. Prince Adéwálé Praise, God bless you. Àti gbogbo àwọn tí ó darapọ̀ mọ́ wa. Bí àkókò yìí ò support àwọn míì tó wà ní àwọn ìlú míì, ṣàn pé ìlú wa, àkókò wa yàtọ̀ síra wa. Ok, ah, wọ́n ní rose owó ni mi rí, mi mọ̀ bí owó ni. Mo ṣáà mọ̀ pé sẹ́yìn lẹ send ẹ̀, ẹnìkan send, mo rí rose kan nísìn. Èmi ò mọ̀ bí owó ni o. Mo ṣáà máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí á lé ní tèrèjì tèrè rose ẹyọ kan mo rí, mi mọ̀. Mi mọ̀ bó ṣe jówó, mi ò mọ ibi tó wọ̀ ẹ́ wà o. Mo ṣáà máa ń rí ńbẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹni tó bá lè ṣàlàyé fún mi síwájú sí i, èmi ò mọ̀ ń pa ẹ o. Tẹ bá lè ṣàlàyé sí i, ẹ lè send message sí mi kẹ́ ṣàlàyé bó ṣe ń ṣiṣẹ́, mi really understand. Mo rí kan náà, diamond kan náà mo rí, mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So ní TikTok, ok, wọ́n ní ká máa sọ English àti Yorùbá. Ẹ bẹ́ẹ̀ ni, ètò yìí gangan, ìdí tá a fi gbé kalẹ̀, the purpose of this program is for Yorùbá audience, our Yorùbá audience. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà a máa máa ṣe ètò tó jẹ́ ti English, yeah, torí àwọn tán ti fi ẹ̀tàn mú lọ, àwọn eléèbó pọ̀. Kóredé ń ṣe èbó, Sam Shamon ń ṣe èbó, CP ń ṣe èbó, Anthony Roger ń ṣe èbó, David ń ṣe èbó. Àwọn èèyàn ò sẹ́ni tó sọ tí ì bá ṣe Ọlọ́run tó ràn wá lọ́wọ́ yìí. Àtúrà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún arákùnrin Noah, àwọn náà tún ti bẹ̀rẹ̀ sí ní sọ Yorùbá, yeah. So eléyìí a rí pé arákùnrin bàbá Pastor William náà, àwọn náà ń gbìyànjú bí ọ̀rẹ́ ọ̀fẹ́ Ọlọ́run ṣe fún wọn. Braṣe náà, àwọn náà ń gbìyànjú. So àwa láwọ̀ pé ká máa ṣe ní èdè tó yẹ pé gbogbo tán ti pamọ́ fáwọn èèyàn, ká máa tú àṣírí rẹ̀, ká máa fi pamọ́. Ìdí tá a fi mú lọ́kùnkúndùn nìyẹn. Ìyá Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Adéròjú pọ́nlé, ẹ káàbọ̀. So ẹ jẹ́ ń wò, á ń retí, mò ń retí Fuadi tán bá darapọ̀ mọ́ wa. Bra Ezekiel, ṣé ẹ rò pé Kùránì kan ló wà ká tiẹ̀ mú láti
Ah, well, gẹ́gẹ́ bí Bíbélì ṣe fi kọ́ wa, ó ní wádìí ohun gbogbo dájúdájú, kó ṣe kí ni, kó di èyí tó dára mú. So èmi ò ní sọ pé Kùránì, mi ò ní sọ pé Kùránì nìkan ló wà, mi ì ní Kùránì nìkan kọ́ ló wà. Ohun tí màá sọ ni wípé kí la fojú ara wa rí, kí ni gan ni a fi jí, kí ni nǹkan tá a fojú ara wa rí tọ̀. Ihun tèmi dẹ̀ ti rí, tí mo ti fojú mi gan ní, tí mo ti kà, tá tí mo ti rí, tá tí tẹ́ pé a tó ti fojú wa, àti in fact, a tó ti rí àwọn àáfàá gan Tó tún kàn fún àmọ́ ẹ̀ pé yes, òótọ́ ni Wọ́rọ̀ṣì wà, Hafsi wà, kí ẹ tó ní pé àtúntì rà àfa kan tó tiẹ̀ ní kọ́mọlé kéwù òun kó ka Suratul Fatiha, tó ní kó kà á ipe kìráàtì mélòó ló fi lè kà á. Ó dẹ̀ lóun lè ka kìráàtì 7. Wọ́n dẹ̀ ní kó bẹ̀rẹ̀, ó dẹ̀ kọ́kọ́ ka Wọ́rọ̀ṣì, lẹ́yìn náà ó ka Hafs.
Ẹ jẹ́ ká play fídíò yẹn. Ẹ jẹ́ ká play fídíò yẹn fáwọn aráalé. Ẹ fídíò tẹ́ sọ yẹn, ó rán mi létí.
So in tẹ́mi fojú mi rí nìyẹn o, in tẹ́mi fojú mi rí.
Ẹ jẹ́ pé ẹ jẹ́ ká play fídíò yẹn. Fídíò tẹ́ sọ yẹn, mo rántí fídíò yẹn. Ẹ jẹ́ n wá rí kí n play ẹ̀ ní ìsìn. Á play ẹ̀ ní ìsìn so that fáwọn tí wọ́n bá ní à.
دين النبي محمد أخبار، نعم المطية للفتى آثار، لا ترغبن عن الحديث وأهله، فالرأي ليل والحديث نهار، فالرأي ليل والحديث نهار.
Tọ́ka.
دين النبي محمد أخبار.
دين النبي محمد أخبار، نعم المطية للفتى أخبار، نعم المطية للفتى آثار، نعم المطية للفتى آثار. Ayé tó tẹ̀lé.
لا ترغبن.
لا ترغبن عن الحديث وأهله.
فالرأي ليل والحديث نهار.
فالرأي ليل والحديث نهاره، فالليل ليل والحديث نهار. Méjì ni o lè pé فالرأي ليل والحديث نهاره, àbí kò ní فالليل رأي فالرأي ليل والحديث نهار.
أكرمكم الله.
Tó ká.
دين النبي محمد أخبار.
دين النبي Sẹ́rẹ́sì ànábì pátápátá.
صلى الله عليه وسلم.
Kí ni ń sàwọn èèyàn? Kí ni ń sàwọn èèyàn? Nǹkan sàwọn èèyàn bá.
صلى الله عليه وسلم.
Àwọn èèyàn sì dá nǹkan rú.
Kí network mi má ṣòṣì.
دين النبي محمد أخبار.
أخبار.
Ẹ̀sìn tá ànábì mú wá, ọgbà láti sánmà, ọgbà láti bó.
Láti sánmà.
Wọ́n ń sọ fún un láti sánmà ni. Ìgbà tí wọ́n ń pè gbogbo ẹ̀sìn pátápátá àkàbàrù ni. Ẹ̀dẹ̀ ń ṣe yàtọ̀ láàrin àdìsí àti alukurani. Kí ni yàtọ̀ bẹ̀?
Subhanallah.
Masọ́ọ̀tù tẹ̀sírí ní méjèèjì. Ọ̀dà ẹ̀jẹ̀ ń bí yín léèrè, alukurani tẹ̀ ń ká, ṣé àfíìsù ni wọ́? Riwaya kí ló ń ká?
Hafs. Hafs ana Imam Qalun.
Sọ riwaya mi. Riwaya mi nù, tó sọ mi.
Warsh.
Tó sọ mi.
Warsh.
Tó sọ mi.
Khalaf.
Riwaya mi ló mo ti bí nísìnyí ẹ́ tí wọ́n bá ka ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kàn tí ń kà yẹn o. Tó bá ka riwaya kan ọ̀tọ̀ ni riwaya mi ló ní wọlé ka.
Méjì.
Ẹ́ Ọ̀ya káyà kan kó fi riwaya méjì ká.
Méjì. أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Àyà kan kó fi riwaya méjì ká.
مالك يوم الدين، مالك يوم الدين.
Sẹ́rí àtọ̀ abẹ́rẹ́ yàtọ̀ ẹ́ alọ́kọ́ kí lọ́kà, ẹlẹ́ẹ̀kejì kí lọ́kà tọ̀. Mo fẹ́ bi yín léèrè, àti kíní tọ́ka ń àti kejì tọ́ka ń, àwọn àfa ń gbà lọ́dọ̀ àfa, gbà lọ́dọ̀ àfa, gbà lọ́dọ̀ àfa, ó fi wá lọ́ọ́ kàn nábì wa Muhammad Èkejì tó gbà wọn náà, àfa ń gbà lọ́dọ̀ àfa, ń gbà lọ́dọ̀ àfa, ó fi wá lọ́ọ́ kàn méjèèjì.
صلى الله عليه وسلم. النبي صلى الله عليه
Kí làwọn àfa ṣe? Wọ́n yẹn ń dọ̀ọ̀sì ẹ̀ abẹ́ẹ̀kọ́ ni. Ọ̀dà àdìsí náà ṣebí eléyìí náà ń gbà lọ́dọ̀ eléyìí, ń gbà lọ́dọ̀ eléyìí, lóbi lọ́kàn lórí tẹ ọ̀nà tálùkùránì náà gbà wá náà nù tí kìrá àfi pọ̀, ọ̀nà òun náà làdíìsì gbà wá.
صلى الله عليه وسلم.
Kí ló dé tẹ wá ń pàdíìsì kan dá ọ̀kan ọ̀dá? Kí ló dé tẹ ń pẹ́ àwọn àbá ṣiṣẹ́ lórí Buhari, wọ́n ṣiṣẹ́ lórí Muslimu, wọ́n láwọn tí àtọ́ lálàáfíà rèé. Ọ̀nà tí wọ́n gbàgbọ́ Buhari àti Muslimu náà, ọ̀nà òun náà wọ́n gbàgbà kìrá àti táǹkà yìí. Ẹ̀ tako kìrá yẹn ń ta kàdíìsì.
أكرمكم الله.
Kí ni ìyàtọ̀ ọ̀nà méjèèjì? Ah, Sẹ́ẹ̀rí, ẹ wo donita ń sọ̀rọ̀ yìí, donita ń sọ̀rọ̀ yìí, àfa kan bẹ ní Mauritania, wọ́n ń pè ní Waladu Dud, Alamatu Waladu Dud. Ó ní sílísílà rìwáyà àdìsí lọ́wọ́ tó fi lọ́ọ́ kàn nábì.
Sallallahu
Tí ó pé àdìsí tí mo fẹ́ kà yìí, baba Sheikh lágbájá kà fún mi, Sheikh lágbájá kà lọ́dọ̀ lágbájá, ó wá kà lọ́dọ̀ lágbájá, ó wá kà lọ́dọ̀ lágbájá, ó wá kà lọ́dọ̀ lágbájá, yóò máa kà lọ bẹ́ẹ̀ tí ó fi lọ́ọ́ kàn nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sẹ́yìn ma pé gbà wá nu ọ̀dà kìrá tó náà kà yìí, kí ló gbélé kan?
Malik, naam, Hafs and Asim. And
Hafs and Asim. Hafs gbà lọ́dọ̀ Tí wọ́n bá ń tọ́ Asimu yẹn lọ, wọ́n máa tó lọ, yóò lọ kà wọ́n sábẹ́, yóò fi wá lọ kà nabi Muhammad.
Asim. Sallallahu alayhi wa sallam.
Sẹ́yìn ma pọ́nà ọ̀nà làdísì náà ṣe kínní, ọ̀nà ọ̀nà Kùránì ṣe kínní?
Ó gbà wá.
Wá ìtẹ́ wá ẹ̀ńdọ́sì Kùránì tẹ́ ń dídá dísì. Kùránì tá n ká ní ìsọ̀kan, wọ́n ní kìrá àtàní sàbọ̀ìyàtàní, àfa méje ní nkàlù Kùránì. Àfa mélòó mo pé?
Méje.
Wọ́n tún lọ́ọ́ máa kéwú méje, ó di mélòó?
Ó di 14.
Àwọn méje ń tún lọ́ọ́ máa kéwú méje.
Subhanallah.
Ó yá, ka Wàdùhà pẹ̀lú kìrá méjì.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọmọ kan ti lọ bí gbogbo kìrá lọ́mọ ká. Ọmọ Haúsá kan ti bá wa ṣiṣẹ́ bí gbogbo kí mo ló lè kà.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo kìrá ló lè kà.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.
Ó yá, ka kìrá mi.
والضحى.
Wàdúhẹ́.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلي وللآخرة خير لك من الأولى.
Tọ́ ayẹ̀ndọ́sì kínní, ayẹ̀ndọ́sì torí gbogbo ẹ̀ padà sọ̀rọ̀ ta ni. Nígbà tá anabi sì kú tán náà, wọ́n bẹ̀rẹ̀ sí í sa àwọn kìrá yìí jọ. Anabi kú tán náà, wọ́n sàdísì jọ. Tí wọ́n bá ti lọ́lọ́láfíà, ọlọ́láfíà nánu.
Tán bá ti ló lálàáfíà, ó lálàáfíà náà nu. Ṣé ká sọ pé Imran Ẹlẹ́hàá ní tí wọ́n ń sọ, ṣé wọn ò sọ ọ́ re ni? À ń retí àwọn mùsùlùmí tí yóò wá sọ fún wa pé Kùránì kan ló wà o. Ìwọ tó wà bẹ́ẹ̀ tán ti sọ fún ẹ pé à Kùránì kan ló wà, tó o bá ti wá mọ̀ lénìí pé Kùránì jẹ́ ẹyọ kan lọ, kí ló tún wá nínú ẹ̀sìn yìí? Òdodo la gbúdọ̀ gbé lékè o. Ẹ̀ẹ́n, wọ́n láwọn lè comment ní YouTube. Why? Check. Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ subscribe ná, ẹ try láti subscribe. Tẹ́lẹ̀ kọ́ ẹ subscribe, ẹ jẹ́ kẹ́ ẹ subscribe. But YouTube ní Ọlámiswẹ̀ tí ń comment. Lyric Samuel, jọ ẹ wò ó, mi nílé kó tí n bá kó mi nìsí lọ tún wo YouTube máa. Ah, wọ́n láwọn rò bí arákùnrin wọn ń gbọ́ wa. Àwọn máa gbọ́, àwọn ọmọ wọn máa send kínní sí wọn lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ẹ̀tàn jẹ tán ti sọ fáwọn ẹ ṣe sòdodo fáwọn èèyàn pé Kùránì kan kọ́ ló wà. Ah, Kùránì ju ẹyọ kan lọ lédè Lárúbáwá o. Ẹ jẹ́ kí n wo fídíò kan tí mo fẹ́ play. Mo fẹ́ play fídíò kan. Bra Ezekiel ṣe wà ń bẹ̀?
Mo wà ń bí, sir.
Ṣé kí ni Imran ìmú tí Imran Ẹlẹ́yà ń sọ yìí, ṣé ẹ̀yin rò pé ṣó ń parọ́ ni?
Well, as far as me I'm concerned, ìjọba ló ń parọ́ ni. Kọ́ kí mo sọ fún jẹ́ pé àáfàá tẹ́mi àti ẹjọ́ discuss ní àdúgbò mi yẹn, ó allege àáfàá, ó allege Imran Ẹlẹ́yà pé kò ní mọ̀ ni, pé kò ní ìmọ̀ ni. Mo ní à Imran Ẹlẹ́yà, Imran ṣé ike Ẹlẹ́yà mà ní, ó ní kò ní ìmọ̀ ni. Mo ní à tọ́, mo ní pẹ̀lú gbogbo àwọn ilé kéwú ẹ̀ náà, wọn jọ ní ìmọ̀. Ó dẹ̀ ní wọn ò ní ìmọ̀ ni. Mo dẹ̀ ní wẹ́, èmi ò ní any problem pẹ̀lú yín. Tèmi ni pé mo fojú gan ní ẹ̀, mo rí i.
Lẹ́yìn tí mo dẹ̀ rí gbogbo orúkọ ẹ̀ tán, most of orúkọ ẹ̀ náà dẹ̀ ni ìmáàmù yẹn náà dẹ̀ dà. So as far as me I'm concerned, I have evidence, proof, not from Christians but from numerous Muslims tó dẹ̀ jẹ́ learned and scholars gan, pé there is more than one. So as far as me I'm concerned o, there is more than one. So Imran Eleha is telling the truth. Anybody, and mind you, mo rántí debate tẹ́ ṣe pẹ̀lú Adépọ̀jù náà, tẹni kó wá ṣẹ́wà pẹ̀lú mi sà.
Pa gidigidi.
Ok.
Mo wà pẹ̀lú yín.
Mo rántí debate tẹ́ ṣe pẹ̀lú Adépọ̀jù náà, tẹ́ ẹ fi àwọn Qurans yẹn hàn án. Ó dẹ̀ ṣe nǹkan kan tó máa ń pè ní evasive tactics. Ó yé yín, èyí tó yẹ kó defend ẹ̀ wípé irọ́ ni kinní yìí, kò rí bẹ́ẹ̀, kó dẹ̀ defend ẹ̀ with evidences, ńṣe ló sá lọ. Ó sá lọ by evading, by saying kò yẹ nǹkan tẹ́ ẹ mú wá yẹn tí ò yé yín tẹ́ ẹ lọ mú wá. So àbọ̀nàmọ́ ṣàlàyé ẹ̀ fún yín, mo ń waste time mi ni. For that reason, mi ò ní ṣàlàyé ẹ̀, mi ì dẹ̀ ní answer question yín. That is lying by what? By withholding the truth. Lóòótọ́ kò parọ́, but ó fi òótọ́ pamọ́. So ó ti parọ́ náà nìyẹn. So that means there is something there tí wọ́n fẹ́ ká mọ̀. So as far as me I'm concerned, it is the truth. Thirdly, I think Shabir Ali himself confirmed it that the Hafs version of the Quran, or even I think the Hafs version, yes, tó ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí, tẹ́pọ̀ ló gbajúgbajà jù. Ó ní it was compiled ló sọ ní in the year it is the 1920 version. Ipe Hafs Quran tó ń gbé kiri lẹ́nu pé 1920 version ni, pé in the year 1920 òun ni wọ́n ṣe, ni wọ́n publish ẹ̀. So it means in the year 1919 there was nothing like Hafs Quran. Ìyẹn ni pé Quran alápọ̀nlé alápọ̀nlé tó ń gbé káàkiri sí. Ìyẹn ni pé kò sí nǹkan tó ń jẹ́ Noble Quran, kò sí nǹkan tó ń jẹ́ Hafs Quran as at year 1990. Ẹjọ́, version wo ló wá ń lò? Quran wo ni wọ́n ń kà? So tó bá sọ wípé kiraat yẹn, Hafs version, Hafs kiraat, wípé 1920 via kiraat ni, fine, I'm not arguing it. The question is, as at 1919, kiraat wo ni wọ́n ń kà o? Kí lorúkọ kiraat yẹn? Kiraat yẹn dà lénìí? It is very very, those are questions they need to answer if they really want to prove to us that there is only one Quran. But instead of not to answer it, they will evade it. Wọ́n á bí kán dàrú ọ̀kọ́ ṣàṣe kíní kan dandandandan kan. Àní tán ṣe gangan wà lára evidences tèmi need. 1924, yes, 1924. Ẹ ṣe ìlérí Olúwa, 1924. Can you imagine? So as at 1923, va kirat wo ni wọ́n ń lò? Kirat wo ni? Àbí kì í ṣàṣàwà Christian àti lọ ṣe bí Shabir Ali Ṣàbí tó bá mọ, àwọn tó bá mọ Shabir Ali dáadáa, is just someone like Zakari Naik àti kí lórúkọ bọ̀bọ̀ torí ẹ̀ pa, Adnan Rashid. So Shabir Ali can even confirm that the Hafs version of the Quran is 1924, 1924 version, pé 1924 ló ẹ̀ṣẹ̀ ṣe ìyẹn jáde. So kìráàtì wo ló ń lò ní 1923? Kí lorúkọ kìráàtì yẹn? People are not stupid now. Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ti ń gbọ́ yín.
Orí interference kan wọlé ń sìn ni.
Ẹ̀ kọ̀ọ̀kan ni.
Okay, so as far as me I'm concerned, with everything I have seen, bàbá, àtẹ̀yìn tẹ́ ń gbé wá nílé, àtẹ̀yìn tẹ́ ń gbé wá anywhere, bàbá ńlá kú irọ́ tó jìnnà 645 million miles sóòótọ́ òun ni pé version kìrá àti Quran kan péré, version kan péré ló wà. Bàbá ńlá irọ́ ni, bàbá ńlá kú bàbá ancestor àwọn irọ́, ancestor wọn òun ni statement yẹn. So èmi ò, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ̀bí mi o, there is more than one Quran, just as our Lord.
Amen.
Amen. Yeah, tí rí àwọn èèyàn tí wọ́n ti fẹ́ máa darapọ̀ mọ́ wa. 1924 ní. Thank you. Correction, ẹ jọ̀ọ́, ẹ mute ara yín.
Correction, yes, thank
Ẹ jọ̀ọ́, ẹni tó hẹ́n, thank you. So 1924 ní Hafs Quran yẹn, kì í ṣe now. Ẹ jẹ́ ká wo fídíò ká tó gba ẹnikẹ́ni láàyè láti sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tún wo fídíò yìí, torí àwa kọ́ là ń sọ̀rọ̀ ní tí àwọn èèyàn ṣèwádìí lórí tí ó sì jẹ́ òdodo ni. Ẹ jẹ́ ká wo fídíò yìí, ká wá wo nǹkan tí.
Now hold these up. And what do we now know about these Qurans?
Sir,
Amjad says there's nothing. Now, Amjad, do all these Qurans agree with each other?
No.
Are there two Qurans that agree with each other?
No.
Is there even one Quran that agrees with the Quran we have here today?
No.
This is the Quran we use today.
It's the same Quran.
This is not the same Quran as these ones we have here today. Surah 2, ayah says, Yaksibuna. What's that mean? Yaksibuna. It means they lie. Okay? And over on this side, it says Yukazibuna. What does Yukazibuna?
They cause lies.
They accuse others of lying. 2, 140. Here you have Takaluna. Takaluna versus Yakuluna. So Takaluna versus Yakuluna.
They say, you say, and they say.
Okay, you say or they say. And the verse says, or do you say Abraham, Jacob, and Azaf, they were Jews? And over here in the Warsh it says, or do they say that Abraham, Jacob were Jews?
Get in! Get in!
I'm not going to go in there.
Exactly.
Down here. You won't be in the camera. You're showing up. Hold on. Ask them to come down on my level and discuss.
No, what is it?
One is my book.
Which one is it? Which one is it?
All of them. All of them.
Which one?
All of them.
All of them. They're all of the same.
He can.
They're all the same.
Alhamdulillah.
Let's unpack. Let's unpack. I want the
Police.
Now, is that different? Are these different words? Do they have different meanings?
Okay, hold on. Excuse me, sir. Watch yourself, please.
Why are the Muslims always violent like this? Come on, Muslims, calm down. Calm down. Calm down. If you're going to be violent, just go. We'll call the police. We'll ask you to go.
You've all just been watching what's been happening. We showed these 26 Qurans. You'll see the video. We were about ready to leave the corner when all these young Muslims came and surrounded us. They wanted these Qurans. They wanted to take them. They were trying, as you saw, trying to take them out of our bags. They were so very upset because they want to know why we had these Qurans. We told them because we've been showing that they're all different. And they could not believe that. And they didn't want this evidence to leave the corner.
This is the public way.
Guys, these are not your Quran.
I'm the public.
No way.
You can't touch it because this is property.
He's not allowed to the Quran Kareem and the liar on it.
They want to steal from
Just come to me now.
Shut down and stop it. I'm not going to give you these. Who cares? Who are you? Who are you? Why are you so?
I want to know why you have so many Qurans in the bag.
Because every one of them's different. Every one of them is different.
Shut up, white child.
We have shown today 26 different Qurans, and you're upset. And you want to take these Qurans from us.
I want to take it. Have I said that? Have you seen me?
Goodbye. We've finished this. Hey, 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 hey.
Don't touch it.
Here we go. This is so typical.
What is this? Our holy book.
You saw how we had to walk away. You saw how we had to protect the bag. You saw how they tried to even grab it out of the bag. Can you see why this destroys?
Ẹ nítorí àkókò wa, a ti rí àwọn mùsùlùmí méjì tí wọ́n ti darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí n tún reiterate nǹkan tá à ń sọ níyìí. Yeah, the video is on YouTube. Video yẹn wà on YouTube. Ẹ jẹ́ kí n fi link ẹ̀ síbí. Fídíò táwọn oríṣiríṣi ni o, ìkànnù ẹ̀ lélẹ̀ fún àǹfààní àwọn èèyàn tí wọ́n ń wò wá nílé àti àwọn mùsùlùmí tó join wa. Ìtàkùrọ̀sọ yìí kì í ṣe èyí tí a ó máa búra ẹni àbí tá a máa ṣépè fúnra wa àbí tá a ó sọ̀rọ̀ àlùfàǹṣà síra wa. Eléyìí ọlọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ ni o, òdodo la sì fẹ́ gbé dání. Yà mú kí arákùnrin Ismail Abdulsalam dàpọ̀ àwọn lọ́kọ̀ darapọ̀ mọ́ wa. Kí lẹ nǹkan tí mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín, arákùnrin Fuad náà, ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ n tá a fẹ́ sọ náà ni pé ṣé Kùránì kan ló wà? Ẹ jẹ́ n kọ́kọ́ bí ní ìbéèrè yẹn, arákùnrin Ismail.
Ah, ẹ kúrọ̀lẹ́ o. Ṣé ẹ ń gbọ́ mi?
Kétékété.
Ẹ̀hẹ́n. Nǹkan tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ ṣàlàyé nǹkan tí a gbà lérò tá a bá sọ pé Kùránì ẹyọ kan ni. Ẹ má bínú pé mo wà ní ẹ̀gbẹ́ títí, ẹ jẹ́ kí n súnmọ́ síbi tó wà silent. So tí wọ́n ní pé Kùránì ẹyọ kan ni, a ò mí ní wípé bí wọ́n ṣe ń ka Kùránì ẹyọ kan ni. Torí tá a bá wo èdè gbólóhùn Kùránì, ó yẹ ká mọ nǹkan tá à ń sọ, torí gbólóhùn yẹn ó ní ìtumọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Number one, ó lè mí ní ìwé Mushaf èyí tó ń kọ Quran sí. Ó dẹ̀ lè mí ní àyà kan gan lásán gan. Ó dẹ̀ lè mí ní gbogbo ọ̀rọ̀ tí Ọlọ́run ti sọ fún ànábì, tí èṣe dandan ní kárí àwọn míì, torí pé kí ni àwọn míì àti Ọlọ́run bá tí ó ti ká kúrò ńlẹ̀. Tó bá sọ pé Quran ẹyọ kan ni, nǹkan tá a mì ní pé Quran kò pé méjì, nípa pé tí a máa fi máa rò pé ókè bóyá nǹkan mìíràn láti ọ̀dọ̀ ẹlòmíì tí èsì àti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Nǹkan tá mì nìyẹn. Ẹgbẹ́ Quran ẹyọ kan, a mì pé gbogbo ẹ̀ ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Torí wá tá a sọ pé Quran kì í ṣe ẹyọ kan, ó lè máa mú ìròkúrò wá sí ọkàn àwọn ènìyàn. Wọ́n máa fi ah, Quran kì í ṣe ẹyọ kan yìí báwo? So a lè máa tún sí pé bóyá nǹkan wá láti ọ̀dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba. So Quran tá a sọ pé ẹyọ kan ni, ó mì pé gbogbo ẹ̀ ó wá láti àti ọ̀dọ̀ èèyàn kan lásán, òun náà ni Ọlọ́run ọba wa. So nǹkan tá a mì nìyẹn pé Quran ẹyọ kan ni. Ẹ má gbàgbé o, a sọ pé kìráàtì Quran ẹyọ kan ni, torí ìyàtọ̀ wà. Tẹ bá yẹn tá a sọ pé kìráàtì Quran ẹyọ kan ni, ẹ sọ náà pé kò mọ nǹkan tó ń sọ. Bọ̀ tá a sọ pé Quran ẹyọ kan ni, á wà béèrè lọ́wọ́ ẹ náà pé kí ló mìnì? Ṣé o mìnì pé kìráàtì ni àbí kí ló mìnì? Bá a sọ pé kìráàtì ni, àti pé kò mọ nǹkan tó ń sọ, tó pé kí ni a rí àwọn ẹ̀rí nínú àwọn hadith tí ànábì kan sọ pé Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí ó sọ Quran kalẹ̀ fún wọn ní èdè àwọn Quraysh, ó wá ní pé kóun tún kọ́ àwọn èèyàn ní èdè bíi mẹ́jọ. So ẹ̀rí wà láti ilẹ̀ wá pé kìráàtì Quran kì í ṣe ẹyọ kan. So eléyìí kò jẹ́ nǹkan tuntun lójú àwa mùsùlùmí pé a lè ka Quran ní èdè tó ju ẹyọ kan lọ. Ẹ̀hẹ́n, so tẹ́ bá rí mùsùlùmí bá sọ pé Kùránì kìráàtì ẹyọ kan ni, kò mọ̀ kó tó ṣe bọ̀. Tẹ́ bá rí mùsùlùmí bá sọ pé Kùránì ẹyọ kan ni, ó lè mọ̀ nǹkan tó ń sọ, ó lè mí pé kìráàtì ẹyọ kan ni, eléyìí kò mọ̀ nǹkan tó ń sọ. Bọ̀ tẹ́ bá rí mùsùlùmí bá sọ pé Kùránì ẹyọ kan ni tó dẹ̀ mọ̀ nǹkan tó ń sọ, is in the context mo ṣe mú wá di pé wà lọ́tọ̀dọ̀ àdé nìkan àfi àti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Nǹkan tá mi pé Kùránì ẹyọ kan nìyẹn. So kọ́nà bá kó jẹ́ kí a ní àgbọ́yé àlàyé wa. Ẹ ṣeun. Ẹ lọ ṣe ń gbọ́ mi?
Ẹ má bínú, yá tí mò ń gbọ́ yín. In tí mò ń béèrè, mi ì fẹ́ dá yín lọ́wọ́ kọ́ tẹ́lẹ̀ ní kó má bàa di pé wọ́n lù kọlù. Mi ì béèrè pé kí lẹ gbà lérò tẹ́ ẹ bá ní Kùránì kan. Ṣé mọ̀ pé tí mo béèrè ni pé ṣé Kùránì kan ló wà? Ẹ̀yin lẹ wá tún fẹ́ ló, mo kàn fẹ́ kẹ́ ẹ dáhùn ṣánpọ́nná. Kùránì kan ló wà ní. Ẹ̀ẹ́n, tí mo béèrè kọ́ lẹ lọ, ẹ ti lọ síwájú mi, ẹ ti go ahead of me.
Ok, ẹ má bínú, Ẹ má bínú. Bẹ́ẹ̀ ni, ẹyọ kan ni, ẹyọ kan ni.
Okay. Arákùnrin Fuad náà, ó dà pọ́n fẹ́ sọ̀rọ̀, mo rí pọ́n ti unmute. Go ahead, go ahead. You are free.
Hello, salam alaikum.
Wa alaikum salam.
Okay, so mo kí gbogbo yín lórí program yìí. Now, what's your question, Mr. Folarin?
Ṣé Kùránì kan ló wà?
Yes, it's just one Quran. It's just one Quran, word for word, letter for letter. Yes, it's just one Quran because Quran was revealed to the Holy Prophet Muhammad, and he was when he received it, he memorized it, and his companions was writing it down for him. So it's just one Quran.
Okay. Thank you.
All right.
Mo rí pé down ẹ̀yin ti sọ ní ìsìn pé word for word, letter for letter, kò yàtọ̀ nǹkan tí n bá ṣì ń gbọ́.
Yes, you are correct.
Dr. Ismail ní pé kìrá mi mọ tẹ́ bá fẹ́ bá ẹ bá fẹ́ ṣàlàyé fún wa, mi ò mọ Lárúbáwá, ṣe àwọn ọ̀rọ̀ yẹn bá wa tú sí Yorùbá, èmi ò àwọn kìrá àti nǹkan nǹkan yẹn bá wa lò ní èdè tí ó máa gbà yí àwọn aráalé àtàwa tá a jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ má lo Lárúbáwá kankan, tẹ́ bá dẹ̀ lò, ẹ sọ̀túnmọ̀ ẹ̀ fún wa so that òye yẹn á lè yé gbogbo àwọn tá a jọ ń wà lórí ètò. Kìráàtì, Dr. Ismail ní kìráàtì yẹn ń ṣe ẹyọ kan, ṣùgbọ́n àwọn ní but ẹyọ kan náà sì ni pé tá a bá fẹ́ lò lọ́rọ̀ pé ẹyọ kan ní, ṣùgbọ́n mi mọ ìtumọ̀ kìráàtì bí wọ́n ṣe ní mo máa pè ní Yorùbá. So but èyí ní ìsẹ́ni word for word, letter for letter. Ẹ fẹ́ sọ̀rọ̀, go ahead, go ahead.
Ẹ ṣeun. Nǹkan tá mi pẹ̀lú kìláàsì ni pé bí àwọn gbólóhùn kọ̀ọ̀kan bí wọ́n ṣe ní different forms. For example, tá a sọ pé Ọlọ́run ọba tó lóye, Ọlọ́run ọba tó lóye, àti pé Ọlọ́run ọba òye, Ọlọ́run ọba òye, Ọlọ́run ọba tó lóye, ẹ rí i pé wọ́n yàtọ̀ síra wọn. Ọlọ́run ọba òye, Ọlọ́run ọba tó lóye, nǹkan kan náà ni, àmọ́ bá a ṣe sọ ó yàtọ̀. So ló fà á tẹ́ fi rí àwọn nígbà míì kìláàtì wọ́n wá ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbà míì wọ́n lè mí nìkan kan náà, ìgbà míì sì ní wọ́n lè mí nìkan tó yàtọ̀. Àmọ́ tó má yàtọ̀ yẹn gan, gbogbo ẹ̀ ó ní nǹkan tó fẹ́ mú jáde fún wa. Torí kò kí ń ṣe contradiction. Tó má yàtọ̀ gan, ó ní nǹkan tí kálukú fẹ́ mú jáde fún wa ní gbogbo kìláàtì yẹn. So kìláàtì wà, ẹni tó kò sí kìláàtì, á jẹ́ pé ó ní láti mú ẹ̀rí wá fún wa pé báwo ni ó sì mọ̀ pé Maliki Yomidin ni àbí kìí ṣe Maliki Yomidin tó ń kà, báwo ni ó sì mọ̀ pé èyí tó ń kà ló ṣe déédéé.
Yeah, Dr. Ismail, ẹ jẹ́ kí n sáré béèrè lọ́wọ́ yín. In táwọn àwọn ń gbọ́ tẹ́lẹ̀ yàtọ̀ sí nǹkan tẹ́ sọ fún wa lénìí. In tá à ń gbọ́ láti ilẹ̀ wá ni pé tí arákùnrin Fuad sọ ìlà máa ń gbọ́ tẹ́lẹ̀ pé word for word, letter for letter, dot for dot, sentence for sentence, Quran is one, preserved, unedited, without any variant, without any changes. Mo wá ní nǹkan tẹ́ sọ ní sí pé rárá o, nǹkan tí a máa ń gbọ́ tẹ́lẹ̀ nìyẹn.
No. Nǹkan tó yé mi nípa ìyẹn ni wípé ẹ bá gbẹ́ nípa sọ pé Quran is word for word, letter for letter, without change. Nǹkan tí mi rò pé nǹkan sọ ni pé Quran tẹ́ ń rí yẹn o, kò tí ì ní àkúnlé láti ọ̀dọ̀ ẹlòmíì tí èsì àti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Nǹkan but tó máa sọ pé nǹkan tá mi nìyẹn pé eléyìí pé kò sí kìláàtì tó, mo disagree pẹ̀lú wọn, mo disagree pẹ̀lú wọn completely. But wọ́n mi nìyẹn pé kò sí nǹkan kan tó ń fi kún Kùránì in terms of letter, dot, yàtọ̀ sí àti ọ̀dọ̀ Ọlọ́run ọba, ẹ̀hẹ́n lẹ́yìn mo lè understand that context.
So nǹkan tí wọ́n á béèrè pé tá a bá wá rí Kùránì kan tí ó dot ẹ̀ yàtọ̀ sí dot míì, tí lẹ́tà yàtọ̀ sí lẹ́tà míì, ṣé a lè sì sọ pé Quran is preserved word for word, dot for dot, letter for letter? Ṣé sentence yẹn sì ní ó sì dúró gẹ́gẹ́ bí arákùnrin Fuad ṣe sọ?
Tí ẹ náà bá mi wí pé dot yẹn o kìí ṣe àti ọ̀dọ̀ ẹlòmíì yàtọ̀ sọ́lọ́run ọba, gẹ́gẹ́ bí mo sọ wọ́n pé is one, èmi ń bèsè lórí pé it's from one source. Whatever you say the Quran has not been changed mean you are saying it's from one source, kò wá láti ọ̀dọ̀ ẹlòmíràn mọ́.
Doctor, ẹ má bínú, ẹ má bínú pé ẹ má bínú, ẹ má ti land. Ṣẹ́rí ètò yìí lálẹ́ yìí, a fẹ́ ṣe ní wọ́ọ̀lù kọlù. Ṣẹ́rí ní tá a bá béèrè ni a máa fẹ́ kẹ́ dáhùn. A ti sọ pé source, the Quran itself, Quran fún rẹ̀ gangan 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 one ni. A sọ pé source tó ti wá.
Nǹkan lè wá láti source kan kó dẹ̀ yàtọ̀. Nǹkan tá ẹ má ṣi ìbéèrè wa, ẹ gbọ́ béèrè wa dédé. A sọ pé what is the source? We are not asking for the source. We are asking, is Quran one preserved letter by letter, bí arákùnrin Fuad ṣe sọ, dot for dot, word for word? N tá à ń béèrè nìyẹn. A sọ pé ṣé source kan ló ti wá. Nǹkan tá à ń béèrè kan nìyẹn. Source ẹ̀ lè jẹ́ ẹyọ kan, but dot for dot, word for word, letter for letter, ṣé tòótọ́ kò sí yàtọ̀ nú àwọn dot àti letter àti word àti sentence inú àwọn kìrá àti tẹ́ ẹ sọ yẹn? Just be straight.
Ìyàtọ̀ wà láàrin wọn náà, ìyàtọ̀ wà, bọ́ ìyàtọ̀ yẹn ó wá lè mí nìkan méjì. Ṣé ìyàtọ̀ yẹn sí àti ibòmíì ló ti wá ní táàmù, àbí àti ọdí source tó pé yes, the same source náà tí a rí láìpẹ́ àti ọ̀dọ̀ ànábì ni? Eléyìí ni ìpa eléyìí ni that is the contention tí mi ní, but wọ́n yàtọ̀ síra wọn. Ẹ lè rí àwọn word kan yàtọ̀ síra wọn, but wọ́n yàtọ̀ yẹn, kí ló mú tẹ̀ yàtọ̀ yẹn wá sí àti ìta ni àbí àti the same source? Ẹ̀hẹ́n, eléyìí ni nǹkan tí mo pé.
Tí bá Gbọ́ yé nìsín, a rí Kùránì tó yàtọ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ Muhammed ní gbogbo ẹ̀ ti wá náà. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ mí gbọ́n, ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ ni.
Okay, so tá a bá rà wọn tó wá ń sọ lé ní pé word for word, letter for letter, Quran is one, unchanged, unedited, ṣé a lè gba ọ̀rọ̀ yẹn gbọ́ wọlé? Ṣọ̀rọ̀ yẹn wọlé mọ́?
Kò lè wọlé. Tó kí ni tẹ́ bá sọ pé kí wọ́n prove ẹ̀ fún yín, wọ́n lè prove ẹ̀ fún yín, wọ́n lè prove ẹ̀ fún yín, wọ́n lè prove ẹ̀ fún yín.
Ó dáa, ẹ ṣé. Mr. Fuad, ẹ má bínú o. Ẹ ní the Quran is preserved word for word, letter for letter, without any change. Kí lẹ gbà lérò pẹ̀lú sentence?
Okay, are you talking to me?
Yes.
Hello?
Yes.
Okay. Okay, now what happened? Are you listening? Yes, I understand where Dr. Ismail is coming from. Are you with me? So what Ismail is trying to say is recitation, but the main transmission itself. Are you hearing me? Hello?
You are on the floor.
Yes. Now the seven kiraat that they are saying, that's seventh reading, because when you hear Quran, it's a book of recitation. You understand? But the main Quran that was transmitted to the Prophet was one. But you know that when Islam was spreading, other people, other tribes, there is variation in tongue. So that was when all these things changed. But all these seven kiraat were copying from the main source. And you were saying something about word for word, letter for letter. During the time of the Prophet, there was nothing like vowels, like this Kesra, Domo, Ali, Kesra, Domo. So it was just like text message now. If you are writing, okay, WHT, what is happening? So because you are an English person, you can quickly get it. But someone who is not very versed in English would not get it. So the readings applies to when Islam was now spreading, other tribes were coming. That was when the reading changed. But the main Quran that was transmitted, that's the one that was written, you see the main consonants without vowel. So it was with time that they now added vowels on it. So we are me and what's his name? Me and what's his name? Me and Dr. Ismail, we are still on the same point. So it was No.
You are not on the same point, sir. Sorry. You are not on the same point. Ṣé ẹ rí screen mi?
Yes. Hello. Yes, I can see the screen.
Ẹni later on ni wọ́n ní àwọn all these variances àbí nǹkan kan wọlé wá, bí àmì ìgbọ́yìn dáadáa.
Yes. Later.
But this is Al-Hadith.
Later.
Ẹ rí screen?
Yes, I can see the screen.
Ṣé ẹ lè kà á?
Yes.
Go ahead.
Okay. Gabriel read the Quran to me in one way, and I continue asking him to read
No, ẹ kà á láti bẹ̀rẹ̀, ẹ má bínú, ẹ kà á, ẹ bá wa kà á láti bẹ̀rẹ̀.
Okay. Allah Apostle said, Gabriel read the Quran to me in one way, and I continued asking him to read it in different ways, till he read it in seven different ways.
Kí nìyẹn? Ẹ bá wa ṣàlàyé.
And from this hadith, The hadith is telling us that the angel read the Quran in seven different ways. So probably, what will I say? What will I say? Maybe in different ways, but still the same thing. So, and I don't think this is talking about any qira'at. You understand? Just like, for example, twinkle, twinkle, little star, twinkle, twinkle, little star, twinkle, twinkle. So you understand? So I don't see anything correlating with the issue of qira'at here. What I felt is that when the other tribes, even the issue of qira'at, when even the qira'at is named after someone, this Hafs, and when did it come about? I want you to research on it. When did it start? You understand? So the main text of the Quran, the Uthmanic text, is still the one that they are still using, but different. But this is a book of. It's not like the Bible. You know, Quran is a book of recitation. You recite, and all these people, when they come, when this all this even other Arab tribes, when they come, when they get the Arabic, it may change. They may try to get the main Arabic, so it might change. But the same, the Uthmanic one that he compiled is still there till today. So, and that's the beauty. That's the beauty. You can't get this kind of thing in any other religious book of the world. So that is it.
So tí n bá gbọ́ yín yé,
Talk on. Yes, sir.
Ẹni twinkle twinkle little star tí twinkle twinkle little star tí twinkle twinkle little star, ó ní Gabriel wá ń ṣe fún Muhammed nípa Kùránì lẹ́ẹ̀mejì, àbí?
Yes, it might. Yes, it might. Yes, it might be, but not.
It might, ẹ sure?
Yes, it might be.
Àdìtì mo ní kẹ́ ṣàlàyé omi ní kẹ́ sọ̀rọ̀ twinkle twinkle.
Yes, it might. Yes, Yes, that's what I'm saying.
Àdìtì gangan.
That in one way, you read the Quran to me in one way, and continue asking me. It might be maybe okay. Irú kìíní ṣe inna atainaka al-kawthar, inna atainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. It might be the second time Gabriel can say inna atainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. It might be the third time you can say inna atainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. So Quran is a book of recitation. It's a book of recitation. It's something you read, just like a poem. You understand? So, and this man, Gabriel, giving this message to Prophet Muhammad, he has to it's a book of he has to memorize it. So you understand what I'm saying? So, and the main text, the Uthmanic text, is still there till today. It's still the same. Any of the even shebi they said there are seven qira'at. I've read that there are even many other qira'at, but all these qira'at, they are coming from the main source. So I don't know why you are so worried about the different.
I'm not worried.
When the main You are worried.
I'm not worried.
You are worried.
Yeah, I'm not.
You are worried.
Ẹ má jẹ́ ká lọ sí personal issues.
You are worried.
Nǹkan tá à ń sọ gan nǹkan tí a dẹ̀ ń sọ fún náà nìyẹn pé this is a issue tó yẹ ká discuss.
I'm trying to educate you.
I'm not worried.
Yes, I'm trying to educate.
If I'm worried, yeah, it's not about being worried.
Yes, I'm
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lo Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yes, I'm trying to educate you.
Ẹ rí i pé a fún yín láàyè láti sọ. Arákùnrin Láre náà, ẹ jẹ́ kí n add wọn. So ibi a ti sọ pé a fẹ́ ọ̀rọ̀ personal attacks. Bí mo ṣe sọ òyìnbó mi kó a sọ̀rọ̀ òyìnbó bí ẹnìkan òyìnbó sọ àbí ẹnìkan ká lòlò àbí ẹnìkan no, ẹ jẹ́ ká filẹ̀. Òdodo ni gbogbo wa gbọ́dọ̀ tẹ̀lé o. Ibikíbi tó bá rí o wà, bí a ibìkan ló wà, tó bá ti jẹ́ irọ́ ni ó yẹ tètè sáré tètè kú òun bẹ́ẹ̀. So it's not about being worried. No, I'm not worried. So ẹ jẹ́ ká fi èmi kan sílẹ̀, ẹ jẹ́ ká fi ẹ̀yin sílẹ̀, ẹ jẹ́ ká dúró lórí issue tá à ń sọ yìí. Now, ẹ ń sọ fún mi ní ìsìn, tá a bá gbọ́, tí n bá gbọ́ yín yé dáadáa, arákùnrin Láre, káàbọ̀, tí n bá gbọ́ yé ni pé twinkle twinkle little star àti twinkle twinkle little àti oríṣiríṣi ọ̀nà tá a bá gbà, tá a bá tú ọ̀rọ̀ yẹn, kò yẹ kó yàtọ̀, àbí? Ṣùgbọ́n intonation ló fi yàtọ̀, ṣùgbọ́n nítumọ̀ rẹ̀ kò yẹ kó yàtọ̀ síra wọn, àbí? Ní ṣókí ni mo kàn fẹ́ kẹ́ ẹ dáhùn, arákùnrin Fuad.
Yes.
Tá a bá wá rí àyà Kùránì tí wọ́n kà tó wá tí nítumọ̀ yàtọ̀ sí twinkle twinkle àti twinkle twinkle, yàn pé nǹkan kan náà ni gbogbo ẹ̀, tí ọ̀rọ̀ ẹ̀ wá yàtọ̀, kí la máa pè yẹn, arákùnrin Fuad?
Now, that's why I told you that's why I told you that when the other When the other tribes were accepting Islam, the other Arabic tribes, even the Arabic of the Quran today is not the Arabic that the Arabs are using. You understand? So but the main source, you understand, the main Quran, the consonant is still there. So it's maybe the people of Kufa, the people of Iran, when they start coming, the and this is a book that they have to memorize. So in memorizing, they have to use their own style, but the main word is still there. So the main source is still the Uthmanic.
Mr. Fuad, ẹ má bínú, ẹ get the question mi.
No.
Ẹ má bínú.
I got I got it. I got it very well.
Ẹ jẹ́ kí n reframe ẹ̀.
Yes, I got it. I got it very well.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Yes. Okay, I'm with you.
Ṣé ti gbọ́? Yeah, mo fẹ́ kó jẹ́ ìtó máa jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí kó lè níyànjú fáwọn aráalé tó fẹ́ wò. Nǹkan tá à ń sọ mí nígbà tẹ́ ẹ mú àpẹẹrẹ "Twinkle Twinkle Little Star" wá àti "Twinkle Twinkle Little Star" àti "Twinkle Twinkle", tá a bá máa tú sí èdè míì àbí tá a fẹ́ sọ̀túnmọ̀ ẹ̀, kò ní yàtọ̀ o. Adùn ẹ̀ ló yàtọ̀, ṣùgbọ́n túmọ̀ rẹ̀ ò yàtọ̀. Mo wá ń béèrè pé èmi ò dẹ̀ bá yín jiyàn, ṣe rí ibi tá à ń lọ kọ́ a sọ̀rọ̀ nípa ṣé manuscript Hafs, kò sí manuscript àbọ̀ ibi manuscript Uthmani manuscript kọ́ là ń lọ. Tá a bá lọ síbi, a tún máa fa àfẹ́ fa wàhálà, àfẹ́ fa issue yẹn. Ní tá a fẹ́ fà ni pé either Uthmani manuscript or ìdíwọ̀n tá à ń lò lẹ́sìn ṣẹ́yọ kan ni, ṣé kò yàtọ̀ síra wọn? Ibi tá à ń lọ nìyẹn. So ẹ má jẹ́ ká lọ síbi tá a bá fẹ́ lọ síbi Uthmanic, a lè lọ síbẹ̀ yẹn ká tún fa bọ̀, àfẹ́ fa nǹkan kan ju pé ṣé Kùránì tá à ń kà lẹ́nìí tán.
You don't get what I'm saying.
Mo ń bọ̀, ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kí n present the question mi kó lè gbà yé àwọn aráalé àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ṣé Kùránì tí gbogbo ayé ń kà lénìí, ṣé kò yàtọ̀ síra wọn látàdódèdó náà? Ẹ ti fún mi lápẹẹrẹ "Twinkle Little Twinkle Little Star", tá a bá máa tú sí ìtumọ̀, kò gbúdọ̀ yàtọ̀. Mo wá ń bi yín pé tá a bá wá rí àyà Kùránì kan náà tá a kà nínú ìmíì tó jẹ́ Kùránì náà lédè Lárúbáwá, tá a wá wò túmọ̀ rẹ̀ tó wá yàtọ̀, kí la fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn tó yàtọ̀? Kì í ṣe pé sound náà ń sọ o, kì í ṣe intonation o, kì í ṣe dialect o, títúmọ̀ rẹ̀ yàtọ̀ síra wọn. Arákùnrin Fuad, ní ṣókí, ẹ má gba àkókò torí àwọn míì ti join, mo dẹ̀ fẹ́ fún wọn láàyè. Kí lẹ rò kó ṣẹlẹ̀?
Now, nǹkan tó ṣẹlẹ̀, you need to get it. You need to get it now. For example, I want you to try and reason with me. This is a, I think a fifth century book, and these are people, when they bought the main text itself is there, the Uthmanic text is there. It has not changed, but language varies. For example, if you see, okay, for example, if I write a letter that, okay, what WHT, I write it like a text message. What are you doing? You understand? Some people may take it as wait, the WTH. Are you listening? But the main word, the Uthmanic text is still there. This is a way of how each and everyone make their accent. You understand? It was this accent that they now developed.
Ẹ get the question mi, ẹ get the question mi.
Oh, it did not change. It did not. You don't. You are the one.
Mo ní tí ẹ gbọ́ béèrè mi.
You are the one. You are the one that does not want
Tí n bá wá àyà Kùránì fún yín tá a kà nínú reading sẹ́lẹ̀ àti reading ọ̀hún tí ìtumọ̀ rẹ̀ wá yàtọ̀, mi ní èmi ò tí ì sọ fún yín.
But the consonants are the same. The consonants are the same. You don't understand what I'm saying?
Ìtumọ̀ ìtumọ̀ Ìtumọ̀.
Oh, you don't understand. Yes, ìtumọ̀ lè vary when because of the way the tonations are going. Yes, because of the way of the reading. This is a book of reading, and people will like to use the one that will make it easier for them to memorize. Yes, it might change, just like Kotala and Kutila, fight and this thing. But the main ka, ta, and la is in the original source. So you understand what I'm saying? It might change to fight, it might change to fight and kill, but the context is still there. You understand? But the main source is the reading. This is a book of recitation. So that's what happened. But I know you wouldn't. So that's it.
No, no, stop.
Yes, it's changed.
Nǹkan tí mò ń béèrè, I mean, mo bí mo ṣe fẹ́ present ẹ̀ tó máa gbà yé yín ju bí mo ṣe ń béèrè yìí lọ.
No, I've explained to you. I know what I'm saying. Yes. Okay. The one okay.
Yeah, mi sọ pé ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Okay. Wait, wait. Let me. Okay. Let me even wait.
Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan kí ó lè yé yín.
One. Wait. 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 I will give you the àpẹẹrẹ. Okay. One said fight and one said kill. Should I use that one?
No, ẹ jẹ́ kí n fún yín lẹ́yọ kan.
Should I use that one?
No, ẹ jẹ́ kí n fún yín lẹ́yọ kan.
Eh? Hello?
Ṣé ẹ̀ ń rí ojú screen mi? Ṣé ẹ̀ ń rí ojú screen mi?
Okay, I'm with you.
Ṣé ẹ rí, ẹ lè ka eléyìí báyìí? Oh, ah, ok, ẹ dà pé ẹgbẹ́ Lárúbáwá ó dà. Ṣé ẹ rí tó wà lójú screen? Ẹ rí screen mi?
Yes, I can see your screen.
Ok, ṣé ẹ rí Sura 37 aya 12 lélẹ̀ báyìí?
Okay.
Ẹ má gbàgbé, ẹni dialect ni, intonation ni, kò yẹ kí tá a bá máa tú, kò yẹ kí ìtumọ̀ wọn yàtọ̀ rárá rárá. Tó bá fi yàtọ̀, a lè pè ní nǹkan kan náà. Ìwòye tèmi nìyẹn o, tí ọ̀rọ̀ kan tá a pè lọ́rọ̀.
You don't understand. You do understand. All the seven qira'at, they are getting from one main source, and that one main source that they are getting does not have consonants. It's just like say, you know, that's just like saying oko. Hello. Just like saying, if there is no, because there are many people that they can read.
Hello?
Hello. They can read Arabic text without vowels. You understand? They can read Arabic text without vowels. So that is it. But the main Arabic text, the main consonant is still there. Yes, the word changes, but does it really affect? So that's it. Hello.
Hello.
Hello. Yes, can you hear me now?
Ta ló ń ẹnìkan ń sọ̀rọ̀, ẹnì ta ló ń sọ̀rọ̀?
Okay. Let me now.
Now nǹkan tá a fẹ́ sọ ni pé ibi tá à ń lọ ni pé ẹ má gbàgbé ní tá a dá ètò ilé lórí. Tá a lọ síbi manuscript, tá a bá ní ká lọ síbi manuscript, a máa fà á fà á fà á fà á fà á. Ibi manuscript kò là ń lọ, either Uthmanic manuscript or ibi tá à ń lọ kọ́ ni pé Kùránì ẹyọ kan yẹn tí a ti máa ń gbọ́ lórí ètò tán máa ní is preserved. A lọ síbi contradiction gan, a lọ síbi error. Nǹkan tá ọjọ́ mi la máa sọ yẹn. Ní tá a sọ ni pé ṣé ẹyọ kan ni? Ṣé kò yàtọ̀ síra wọn? Ṣé ọ̀rọ̀ kan náà ni, letter for letter, dot for dot, word for word, bí a ti ṣẹ̀gbà wa rẹ̀?
Yes, ọ̀rọ̀ kan náà ni. Yes, it's letter for letter.
Sura 37 aya 12 ló wà lójú screen. Thank you. Ẹni yes, ọ̀rọ̀ kan náà ni. Sura aya 12 rèé. Ṣé ẹ rí?
Okay, I can see it.
Ṣe bẹ́ẹ̀ rí?
Yes.
Ẹ lè ka Lárúbáwá àbí tẹ́ ẹ lè ka ní English?
Okay, no wahala.
Ok, ó yẹ kà ní English lọ́dọ̀ yín.
Quran,
37 verse 12.
Quran chapter, okay, 37 verse 12.
Yes.
Okay. Ẹ gbé kinní wọlé, Dr. Ismaila.
Dr. Ok, ṣé ó ti wà níta ni?
Is it there?
Ó ti wọlé tẹ́lẹ̀ náà.
Oh, is it gone?
Ẹ jẹ́ kí n wò ó.
Okay.
Gbogbo wa jọ wà níbí náà ni àti arákùnrin Ọlánre.
Okay. You can bring Dr.
Ẹ kà á.
Ismaila so that is he there?
Gbogbo wọn wà níbí. Ẹ kà ní English.
Okay, bring him. Let him.
Dr. Ismaila wà lójú títì, ariwo pọ̀ lọ́dọ̀ wọn, so ẹ kà ní English, ẹ má kà á lárúbọ mọ́, kẹ ka English ẹ. Torí ní tẹ́ ẹ sọ ló jẹ́ kí n ní kẹ́ ẹ kà o, mo ṣe fẹ́ kó jẹ́ yín lẹ kà á, ẹni kò lè yàtọ̀.
Yes, kò lè yàtọ̀.
Ok, ẹ kà á.
Bal Ajibta wa Bal Ajibta, that's chapter 12. Bal Ajibta wa Yaskarun.
Verse 12.
Yes, that's it. I'm reading verse 12.
Ok.
Yes, that's it. You wonder, but you wonder while they mock.
Kí ni ìtumọ̀ ẹ̀?
If that's it, oh.
Ok.
Yes.
بل عجبت ويسخرون.
Now, ẹ jẹ́ ká lọ wo ìmí ò rí dín ìmí ò Kùránì ni ò, kì í ṣèmi ni mo kọ́ o. Ẹni ò dẹ̀ gbọ́dọ̀ yàtọ̀. Eléyìí, ẹ bá mi wo eléyìí, kí leléyìí?
Yes, Bal Ajibata wa Yasun. Oh, okay, let's see the other one.
Èwo ni ó ti wà lójú screen.
Okay, let me check. Okay. It's still the same thing now.
Ẹ jẹ́ ẹ irọ́ ẹ bí àwọn tó bá gbọ́ Lárúbáwá lè bá wa kà bọ̀, ẹ jẹ́ ká play audio yẹn.
بل عجبت ويسخرون.
Ṣé ẹ ti gbọ́?
It's the same consonant now.
Arákùnrin
Consonant kan náà. Consonant wo ni ò sí bẹ́ẹ̀ sí?
Kí lẹ gbọ́ tẹ́lẹ̀ sọ? Kí lẹ lè sọ?
Consonant kan náà ni. You don't understand.
Kí lẹ gbọ́ tó sọ mí ní kí lẹ gbọ́ tó sọ?
Ah, ah. Òun Bal ajibta wa yas Bal ajibta wa yaskarun.
Rárá.
Bal ajibta wa yaskarun.
Irọ́, irọ́, ẹ jẹ́ ká Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa.
بل عجبت ويسخرون.
Ṣé ẹ ti gbọ́?
Ẹ ó sọ pé bal ajibutu, ìyẹn dẹ̀ sọ pé wá bá ajibta. So is it Kò yàtọ̀, kò yàtọ̀, and I will tell you why kò yàtọ̀.
Ẹ wá ní ó yàtọ̀. Go ahead.
Because kò yàtọ̀ nínú the main source tí gbogbo wọn ti ń yọ wá. The main source, there was no tí tó wà ńbẹ̀ yẹn, ta, the word ta yẹn nínú the main source, the main Uthmanic kìíní tí gbogbo wọn ti ń gbà, ta ló wà ńbẹ̀. There was nothing like vowel there. So that was why the thing changed. The other reading takes it as ta. That was convenient to them. The other people take it as T. So that was it. But the main word, the main ta is still there. So and yes, so that was what happened.
Kí ni ìtumọ̀ bala jipta?
That was what I'm telling you.
Ẹ má bínú, kí ni ìtumọ̀ bala jipta?
That was what I was saying.
Kí ni ìtumọ̀ ẹ̀ ní English? Ẹ má jẹ́ àsọ Lárúbá mọ́, ní English.
Yes, but you wonder, and Yusuf Ali said, truly, that's the marvel. That means you are amazed. You Abu Allah Madudi, he said you marvel.
You wonder. Ó yà yín lẹ́nu. You wonder.
Yes.
You wonder, àbí?
Yes, sir.
Kí ni bala jiptu máa wá jẹ́?
Yes, Bala Jiptu. Okay, I don't know the meaning.
I wonder.
Ah, so wonder and marvel. Yes, one. Okay, I wonder.
Rárá, You ẹ gbọ́ nǹkan tá à ń sọ. You wonder, I wonder. Tó yàtọ̀ síra wọn.
Ṣebí kíní it was the vowel ló jẹ́ kó yàtọ̀. Vowel ló jẹ́ kó yàtọ̀.
Ṣó wá yẹ Nígbà tó yẹ pé ẹyọ kan náà ni.
But the main source, ibo ló ti ń yọ wá? The main source òun ò ní kíní, òun ò ní vowel. So you get it now. Èèyàn tó àwọn tó lo the main source, there was no vowel there. So if this one decide to put a sókè tí the other one fi e sókè, tí kíní yẹn ò bá yàtọ̀ púpọ̀, but the main source is still there. So that is it. So
Nǹkan tá à ń sọ fún yín, ẹ má jẹ́ ká lọ síbi main source, ẹ má bínú.
you don't You don't understand what I'm saying now.
Ẹ má jẹ́ ká bá lọ síbi main source, kò sí main source kankan, ibi tá à ń lọ kọ́ nìyẹn.
Yes, you don't understand. The main
In tá à ń sọ ní tá à ń kà yìí lọ́wọ́lọ́wọ́ yìí, eléyìí tá à ń kà, ní tá a fi hàn yín ṣó yàtọ̀ síra wọn àbí ó yàtọ̀?
nǹkan tẹ̀mí sọ ń sìn, ibi tí wọ́n ti kọ́ wá. Yes, ó yàtọ̀, but there was no vowel tọ̀hún yẹn fi fatia sí.
Ẹ jọ̀ọ́, yìí tẹ́ ẹ pé ẹ join wa ní StreamYard ni, ẹ má pe nọ́mbà mi, ẹ join wa ní StreamYard tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ present.
Ìkejì dẹ̀ fi kẹ́sọ̀ sí. Ìkejì dẹ̀ fi kẹ́sọ̀ sí. You understand? But the main thing, you don't understand now. Hello, are you with me?
Arákùnrin tó ń pè mí, ẹ join wa ní StreamYard, ẹ má pe nọ́mbà mi, ẹ join wa. Kò Nọ́mbà mi ó ń distract program, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín.
Pastor Folarin.
Go ahead.
Pastor Folarin.
No, I'm not pastor.
Yes. For example, okay, but let me call you pastor here. I sent a letter to my children, and I sent the letter without, just like a text message, in text message word. Are you with me now? I wrote WTH. One of my sons, that one say, "Daddy means wait. Daddy is telling us to wait," in that WTH. But my daughter was now saying it will be wit. Now, I want to ask you a question. If my daughter say this wit and the other one say what, does it change the WTH I wrote? I want you to answer. I want you to answer that.
Kò change ẹ̀ tá a bá ti rí.
Oh, it doesn't change it.
Tá a bá rí.
So that's it.
Òun wá dà.
That's it. The main consonant.
Òun wá èwo wá èwo gangan wá òun wá dà ìtẹ́ ń sọ èmi ìfẹ́ ká lọ síbi tẹ́ ń lọ yẹn.
The main consonant.
Ìtẹ́ ń sọ yìí nìṣó ń dà.
You don't understand what I'm saying?
Original tẹ́ sọ yẹn dà.
God, the the main The Uthmanic kini kò ní vowel.
Ká tó máa rí variances yìí òun dà. Òun dà, ó yá, give it to us.
Doesn't have vowel.
Ẹ fún wa.
It doesn't have vowel. It doesn't have vowel. It doesn't. The main manuscript.
Èwo wá èwo wá Okay, èwo gangan ló wá right nínú méjèèjì?
You don't understand. The main The main manuscript. You don't understand. I've given you the insight. I wrote a text message to my children, and I wrote WTH. My own so the first one said, "Daddy means what?" But the other daughter said, "Wait, in daddy so." Does it change my WTH?
Ẹnìkan right náà méjèèjì, ẹnìkan wrong.
No. Does it change? Does it change the W? Does it?
Ẹnìkan right, ẹnìkan wrong.
Oh, I know. Yes, but does it change that WTH?
Ẹnìkan right, ẹnìkan wrong, àbí?
Does it? But does it change the WTH I wrote? The one I wrote. Does it change the main original one I wrote? Does it change it? I want you to answer that.
No, it doesn't change it. But it kò change ẹ̀, but táwọn nìyẹn ń kà lọ́wọ́ wọn yẹn. Ṣé n tí bàbá wọn kọ fún wọn nìyẹn?
That's the human element.
N tá à ń béèrè ni pé n tí bàbá ẹ dúró gan arákùnrin Fuad, please, ẹ hold on, ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀.
Ah, yeah, bàbá wọn ṣebí ọ̀dọ̀ bàbá wọn ọ̀dọ̀ bàbá ọ̀dọ̀ Yes, I'm with you.
Ẹ jẹ́ má jẹ́ ká ṣe ní wọ́lùkọlù.
Yes, I'm with you.
Original tí bàbá wọn kọ yẹn, ṣé wọn àwọn ọmọ yẹn ti deviate kúrò ńbẹ̀ àbí wọn deviate kúrò ńbẹ̀?
Bàbá wọn kọ WTH.
That's the question we are asking tonight.
Ah, ah, bàbá wọn ti kọ WTH. So it's left for them to use their reason. Yes, for them to use their reason.
Ẹ dáhùn question mi, sir. Ẹ dáhùn question mi.
Wọn ò deviate. Wọn ò deviate.
Wọn ò deviate.
They didn't deviate. Yes, they didn't deviate.
Okay, táwa ló ń sọ òdodo pẹ̀lú nǹkan tí bàbá wọn fún wọn?
Wọn, Hmm? Wọn ah
Ta ni ó ń sọ òdodo tó relate mọ́ nǹkan tí bàbá wọn fún wọn lọ́wọ́? Àwọn méjì, ta lẹni tó ń sọ ohun tí bàbá wọn fún wọn lọ́wọ́?
So far tó jẹ́ pé wọ́n ń lò fún so far tó jẹ́ pé they use their reasoning to know that this is how it should be, this is how it should be, then it's work fine. The Quran is revealed by Allah, but for humans, you understand? So Allah
Ntẹ́ ń sọ fún mi ní ẹ dúró, ẹ hold on, mo fẹ́ ká mu díẹ̀ díẹ̀. Ntẹ́ ń sọ fún mi pé àwọn tó kọ apps yìí, tó kọ àdúrí àkísà yìí, wọ́n lu ọpọlọ ara wọn láti fi kún un bí ọmọ bàbá yẹn.
But they are coming from the main text said WTH, and they decide to put Fatia on it. The other one decided to put question on it, and they feel that
Bẹ́ẹ̀ àwọn ilé ṣe ṣe àbí bá a ṣe rí nínú Quran tó wà lójú screen yìí.
Yes, but but
Àwọn ènìyàn ló fi kún tiwọn àbí láti deviate kúrò ní original tí bàbá wọn kọ tí Allah fi hàn.
How do you know? How do you know it's the this? I said they are still using the WTH. Is still there in the main source. You still see the WTH where their father wrote. So if you don't understand, yes, now there was one was star, one was T.
Quran tá a fi hàn yín, àti fi Quran méjì hàn yín, arákùnrin Fuad. Mo understand yín.
So that is it, and it's human element.
Ẹ gbọ́ ìbéèrè mi dáadáa. Ẹ hold on, ẹ hold on, ẹ gbọ́ ìbéèrè mi dáadáa.
Yes, I'm with you.
Bala Jipta àti Bala Jiptu, èwo gangan ni Quran méjèèjì?
The both, the both.
Both. Ṣé ẹyọ kan sì ní méjèèjì?
Yes, Because both of them are making sense. They are making sense.
Ah, ní ò make sense. Bá ń béèrè kọ́ nìyẹn.
Yes, so it's
Ṣé Quran kan náà ní méjèèjì?
From the main source. From the main source. For example, from the main source.
Mi mọ bí ẹ má jẹ́ kí ẹ jẹ́ ẹ hold on.
You are the one.
Nǹkan tí à ń béèrè níbí ń fọ́nrán àwọn aráalé, níta tí ń gbọ́ láti ilẹ̀, ẹ jẹ́ kí bí arákùnrin Láńrí fẹ́ sọ̀rọ̀. Níta tí ń gbọ́ láti ilẹ̀ ni pé Kùránì kan ló wà, kò yàtọ̀.
Hello.
Yà, ẹ jọ̀ọ́, bá go ahead.
Ẹ jẹ́ kí n sáré lo system yìí.
Kùránì kan ló wà, kò yàtọ̀. Yà, ẹ jọ̀ọ́ bá. À ń gbọ́ yín o, à ń gbọ́ yín.
Hello? Yeah. Ẹ kú alẹ́ o, àbí yà á kálẹ́.
Alẹ́ náà ni.
Mi ò ní ju bí 10 minutes náà lọ. So,
Go ahead.
Mo ti ń gbọ́ arguments ní àtàárọ̀, then mo came across àwọn videos yìí tí ẹ ń show. Mo rí fídíò Sheikh Imran Eleha, mo wò yẹn, mo dẹ̀ tún wo fídíò J Smith náà bákan náà. Then ìgbà tí mo dẹ̀ tún máa wọlé, mo bá ẹ̀yin àti Muslim man kan tó ń sọ̀rọ̀ báyìí, yàtọ̀ sí ẹni tó sọ̀rọ̀ tán yìí. So mo bá wọn náà. So and mo wá rí i pé àti àwọn brother wa tí wọ́n sọ̀rọ̀ tán nísìnyí àti Muslim tí wọ́n sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀kan, ó dàbí pé ọ̀rọ̀ yẹn kò fẹ́ papọ̀ because Àwọn brother tí wọ́n kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ní ohun táwọn mean by Quran kan ló wà, pé kò ń ṣe wípé bóyá bíi pé Quran ẹyọ kan, pé bóyá ìtumọ̀ ní sí ńbẹ̀, wípé bóyá ìtumọ̀ ní change, wípé ohun táwọn sọ náà ni pé kó má bàa dàrú mọ́ àwọn èèyàn lójú lọ́n sọ pé Quran tó wá látọ̀dọ̀ èèyàn kan náà. So tó bá yá sí pé mo get wọn dáadáa, because wọ́n tún wá sọ nínú ọ̀rọ̀ wọn pé tó bá já sí wípé èèyàn kan lè sọ pé Quran ẹyọ kan ló wà, pé bóyá àwọn á bi ẹni yẹn léèrè pé ṣé kí ló ń sọ, kìráà ni àbí? Then again, brother wa tí wọ́n sọ̀rọ̀ tán nísìnyí náà, àwọn náà dẹ̀ argue pé bal ajibtu àti bal ajibta méjèèjì, pé bóyá bí kọ̀ọ̀kan náà ni wọ́n source lọ ti wá. Mo believe pé nǹkan tẹ́ ń bi wọ́n léèrè náà ni pé ṣé méjèèjì yàtọ̀ síra wọn àbí kò yàtọ̀ síra wọn? And nínú nǹkan tí mò ń gbọ́ tí brother tí wọ́n sọ̀rọ̀ yìí, brother Fuad, tó sọ láti ìpìlẹ̀ ọ̀rọ̀ wọn náà ni pé ìtumọ̀ lè yàtọ̀. Ó dàbí pé wọ́n sọ pé ìtumọ̀ lè yàtọ̀. So and nǹkan tí mo kàn gbọ́ nínú ọ̀rọ̀ yín nìyẹn. But for me, kémi tó wá kọ́ mi nísìn, mi ò mọ question tẹ́ fẹ́ bi mí léèrè, pé ṣé ibi tẹ́ bá dé lẹ fẹ́ bi mí léèrè ni àbẹ fẹ́ gbé láti ilẹ̀, torí wípé èmi ò like bí kí n máa gbé nǹkan láti òkè, ká máa wú láti ilẹ̀, ká máa wú láti ìpìlẹ̀, because mo rí nínú ọ̀rọ̀ FSP. Hello, hello.
Go ahead. Go ahead.
Okay, torí mo gbọ́ nínú ọ̀rọ̀ FSP pé ẹ ní ẹ fẹ́ sọ̀rọ̀ àtẹ̀yìnwá, pé Quran tá ń lò láyé ìsìn, pé ṣé nǹkan kan náà ni. So tó bá dẹ̀ jẹ́ pé irú yẹn náà mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo fẹ́ build lé lórí, kò túmọ̀ sí pé bóyá ẹ fẹ́ sọ̀rọ̀ àtẹ̀yìnwá, pé bóyá ayé ni, because Quran èyí tó wà láyé òní, àwọn bó ṣe ń kà bala ajibtu àti bala ajibta àtàwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ láti ẹ̀yìn wá, láti gba ayé Ànábì sallallahu alayhi wa sallam, bí wọ́n ṣe ń kà náà nìyẹn tí ò yí padà. So kẹ́ wá sọ pé bóyá ṣé Quran ta nílé ni àbí? So mi mọ bí tẹ́ ti fẹ́ gbé ọ̀rọ̀ gangan láàárín bóyá bíi 7 minutes tó kù yìí.
Yeah, ẹ jẹ́ kí n sáré bi yín léèrè ọ̀rọ̀. A ní nǹkan tá à ń béèrè ni pé ṣé Kùránì kan ló wà? That is the question we are asking.
Okay, so gẹ́gẹ́ bí question tẹ́ béèrè, ìdáhùn náà ni pé Quran ẹyọ kan ṣo ló wà.
Okay. Tá a bá wá rí Kùránì ọwọ́ tèmi tí mo ka nǹkan bẹ̀ tó yàtọ̀ sí Kùránì ọwọ́ tiyín ní èdè Lárúbáwá ni, kì í ṣe ní English o, kí la máa sọ pé ó ṣẹlẹ̀?
Number one, àkọ́kọ́, kò sí Quran lọ́wọ́ yín. Ohun tó wà lọ́wọ́ yín, ìmọ̀ kó já sí pé musaf, ohun tó ń pè ní musaf, kò túmọ̀ sí musaf ní nǹkan tó contain Quran, tó contain Quran lórí rìwáyà èèyàn kan, lórí rìwáyà musaf náà ní ìwé.
Ẹ máa bá wa sọ ní Yorùbá, ẹ má bínú.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, máa tú. Ẹni tó bá sọ òyìnbó nílẹ̀ àná ẹ̀ náà ló máa tú. Musaf ní ìwé tó já sí pé ohun tó ń bẹ nínú ìwé yẹn ní according to Islamic belief, Islamic theology, òun náà ni wípé musaf yẹn, ohun tó ń bẹ nínú ìwé yẹn, ẹ̀gbà wá èèyàn kan tóun kọ́lẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ nínú Quran èyí tí Ọlọ́run bá reveal fún Anabi sallallahu alayhi wa sallam through Malaika Jibril. So ohun tẹ́ wá tó wá wà lọ́wọ́ yín lónìí, ẹ lè rí níbì kan kí wọ́n sọ pé eléyìí o, haza Qur'anu, eléyìí haza Qur'anu lágbájá, haza Qur'anu tàmẹ̀dò, haza Qur'anu kaza wa kaza, wípé Qur'anu yìí o, Qur'anu lágbájá lélẹ̀, Qur'anu yìí o, Qur'anu Hafs lélẹ̀. Ẹ lè rí bẹ́ẹ̀. Ohun tẹ́ ẹ máa rí ni pé, as in bá a ṣe ní nínú Christianity, jẹ́ àti pé wọ́n máa kọ́ síbẹ̀ gedegbe báyìí pé this is KJV version, this is kìnnì kan version. Ẹ lè rí bẹ́ẹ̀ nínú Quran. Nǹkan tẹ́ máa rí ni pé riwaya Hafs, òun ni Imam Sheikh Imran Eleha ni wọ́n emphasize nínú fídíò wọn tẹ́ ẹ show yẹn, riwaya Qalun, riwaya Warsh and so on and so forth.
Ẹ àwọn ọ̀rọ̀ yẹn, ẹ bá a sọ ní Yorùbá, I understand the rìwáyà àwọn ọ̀rọ̀ yẹn, ẹ bá
So òun náà ni mò ń sọ pé ẹ lè rí i pé version, riwaya àbí kìrọ́à òun ló máa pè é. Riwaya ni ẹgbà wá.
Àmọ́ tó ń jẹ́ rìwáyà, àmọ́ tó ń jẹ́ kìrá, àwọn nǹkan tá à ń sọ tí yé nǹkan tó ń sọ.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Wa alaikum salam tìwá. Mo ẹ ṣẹ́ ń gbọ́ mi?
Ẹ bá lo àwọn ọ̀rọ̀ yẹn ní Yorùbá so that á lè yé wa, ká lè mọ bá a ṣe fẹ́ engage yín.
Mo ti ń tù. Mo ti FSP. Bàbá, ẹ wọlé FSP. So Mo ti ń tu, so ẹ kì í tu riwaya Hafs, òtúmọ̀ ẹ̀ náà ni pé ẹgbà wá tí Hafs gbà wá.
Ṣé ó ti yé nǹkan tí mò ń sọ?
And tó bá dẹ̀ sọ pé kìrọ́hà, ìyẹn kíkà, recitation, èyí tí ẹ má ẹ jókòó, ẹ kì í sáré dáhùn láàrin ìṣẹ́jú 5. So òun náà ni kíkà tí Hafs kà àbí Warsh.
Ìmọ̀ kó já sí pé rìwáyà ẹ̀gbà wá ló máa fi pè kíní ẹ̀ ni, àbí kìrọ́à òun ni wọ́n máa fi pè é. So ní gbogbo alamu ìsìlámì, gbogbo àgbáyé Islam, tí wọ́n bá máa reverse kíní ẹ pé ó yá ka Quran, gẹ́gẹ́ bí inú fídíò tí ẹ ṣó yẹn ti Sheikh Imran Eleha, wọn ò ní kó ka Quran Hafs, wọn ò ní kó ka Quran Kọlun, wọn ò ní kó ka Quran Warish, wọ́n ní kó ka ẹ̀gbà wá rìwáyà Hafs, ka rìwáyà. Gẹ́gẹ́ nínú fídíò yẹn, wọ́n tún sọ débi wípé ọmọ kan wà tó já sí pé ó mọ gbogbo àwọn rìwáyà, ó mọ gbogbo àwọn kìrọ̀hát, so ó mọ gbogbo àwọn ẹ̀gbà wá, ó dẹ̀ mọ gbogbo àwọn ọ̀nà ìgbà tá a máa fi ń ka Alukur'an. So bọ́rọ̀ yẹn ṣe wà nìyẹn. Quran ẹyọ kan ló wà. Quran tẹ wá èyí tẹ́ ń pín tẹ́ ní lọ́wọ́, tẹ́ ní Quran yẹn, Musaf lẹ ní lọ́wọ́, kò ń ṣe Musaf lẹ ní lọ́wọ́. Musaf yẹn ni ohun tí Alukur'an téèyàn kan gbà wá ló wá wà ní inú rẹ̀. Ṣó ti yé sà?
N tó wà lọ́wọ́ mi yẹn, ṣé nǹkan tó wà nínú ṣe Quran ni?
Quran ló wà ń bẹ̀, gẹ́gẹ́ Quran tó wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbà wá téèyàn kan gbà wá lára Quran tọ́lọ́run sọ̀kalẹ̀ fánábì, lára Quran tọ́lọ́run sọ̀kalẹ̀ fánábì.
Yà, nǹkan tá a wá ń béèrè rèé ní kókó nítorí àkókò yín tí mi dẹ̀ mo tẹ̀lé kẹ́ sáré dáhùn kó má dàbí pé ẹ̀dá wa lónìí dáadáa. Ní tá à ń béèrè pé ẹ̀gbà wa tó wà lọ́wọ́ Hafs yẹn, ẹ̀gbà wa Wọ́ọ̀ṣì yẹn, ẹ̀gbà ara Kàlù yẹn, ṣáà lè sọ pé ẹyọ kan ni?
Ẹ̀gbà wa Wárìṣì ó yàtọ̀ sí ti Kọlún ní àwọn ojúpọ̀nà kọ̀ọ̀kan. Ẹ̀gbà wa Kọlún yàtọ̀ sí ti Wárìṣì ní Hafs ní àwọn ojúpọ̀nà kọ̀ọ̀kan.
Ẹ̀gbà wa wo gangan wá ní Quran gbogbo ẹ̀?
Gbogbo ẹ̀ pátá ni ẹ̀gbà wa Quran.
Mélòó wá ní Quran tá a wá ní?
Quran ẹyọ kan. Ẹ̀gbà wa yẹn òun ni pé ẹ̀gbà wa yẹn náà ni pé èmi mo wá bá yín nísìnyí, mo wá sọ fún yín pé nípa family house wa, kí lẹ gbọ́ lẹ́nu daddy wa? Ẹ̀yin sọ nǹkan tẹ́ gbọ́ lẹ́nu daddy wa lórí àlámọ̀rí kan. Ẹlòmíín náà lọ bá TMD, ó béèrè lọ́wọ́ TMD pé kí ni lórí family house wa, kí ni ẹ̀gbà wa, kí ni ohun tẹ́ gbọ́ lẹ́nu daddy wa? Òun sọ ohun tóun náà gbọ́ lẹ́nu daddy wa lórí àlámọ̀rí kan. So ọ̀rọ̀ bóyá bíi kìrọ́hà, ó dà gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ ojúlé. We have a house, àwa ní ọ̀nà bóyá bíi méjì mẹ́ta tó wọlé. A lè sọ pé bóyá ilé mẹ́ta la ní, ọ̀nà téèyàn lè gbà wọlé ló yàtọ̀tọ̀. Òun náà ló fi já sí pé rìwáyà bí kìrọ̀hát, ọ̀nà tá a lè fi gba Quran àbọ̀nà tá a lè fi ka Quran, òun nìkan tí ó yàtọ̀tọ̀ lójú ọ̀nà tó wà nílẹ̀.
So ẹ jẹ́ ká mú báyìí, Sura 37 verse 12 yìí, ọ̀nà kan ni.
Kò ń ṣe Quran ló yàtọ̀. Ọ̀nà kan ní alákọ̀ọ́kọ́ tẹ́ gbé wá yìí.
Kàlù bí Hafs ṣe kà á.
Bẹ́ẹ̀ ni, láti ọ̀dọ̀ ànábì ló ti wá bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam.
Ọ̀nà kan náà ni Hafs, kí lorúkọ ẹ̀, Àdúrí Àlìkìsà yìí náà ṣe gba tiẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run, látọ̀dọ̀ ànábì náà ló ti wá, sallallahu alaihi wasallam.
Níbo wá náà jọ jáde sí? Ó yẹ kán ẹni ilé kan náà ni, ilé wo náà wá jáde sí? Ibo ni kí ni ilé yẹn ni kẹ́ wá fún wa.
Ilé kan Ilé kan tí wọ́n jọ jáde sí, òun náà ni ẹ̀gbà wa tó wá nínú àdìsí pé ànábì sallallahu alaihi wasallam, nígbà tí Malaika Jibril tó ka alukurani fún òun tán, òun lòun wá bí Malaika Jibril lè pè pé kó wá tún alukurani náà kà fún òun kó lè rọrùn fún àwọn umma òun, àwọn ìjọ òun, ala sab'ati ahruf, lórí àwọn àhàrúfì méje. Àrùfì kẹdẹrí, àwọn ẹlòmíà máa tú sí dialect, àwọn ẹlòmíà máa tú sí h àtàwọn nǹkan míì. Kò túmọ̀ sí pé dialect lásán ni tí ó ń jẹ́ àrùf, kò túmọ̀ sí pé tongue lásán ní nǹkan tó ń jẹ́ àrùf, kò túmọ̀ sí pé accent lásán ni àrùf.
Nítorí àkókò yín.
So anabi sallallahu alayhi wa sallam, torí àkókò, anabi sallallahu alayhi wa sallam ní kí malaika Jibril kó ka alukurani fún un lọ́nà gbà méje ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn àrùf méje ọ̀tọ̀ọ̀tọ̀. Òun nínú àwọn àrùf yẹn ni èmi ó ti wá mú tọ̀dọ̀ mi ń bẹ̀, tí wọ́n wá sọ pé kìrá àtọ̀dọ̀ mi leléyìí. Bí àfáà yìí, bí kìrá àtẹgbé wá yìí, bal ajibtu àti bal ajibta, àfáà kan ló lo bal ajibta, àfáà kan ló bal ajibtu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àfáà Fuhadi tí wọ́n sọ̀rọ̀ kọjá lọ nínú kìrá kan, wọ́n ti ní kọ́tàlá aw kọ́tàlá, kọ́tàlá nínú kìrá mi, kọ́tàlá nínú kìrá kan, máàlìkì yaomidin, máàlìkì yaomidin nínú kìrá mi, in ja'akum fasiqun binaba'in fatabayyanu, in ja'akum fasiqun binaba'in fatasabbatu. So tí n bá fẹ́ mú tọ̀dọ̀ mi, mo lè mú bóyá bíi àjíbútà ń bí báyìí, kí n lọ mú ẹni tí ó lo àjíbútù nínú tọ̀dọ̀ tiẹ̀ tóun wá lo kọ́tàlà, tóun tí ó já sí pé first one yìí òun lo kọ́tàlà, kémi náà lọ mú kọ́tàlà nínú tọ̀dọ̀ tiẹ̀, kémi náà wá fi irun tọ̀dọ̀ tèmi. Gbogbo ẹ̀ pátá ń wá látọ̀dọ̀ anabi sallallahu alaihi wasallam lórí bí malaika Jibril wéé sọ kalẹ̀ fún látọ̀dọ̀ Ọlọ́run Ọba. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ síwájú.
Naam, ṣe fẹ́ sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Nǹkan tí mo fẹ́ tà ń béèrè rèé. Gbogbo àlàyé yín ló yé wa. Tí n bá wọ yàrá, yàrá lẹ fi ṣàpèjúwe yàrá, àpèjúwe yín náà mo dẹ̀ fẹ́ lò. Inú ilé kan Yà ojúlé kan, ojúlé míì, ó gbúdọ̀ já sínú ilé kan náà.
Ẹ lò, ẹ lò.
Tí n bá wá wo ojúlé kan tí mo já síbòmíì, tẹ́nìkan wọ̀bì kan tó já síbòmíì, ṣáà lè sọ pé yàrá ilé kan ni méjèèjì bẹ́ẹ̀? Torí ẹ wo Bàlájí tá bàlájí tó ń bọ̀ o, ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
A kò possible mọ́. Kò possible.
Ẹ lè sọ pé ilé kan náà ni wọ́n jọ já sí. You wonder, I wonder, ó ti yàtọ̀ síra wọn o.
Bẹ́ẹ̀ni, ilé kan náà, ilé kan náà lọ́jọ́ já sí. Ilé kan náà lọ́jọ́ já sí.
Lọ́nà wo?
Reason ni pé ilẹ̀kùn, ọ̀nà tẹ́ fẹ́ gbà wọlé, ọ̀nà tẹ́ fẹ́ gbà wọlé nínú àwọn yàrá tó wà nílé yín, ó ṣeéṣe kó já sí pé ilẹ̀kùn níbòmíì, ilẹ̀kùn aluminium ni wọ́n fi ṣe. Ó lè bọ́ sí níbòmíì kó já sí pé ilẹ̀kùn tí wọ́n lò, ilẹ̀kùn igi òun ni wọ́n lò. So tẹ́ bá gba ilẹ̀kùn igi, tẹ́ gba ilẹ̀kùn aluminium, kò túmọ̀ sí pé ilé kan náà lẹ já sí. So bala ajibta, bala ajibta àti bala ajibtu, ó ń bẹ ní ọ̀nà gbà tó já sí pé èèyàn lè fi ka Quran. Tó bá já sí pé gẹ́gẹ́ bí àáfàá àkọ́kọ́ yẹn bọ́ ṣe sọ̀rọ̀, Quran ẹyọ kan náà ni ọ̀nà ìgbà tẹ́ wá fi kà á yẹn, tẹ́ bá kà á bẹ́ẹ̀, alukurani lẹ́ ń ka. Àpẹẹrẹ bẹ́ẹ̀, example bẹ́ẹ̀, òun náà ni pé nínú hadith kan èyí tó já sí pé mi ò ní àǹfààní àti share screen báyìí. So nínú hadith yẹn, àwọn méjì ń ka, ẹnìkan ka alukur'an, Umar bin Khattab. Ó wá gbọ́ tẹ́ni yẹn ń ka alukur'an, ó wá wò pé àwọn ò gbọ́ kẹ́ni bẹ́ni ṣe ka alukur'an, òun ò gbọ́ bẹ́ẹ̀ rí lẹ́nu ànábì. Ó wá dúró dè é kó fi kírun tán. Ó wá lọ ẹni náà mú lọ́rùn, ó sì wọ́ lọ sọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó wá ń sọ fún ànábì pé báwo ló ṣe rí báyìí? Ànábì wa ń sọ fún pé ó yá, ìwọ ka tiẹ̀, ìwọ náà ka tiẹ̀. Àwọn méjèèjì dẹ̀ kà. Àwọn méjèèjì kẹ̀dẹ̀ rí, wọ́n sì wá láti ìdílé ànábì, Kùrẹ́ṣì làwọn méjèèjì. So tó já sí pé dialect kan náà làwọn méjèèjì ní. So ànábì wa, nígbà táwọn méjèèjì wá ka tọ̀dọ̀ tiwọn, ànábì wa sọ pé èyí tí wọ́n ka Kùránì ni, èyí tí wọ́n náà ka Kùránì ni, Alukuránì náà jẹ́ ká èyí tó bá wùn kẹ́ lónú méjèèjì. Ọ̀nà ọgbà méjèèjì ni Màláíkà Jibril sọ kalẹ̀. Ṣó yé bẹ́ẹ̀ yẹn sà?
Ok, ẹ má bínú, ẹ jọ̀ọ́, FSP, mo fẹ́ béèrè béèrè kan or mo fẹ́ tà láti lè jẹ́ ká wà on the same page.
Ta ni mo ń bá sọ̀rọ̀?
Ṣé ń gbọ́ mi?
Ta ni mo ń bá sọ̀rọ̀?
Hello FSP, ṣé ẹ ń gbọ́ mi?
Yeah, go ahead, go ahead.
Okay.
Ah, echo wà lọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Bí ẹ jọ̀ọ́, ẹ bá wa mute audio yín ná. Ọ̀gá Lánrè, ẹ bá wa mute audio yín. Aha. So analogy tẹ́ ẹ lò ní wípé tí àwọn èèyàn bá gba, wọ́n lọ sínú ilé kan, ilé ẹyọ kan ló wà, ṣùgbọ́n wọ́n gba different ilẹ̀kùn wọlé. Ah, inú ilé kan náà, ilé kan náà ni wọ́n gbogbo wọn já sí. That is the analogy you are using. Nǹkan tó dẹ̀ máa mean wípé tá a bá lo analogy Quran, the word Quran is one. The Quran, the word yẹn gangan is one, òun ló represent ilé, but ọ̀nà tí oníkálukú fi gbà láti kà á òun lọ ọ̀tọ̀ọ̀tọ̀, but all of them ní ìkọ̀ọ̀kan wọn, Quran náà ni wọ́n ń kà. Ṣùgbọ́n ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ yín ni wípé ǹjẹ́ tí ibi tá a bá ti rí differences, tí ìkan sọ wípé I, tí ìkan sọ pé you, ṣé the same, ṣé ó ti ní pé Quran kan náà ni wọ́n jọ ń kà, nígbà tí ó jẹ́ pé differences wà bẹ́ẹ̀, tá a sọ wípé ìkan ti ní you, ìkan ti ní I lọ́tọ̀, tó dẹ̀ fi hàn pé different way of reading wọn nìyẹn, ṣùgbọ́n wọn ò mean the same thing, because it's either kò jẹ́ wípé pronoun ó yàtọ̀ síra wọn, and tó bá jẹ́ pé pronoun ti yàtọ̀ síra wọn, èwo ni subject ńbẹ̀, èwo ni object, èwo ni doer of the word nínú àwọn ọ̀rọ̀ yẹn? So ó ti fi hàn wípé different reading ni wọ́n ní, ṣùgbọ́n orúkọ tí a máa pe ìkọ̀ọ̀kan wọn náà, Quran náà ni. So kò sí yàtọ̀ láàrin wípé wọ́n sọ wípé there are different read version of the Quran, even though the word Quran náà ni gbogbo wọn jẹ́, ṣùgbọ́n there are different versions of the Quran. Exactly the same thing, because tẹ́ bá lo analogy wípé ilé kan ó wà, ó represent ọ̀rọ̀ kan, I mean orúkọ tá à ń pe Quran, Quran kan ló wà, pé that means the word Quran ẹyọ kan ló wà nìyẹn. The word Quran, ọ̀rọ̀ Quran, the word Quran ò pé méjì, ẹyọ kan náà ni Quran. Now, but oníkálukú ní different way tán fi ń wọ inú ilé yẹn, even though they enter the same house. Ó máa symbolize wípé individually wọn tó ń ka Quran yìí, wọ́n ń kà á, ṣùgbọ́n differences wà láàrin wọn. A lè pè ní version, different versions. Ó máa relate mọ́ ibi ojú ọ̀nà tí wọ́n gbà wọ inú ilé. So tá a bá máa wá dá padà bí ẹ ṣe explain, á jẹ́ wípé ìkọ̀ọ̀kan wọn tí wọ́n kà yẹn, orúkọ tí a máa pè náà ní Quran náà ni wọ́n kà.
The same word yẹn yọ̀kan yẹn tá a pè ní Quran, òun náà ó relate mọ́ gbogbo wọn, ṣùgbọ́n all of them have versions of reading. So nǹkan tí mo kàn fẹ́ try to understand láàrin yẹn ni wípé analogy tẹ́ ẹ lò, tá a bá gbé ló padà sínú Quran, kò explain kíní yẹn perfectly as far as I'm concerned. Nǹkan tó kàn try àti jẹ́ kí mi understand ni wípé orúkọ, the word Quran ni gbogbo wọn náà ń jẹ́, ṣùgbọ́n version, nǹkan tí béèrè gangan tán béèrè ni pé ǹjẹ́ nǹkan kan náà ni wọ́n? Ibi tí ọ̀rọ̀ gangan dálé lórí yẹn, kì í ṣe pé bóyá ẹ̀gbà wa rẹ̀, ta ló gbà wá àná, kì í ṣe problem nìyẹn. Ṣùgbọ́n ǹjẹ́ differences wà láàárín àwọn méjèèjì? Ṣá wá lè sọ pé Quran ẹyọ kan ló wà, not in the terms of the name they call it Quran, but ṣá lè gbà wípé Quran ẹyọ kan ló wà? Nǹkan tí wọ́n ń tà àti béèrè nìyẹn.
Mo ti dáhùn, mo ti fi èsì láìmọye ìgbà pé Quran ẹyọ kan ló wà. Mo dẹ̀ lo ilé gẹ́gẹ́ bí analogy. So gẹ́gẹ́ bí nǹkan tẹ́yin náà sọ nísìn, ẹ ní kí èèyàn gba iwájú wọlé bí ìgbà tí èèyàn ka Quran, pé kò túmọ̀ sí pé ẹ ó ka pẹ̀lú ilé, ó kà pẹ̀lú ilé, pé Quran oríṣiríṣi ló wà náà nìyẹn. So likewise, tó bá já sí pé ẹ gba front door wọlé ni àbí ẹ gba back door wọlé, ẹ lè sọ pé bóyá bí ilé ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ní ilé tẹ́ ẹ wọ̀, ilé ẹyọ kan náà ni ẹ wọ̀. So Quran ẹyọ kan ló wà. Gbogbo àwọn ẹni yìí, answer wa leléyìí. Gbogbo àwọn ẹni yìí tí gbogbo bí kíní tẹ̀ ń kà yìí, ẹ lè rí nínú Alukur'an ẹyọ kan tí wọ́n lè kọ síbẹ̀ pé this is kíní kan version of Quran. Ohun tó máa kọ síbẹ̀ ni pé ẹ jẹ́ kí n délẹ̀ mo jẹ́ kẹ́ Mo jẹ́ kẹ́ délẹ̀ tán, mo jẹ́ kẹ́ délẹ̀ tán.
Bọ́ ṣe agree pé differences wà láàárín méjèèjì?
Ọ̀rọ̀ mi ti lọ lẹ́yìn, ó ti lọ sẹ́yìn. Ẹ lọ tún gbọ́, ẹ lọ tún gbọ́ dáadáa wípé bóyá differences wà láàrin gbòòrò kò di. Mo tún mú hadith wá wípé àwọn sàhábà méjì ka Alukur'an tí ò jọra wọn, wọ́n sì gbé lọ bá Ànábì. Kí lànábì sọ? Ànábì ní Quran ni wọ́n kà, Quran náà ni wọ́n kà, ẹyọ Quran ẹyọ kan, kò ní Quran méjì lọ́jọ́ kà. Ó ní bí wọ́n ṣe kà bó ṣe rí bílẹ̀ yẹn, bí wọ́n ṣe kà bó ṣe rí bílẹ̀, kò nọ́tọ̀ọ̀tọ̀ ni. So ìyẹn gbogbo ló wá stand fún.
Kíkà yẹn, ṣe a lè pè ní ṣé kíkà yẹn a lè pè ní Àrùf àbí àkìrát la máa pè?
Ẹ kí n délẹ̀, ẹ kí n délẹ̀. Ẹ kí n délẹ̀. Ah, kìrá ni, kìrá ni kíkà. Àhàrúfù ni nǹkan tí èèyàn fi ń kà. Ohun tó ń jẹ́ kìrá, òun náà ni nǹkan tá à ń kà jáde lẹ́nu.
Reading.
Reading ni.
Kí ni ìyàtọ̀ láàrin reading àti kíkà?
Kìrá. Reading náà ni kìrá náà, òun náà ni kíkà náà. So kí Àrùf yẹn lèèyàn máa utilize, àrùf yẹn lèèyàn máa utilize tí èèyàn máa fi ka nǹkan tí èèyàn fẹ́ kà.
Àrùf ńkọ́? Kìráàt Bẹ́mi ṣe mọ̀, kìráàt ní recitation.
Àrùf yẹn. Of course.
Àrùf ní reading.
No. No.
Ṣé òótọ́ ni àbí irọ́?
Kirat reading náà ni. So kirat reading, òun náà ló ń jẹ́ reading, òun náà ló ń jẹ́ recitation. Ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́.
Òun náà ló tún jẹ́ bẹ́ẹ̀. So kí ni àrùf máa wá jẹ́?
Ní mo fẹ́ fún yín nìkan ni.
Ní àlejò yín lóhùn, ká má dá yín dúró. Tẹ́ bá ṣe, ẹ lè padà wá join wa. Ẹ lè ẹ lè dá daddy lóhùn.
Network ò dá, mi ò gbọ́ yín dáadáa.
Ẹ dá daddy lóhùn. A fún yín láàyè. Ẹ dá wọn lóhùn.
So ẹ gbọ́ Now, hello.
Ẹ lè dá daddy lóhùn torí kẹ́ má dá wọn dúró àbí?
Mo fẹ́ sáré round up, mo fẹ́ sáré round up.
A sì ní ok.
Mi ò ní time mọ́, mi ò ní time mọ́ báyìí. So mo fẹ́ sáré round up. So kí ni mo fẹ́ sọ náà ni pé àkọ́kọ́, kò sí nínú gbogbo àwọn musaf tí ẹ̀ ń mú wá yẹn, bóyá kọlu ni gbogbo àwọn rìwáyà yẹn tí wọ́n kọ síbẹ̀ nínú àwọn musaf yẹn, pé tí wọ́n kọ nínú àwọn ìwé yẹn tí Alukurani ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n kọ síbẹ̀ pé eléyìí fashion lágbájá, fashion tàmẹ̀dù, kò sí ní gbogbo hálàmù ìsìlámì, gbogbo àgbáyé Islam láyé, tí wọ́n máa sọ pé eléyìí o, pé fashion ti lágbájá lélẹ̀, fashion tàmẹ̀dù lélẹ̀. Wọn ò lè sọ bẹ́ẹ̀. So ẹni tó wá gba kíní ìwà ọgàn fúnra rẹ̀, mo ti mú example wá tọ́wọn sọ̀hábà méjì ka Alukurani méjì lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ níṣojú ẹ̀, tó dẹ̀ já sí pé dialect kan náà ni wọ́n ń lò. Ẹni sọ pé Kurani wọ́n kà, Kurani náà ló kà, Kurani ẹyọ kan ni, kò pín sí méjì fún wọn. Ó ní bí kíní ṣe gbà á, ó bẹ̀ ló tí wọ́n á sọ wípé nígbà tí Jibril sọ Alukurani kalẹ̀ fún òun, ní kó sọ kalẹ̀ lórí àrùfù méje, àrùfù méje, èyí tó bá mú ẹ, èyí tó bá wùn ẹ́ kó mú bẹ́ẹ̀, kó wá fi recite tọ̀dọ̀ tiẹ̀, èyí tó bá wùn ẹ́ kó mú bẹ́ẹ̀, kó fi recite tọ̀dọ̀ tiẹ̀, yóò máa jẹ́ recitation tiẹ̀. So bí kíní ṣe wá gbà wá, Hafs bóun ṣe gbà wá, òun gbà látọ̀dọ̀ Asim, láti Asim lọ́dọ̀ Abdulrahman, láti Abdulrahman lọ́dọ̀ Usman, lọ́dọ̀ Ubayy ibn Kab, Zaid ibn Sabit àtàwọn tó jọ lọ́dọ̀ wọn bẹ́ẹ̀. Òun gba tiẹ̀ wá, Warsh náà gba tọ̀dọ̀ tiẹ̀ wá. So another thing tí mo fẹ́ kí àwọn Muslim tí wọ́n ń gbọ́ kí ni, kò ń ṣe kìrá méje ló wà o. Kìrá padà di 10.
Even though kìrá ò kí ń ṣe 10 gan mọ́ fún gbogbo ọmọ àwọn tó bá wà lójú ọ̀nà.
Ìbéèrè wa, arákùnrin Ọlánre, nítorí àkókò, Ẹ ká má gba bọ́ọ̀lù lọ́wọ́ náà torí ẹ bá ti sọ ọ́ lọ́tán, ẹ gbọ́ ìbéèrè yìí.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ kún délẹ̀, ẹ kún délẹ̀. Mo ti dá yín lóhùn.
Nǹkan táwa náà sọ, ẹ hold on, ẹ hold on, torí pé àní gbogbo ọjọ́. Àwa náà mọ̀ pé a ní seven reading, 10 reading, ibi tèmi gan lọ nìyẹn.
No, ẹ̀yin kọ́ mò ń bá wí yẹn, ẹ̀yin kọ́ mò ń bá wí, ẹ̀yin kọ́ mò ń bá wí bẹ́ẹ̀ náà.
Tá à ń béèrè ní pé ẹ má ẹ má ẹ gbọ́, ẹ hold on, ẹ hold on. Àti gbọ́ àti gbọ́ àlàyé yín.
Ẹ máa béèrè question yín.
N tá à ń béèrè fún gbogbo ará ilé ni pé ṣé 10 reading yẹn, ṣé ó yá? Ẹ ti sọ fún wa pé ó yàtọ̀, thank you pé ẹ sọ fún wa. Àwọn tó wá máa sọ fún wa pé they are preserved word for word, letter to letter, sign for sign, sentence to sentence, ṣé wọ́n ń parọ́ fún wa tẹ́lẹ̀ látijọ́ yìí ni?
Of course. Ah, wọn ò parọ́ fún yín.
Àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò
Ó yẹ kí n dá, ó yẹ kí n dáhùn eléyìí, but mi ò ní time. Ẹ kí n sáré dáhùn láàrin one minute. Wọn ò parọ́ fún yín pé Quran is preserved word for word. Reason tí mo sọ pé wọn ò parọ́ náà ni pé
Hello, àgbọ́yín mọ́ o. Arákùnrin Ọláńre, àgbọ́yín mọ́.
Hello.
Yeah.
Ẹ gbọ́ mi? Èmi ń gbọ́ yín o.
Ẹ mú.
Hello, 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 hello.
Àti ń gbọ́ yín padà.
Okay, so reason tí mo nǹkan tí mo kàn máa sọ lórí ìyẹn tó máa já answer náà ni pé example tí mo lè mú wá òun náà ni nígbà tí sọ̀hábà ànábì tó lọ bá ànábì pé ẹnìkan ka Quran lọ́tọ̀, ànábì ní Quran ló ń kà, ànábì wá ní eléyìí tó bá kà nú ẹ̀, alukuran náà ló kà. So bá já sí pé rìwáyà ẹyọ kan ṣo péré nínú gbogbo àwọn rìwáyà èyí tó wà ńlẹ̀, tó bá já sí pé ẹyọ kan la rí tó wà preserve word for word látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam bẹ́ẹ̀, á já sí pé Quran wà preserve word for word, letter for letter látọ̀dọ̀ ànábì. Bó ṣe rí náà nìyẹn. So a wá ní bẹ́ẹ̀ nínú mi ò ní àǹfààní àti lè continue mọ́. So but In a nutshell So
Ó dáa, ó dáa. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ bá ti láyè, ẹ lè padà wá ìjọ mi, a lè jọ máa sọ̀rọ̀. God bless you. Ẹ ṣeun fún ìrànlọ́wọ́ Fún answer yín.
Ó máa dọjọ́ mi. Okay.
Now, nǹkan tá à ń béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí, àti rí ìdáhùn tó tèmi, mi ò tí ì rí ìdáhùn tó tèmi lọ́rùn o. Ẹ ń sọ fún mi pé nǹkan tó wà lọ́wọ́ tèmi àti nǹkan tó wà lọ́wọ́ lágbájá ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n nǹkan kan náà ni. Ah, mi ì mọ̀ bí mi gbọ́ wọn dáadáa ṣá ni. I wonder àti you wonder. Ẹ ń sọ fún mi pé but yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n báwo la ṣe máa irú àwọn nǹkan báyìí? Mi ò èmi ní tèmi, kí ló dé tá àkókò sọ fáwọn èèyàn pé Kùránì tí wọ́n ń ka, kíka Kùránì yàtọ̀ síra wọn o, kò wà preserve dot for dot, word for word o. Tí tó bá gbọ́ tẹ́nìkan kà ń bẹ̀ yẹn, ó lè yàtọ̀ sí ọ̀rọ̀ kan, lè yàtọ̀ nú ẹ̀ sí tọwọ́ tiẹ̀ o. Ká mọ̀ bẹ́ẹ̀ o, bó ṣe rí nìyẹn. Kí ló dé tá máa ní a ṣe máa perú nǹkan tó yàtọ̀ síra wọn lẹ́yọ kan? That is my concern, that is my question tí mo ti ń ruminate over. Mi mọ̀ bíyá Dr. Ismail wà ń bẹ̀. Ìbé nǹkan tí ó tó wà lọ́kàn mi nìyẹn. Go ahead, ẹ fẹ́ sọ̀rọ̀.
Hello, ṣé ẹ ń gbọ́ mi?
Yes.
Ẹ̀hẹ́n. Gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ kẹ́yìn tó sọ pé òun náà gbà pé it's not like every word for word, every dot and dot is the same thing throughout. There are places tẹ́ máa rí difference in the dots. Ẹ̀hẹ́n. But those differences, àlè sọ pé Kùránì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà, torí tẹ́ bá lọ wo gbogbo Kùránì, ẹ rí pé àwọn ibi kọ̀ọ̀kan ni wọ́n ní difference yẹn. Kì í ṣe pé every single verse ló ní difference from the other, kì í ṣe every reading ló ní different reading from the other one in each of the every verses. No, there are just some places tí wọ́n nírú differences yẹn. So tí a bá sọ pé Kùránì ẹyọ kan ni, nǹkan tí mo mọ̀, kì í ṣe pé sọ pé kìráàtì ẹyọ kan ni, wọn lè sọ pé kò sí difference níbi dot. Nǹkan tó kàn mí tí èmi mọ̀ ni pé wọ́n mi pé yes, this Quran is from the same one source. Torí tí a bá sọ pé the Quran is different, ẹlòmíì kò ní gbọ́yé, á mẹ́fẹ́ máa gbọ́yé sí pé okay, maybe a ní some from other source tí ó yàtọ̀ sí àti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ẹ̀hẹ́n.
Ẹ jẹ́ ká wo fídíò yìí ńgbà náà.
My understanding from the Islamic point of view is that perfect preservation means there is no change in any of the Arabic Word for word, letter for letter.
Good.
Right.
Where's the source for that? Where's the source for that?
And frankly, the Quran has been preserved, we believe, since the time of the Prophet till now, word for word, letter for letter, haraka or vowel sign for vowel sign.
Perfect preservation means there is no change in any of the Arabic word for word, letter for letter.
Good.
Right.
Where's the source for that?
Muslim scholars.
Who?
Word for word, letter for letter, haraka or vowel sign for vowel sign.
Zakir Naik is not a Muslim scholar.
He's not a Muslim scholar.
No, he's not. He's not a scholar on this. He's not authority.
No, no, Okay. Dr.
He's not authority.
Shabir Ali.
Not authority.
I'm just going to keep naming scholars. You're going to go, not an authority.
They're not an authority.
So they
Hello? Hello?
Hello? Can you hear me?
Who? These teachers are, mashallah, the most qualified teachers in Europe. How does preservation work? And in other words, how has the Quran been preserved?
Hold on, ẹ jẹ́
If it were the case that right now, at this moment, every single mushaf, meaning book or parchment wherein the book, the Quran was inscribed, was to disappear right now, overnight, in every single Muslim community, you will have exactly the same book with exactly the same letters, with exactly the same vowelings emerge and be transcribed and be recited out loud amongst every single Muslim community worldwide. That's special.
Perfect preservation means there is no change in any of the Arabic word for word, letter for letter.
Good.
Right.
Where's the source for that?
Muslim scholars.
Who? One name.
Okay, Zakir Naik.
These teachers are, mashallah, the most qualified teachers in Europe.
Exactly the same letters with exactly the same vowelings.
Who? Who? Who?
That's special.
Now, Dr. Ismail.
Hello?
Ẹ̀hẹ́n. Ṣé ẹ ti rí nǹkan tí wọ́n sọ?
Ẹ mo ti gbọ́ nǹkan tí.
Araka for araka. Ṣé tòótọ́ ni àwọn ọ̀rọ̀ Kùránì, gbogbo àwọn yàrá kọ̀ọ̀kan tí arákùnrin Ọlánrè sọ yẹn? A mọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀ la ló yàtọ̀. Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn o. Nǹkan táwa ń gbìyànjú láti jẹ́ kó yé àwọn èèyàn ni pé kí ló dé tí ẹ̀ kúkú máa sọ fáwọn èèyàn pé Kùránì ọwọ́ wa ó yàtọ̀ síra wọn o, ṣùgbọ́n orísun kan náà ni wọ́n ti wá o? Kí ló dé tí ẹ̀ máa sọ bẹ́ẹ̀ yẹn fáwọn èèyàn tá a fi sọ pé dot for dot, word for word, araka for araka? Ó dàbí pé bígbà téèyàn dọ́gbọ́n pa irọ́ nìyẹn lójú tèmi o.
Gẹ́gẹ́ bí mi sọ tẹ́lẹ̀, ó yẹ ká máa yẹ̀ ọ́nà nǹkan tá a fẹ́ sọ̀rọ̀. Tí wọ́n sọ pé a ní different kiraat, eléyẹn kò sí ẹni wọ́n máa ń sọ eléyẹn dáadáa pé there are different kiraat, but nǹkan tí wàá tó fi sọ pé there are different Quran ni pé because the meaning, the context may be misleading sometimes. Tí àwọn ìtàn rò pé bóyá ẹyọ kan wà tí kò sí àti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, tó dá sí pé different Quran, but that's where different kiraat eléyẹn is understanding tó pé a ní ẹ̀rí tó wá láti ilẹ̀ wá pé yes, a lè kà á ní ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan tí Muhammed Jab tó ń sọ pé where is the source, eléyẹn ó kàn challenge máa yẹn pé níbo ni source, níbo ló ti di tó ń sọ bẹ́ẹ̀.
Ẹ wá fún láwọn sources ẹ, ó dẹ̀ deny gbogbo wọn.
No.
Abẹ́ ẹ̀ gbọ́ bá tó dákọ̀ He denied all of them.
Ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land. This word for word, ẹ jẹ́ kí n land, this word for word, letter for letter, kì í ṣe àti ọ̀dọ̀ Ànábì ló ti wá. But nǹkan tí mi understand máa pé the Quran has been preserved word for word, letter for letter. Nǹkan tí ó yé mi ni pé for each of the kiraat, it has been preserved going back to the same source. For each of the kiraat, it has been preserved. That is the word for word, letter for letter. For each of the kiraat, it has been preserved that way. But mi ò sọ pé
Did you just say each of the Kirat?
Eh?
Did you just say each of?
The kiraat has been preserved. Yes, from the source until.
Ìyẹn ni pé kì í ṣe ẹyọ kan.
Of course, the kiraat is not one. The kiraat of the Quran is not one.
Hello? Good evening.
Hello?
Who's on the line?
Hello?
Hello? Yes.
Go ahead, go ahead, doctor.
So the kiraat is not one. It is not one. There are several kiraat. So each of them.
Now, lọ́wọ́ tiyín, ó doctor, lọ́wọ́ tiyín, ẹ mú kìràtì Hafs dání, mo mú Warsh dání. Tá a bá jọ dúró, kí la máa la mú dání? Kùránì mélòó la máa mú dání?
A máa sọ pé A mú Quran dání tí wọ́n wá láti tí wọ́n wá with different kiraat.
Ẹ ṣáà wá sọ pé Quran kan náà, ṣé nǹkan kan náà ni word for dot for letter for letter la jọ mú dání yẹn tá a bá jọ nà sókè?
No, they are not the same Qira'at. Ẹ lè sọ pé they are not the same Quran, but ẹ lè sọ pé they are not the same Quran. Gẹ́gẹ́ bí mo sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ lè sọ pé they are not the same Quran because of the misleading because of the Eh?
Èdè kìláàtì tẹ́ ń lò yẹn ẹ bá mi tú ní Yorùbá. Ẹ bá mi tú ní Yorùbá. Ah, God bless you. Ẹ bá mi kìláàtì yẹn ní kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá?
Qira'at ní tún ní Yorùbá. Ẹ ọdún mi ò tí mọ the the right word ní Yorùbá, but
English kọ́ ní English nǹkan tẹ́ bá mọ Yorùbá, ẹ sọ ní English.
That is mode of recitation or recitation.
Now ní Meaning a ní ṣòro pẹ̀lú mode of, à ń sọ̀rọ̀ nípa ìtumọ̀. Can we now say we have the same thing word for word, meaning for meaning in our hands, lọ́wọ́ ẹ̀yin àtọwọ́ tèmi? And we are not talking about recitation now, we are talking about their meanings.
Mo ti ṣàlàyé tẹ́lẹ̀ pé meaning wọn lè nígbà míì meaning wọn á máa jẹ́ kankan náà, although different.
Rárá, láwọn tó yàtọ̀ yẹn lèmi ń sọ o.
Of course, àwọn tó yàtọ̀, their meaning is not necessarily the same, but they both talk something that are true, that are contextual in each of their cases.
That is not our concern.
Ah.
Èmi nìsín, concern mi ni pé n tí mo mú dání tí mo sọ pé "I wonder" yìí àti n tẹ́yìn mú dání tó sọ pé "you wonder", ṣé nǹkan kan náà ni reading yẹn?
Nǹkan kan náà kọ́, but wọ́n represent a reality, a truth in each of their respective context. Ẹ̀hẹ́n, torí pé nígbà tí Ọlọ́run tó sọ àyẹn kalẹ̀ pé "You wonder, I wonder", nǹkan kan wà tó ti ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn, nǹkan tó mú ni sunkún ni, nǹkan tó máa mú yàn pa lẹ́kún, nǹkan tó mú yàn ṣe àánú fún àwọn tó ṣe kíni yẹn. So ànábì ń wonder fún àwọn people yẹn pé, ah, why tí ẹ̀yin kèfèrí, tí ìyà ń bọ̀ wá fún yín, ẹ dẹ̀ ń ṣe bíi pé ẹ worry. So the same thing náà apply fún, but wonder tí Ọlọ́run bá kì í ṣe pé Ọlọ́run bá wọn lẹ̀ pé, ah, why tí wọ́n fi ń ṣe kíni. Ọlọ́run bá ó ń kó àánú ìyà tá a jẹ wọ́n. Ẹ̀hẹ́n, kì í ṣe pé Ọlọ́run bá wọn dà pé wọ́n ṣe lè ṣerú kíni. Ọlọ́run bá ń kó àánú ìyà tá a jẹ wọ́n, but ànábì, nǹkan tó ń wonder pé òun wonder pé how come tí ìyẹn máa lè ṣe nǹkan tó ń ṣe yìí, in addition to pé ó tún kànú ìyà tá a jẹ wọ́n. So tí a fi Ọlọ́run bá èèyàn apply wonder fún Ọlọ́run bá in a different context from that of human being.
Ẹ tí dáhùn question mi. Ẹ nǹkan tẹ́ ń ṣe ni pé ẹ ń ṣàlàyé mi ní problem pẹ̀lú, kì í ṣe pé mò ń sọ pa àti lọ sí pé à ṣé ìtumọ̀ yẹn ṣó mi ní who is ìdílé tí Muhammed ṣe wonder. I don't have problem with why is he wondering or why is Allah wondering. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn. Nǹkan tí mo sọ fún yín ni pé ìwé kan wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ yín. Wọ́n kọ sínú ìwé ọwọ́ tèmi pé ó yà mí lẹ́nu. Wọ́n kọ sínú ìwé ọwọ́ ti yín pé ó yà òun lẹ́nu. Ah, ṣá lè sọ pé ìwé méjèèjì ẹyọ kan ni? That is my mi ní pé ìtumọ̀ yẹn ò túmọ̀ sí nǹkan tó dá mi rẹ̀ sọ mi ìtàbùkù ìtumọ̀ yẹn, ìtàbùkù ìtumọ̀ yẹn kọ́ lèmi. Ẹ má ṣì mí gbọ́. Mi sọ pé ká máa tú pé à ibi tá à ń lọ kọ́ ni pé à ṣé ọ báwo ni Allah ṣe máa wonder? Nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Báwo ni màmá ṣe máa wonder? Nǹkan tá à ń sọ kọ́ ni pé n tá à ń sọ ni pé a ó ti ṣe lè pe nǹkan tó wà lọ́wọ́ mi àtọwọ́ tiyín ní nǹkan nǹkan náà. That is my question.
Kò sẹ́ni tó sọ pé nǹkan kan náà ni in terms of recitation. Kò sẹ́ni tó sọ pé nǹkan kan náà ni in terms of recitation.
Rárá o, rárá o, Recitation ti yàtọ̀ o. "I wonder" in recitation ó máa yàtọ̀ sí "you wonder" o. Recitation yẹn ti yàtọ̀.
Mi ò sọ pé, no, mi ò sọ pé the recitation is the same thing. No, recitation are different. Recitation are different. Of course, I have said this now. Mo sọ pé wọ́n kì í ṣe nǹkan kan náà in terms of recitation.
What about the meaning?
The meaning too are not the same, but the reality is of the same thing. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, the reality is of the same thing because both meaning is based on what was happening at that time. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé. I hope you understand that the unbelievers.
Ó yé mi. Nǹkan táwọn ń béèrè ni pé kí ló dé tí wọ́n máa sọ fáwọn èèyàn pé Kùránì ọwọ́ wa, kìláàtì ọwọ́ tèmi àtọwọ́ tiẹ̀, reading ẹ̀ yàtọ̀ o, meaning wọn dẹ̀ yàtọ̀ nígbà míì o? Kí ló dé táwọn mùsùlùmí máa sọ fáwọn èèyàn tó wọ́n fi sọ pé word for word, letter for letter, kirat for kirat, everything is the same thing?
Ẹ̀yin lẹ̀ tí gbọ́, ẹ̀yin lẹ̀ tí gbọ́ tá a Musa sọ pé they are different kirat. Ẹ̀yin lẹ̀ gbọ́ bẹ́ẹ̀.
Ẹ lẹ́nìkan tó ti sọ bẹ́ẹ̀, tó dẹ̀ sọ gbangba, tó dẹ̀ sọ sí gbogbo ayé tí gbogbo ayé gbọ́.
Gẹ́gẹ́ mi ìsàlẹ̀, mo sọ pé àwọn tó sọ pé the Quran has been preserved word for word, letter for letter, dot for dot. Gẹ́gẹ́ bó ṣe yé mi o, they are speaking for each of the respective Kiraat. Wọn ò sọ nípa the main Osmanic manuscript,
Dr. Ismail.
The main skeletal manuscript. That if that is their if that's what they mean, then a jẹ́ pé wọn ní àgbọ́yé lórí nǹkan tó ń sọ nìyẹn.
Dr. Ismail. Dr. Ismail, ṣe mọ̀ pé Quran is preserved on eternal tablet?
Ẹ kí wá lé ẹ̀mí ni ṣé ẹ mọ bí ṣé
Rárá, mi mo ń béèrè ní mi tí ìsọpọ̀ mi ẹni tí ṣe é gbàgbọ́ bẹ́ẹ̀.
Ẹ bọ̀, ṣé ẹ̀yin mọ bí tablet yẹn ṣe bí ó ṣe rí?
That is not my question.
Do you know how it is?
Mi tí Anything mo kàn ń béèrè ní, ṣé ẹ gbàgbọ́ pé Quran is preserved on eternal tablet?
So exactly
Yes.
Exactly.
Now, ọwọ́ tèmi nìsín, I wonder ló wà ń bẹ̀. Lọ́wọ́ tí Fuad, you wonder ló wà ń bẹ̀. Èwo gangan ló wà preserved tó fi jẹ́ yọkan?
Gẹ́gẹ́ bí mo sọ fún yín, ṣé ẹ mọ bí tablet yẹn bí ó ṣe rí ni? You don't know how it is. So if you want to say, okay, there's just one that is there, how do you know? What if I say there are various of the reception there? How do you know it is not the case? You can't know.
Okay.
Or do you have a way of knowing? Or do you have a way of knowing that, okay, there's just one recitation there?
Ẹ gbọ́ ìbéèrè tó wà lójú screen. Kí ló dé tí Uthman tó dáná sun manuscript of the Quran?
Gẹ́gẹ́ bó ṣe wá, àwọn parchment ló dáná sun. Kọ́dà àdìsí gan, à ń sun Quran, àwọn Quran tí wọ́n bá yẹ kẹ́lẹ́kẹ́lẹ́.
Ẹ sọ ẹ túbẹ̀, ẹ ń ṣe kí ni?
Hello, hello.
Ẹ lẹ́ máa ń sun.
Àwọn Quran tó máa jẹ kẹ́lẹ́kẹ́lẹ́, tó máa fẹ́ káàkiri, that is from àwọn tó máa ti, that's piece that cannot be put together, pieces that you know that they may find their way to the bin. You can collect them and burn them just to
TMD the
Dr.
safeguard them from Hello?
Ismail, Dr. Ismail, Dr.
Hello, hello.
Ismail, Dr.
Just to safeguard them from going to the wrong places.
Ismail, Dr. Ismail, kò dáa kéèyàn máa parọ́.
Hello, hello, mo gbọ́ yín.
Kò sọ wọ́n sọ pé skeletal ló sun manuscript tó ní differences ni Uthman sun.
Oh, ta ló sọ pé skeletal ló sun? Who is saying skeletal? Who is saying skeletal now?
Ṣé ẹ lè fún wa lẹ́rìí bí tó sọ pé skeletal àwọn tó ti rí jákujàku ni wọ́n sun? Ṣé ẹ lè fún wa lẹ́rìí ẹ̀?
Of course, those are parchment.
Ṣé ẹ lè fún wa lẹ́rìí ẹ̀?
Parchment.
Má sọ pé of course, ẹ fún wa ní ẹ̀rí nǹkan tẹ́ ẹ sọ.
Exactly. Ẹ̀yin ẹ fún wa lẹ́rìí pé kí ló burn.
Exactly kọ́, ẹ fún wa lẹ́rìí nǹkan tẹ́ ẹ sọ.
No, No. I will bring and you will also bring your own evidence that it is the manuscript, that is the whole manuscript that he burned. Will you do so? I will do my own part. Will you do your own part as well?
Èmi á fún yín ní evidence pé wọ́n sọ wípé ó burn àwọn manuscript tí ó nítorí pé differences ti wà ló ṣe burn. Ìdí tó fi burn manuscript yẹn, a máa fi hàn yín. Ẹ̀yin wá fún wa lẹ́rìí pé nǹkan tó àwọn skeletal manuscript tó ti já jákujàku ló sun. Ẹ fún wa lẹ́rìí ibi tó ti sọ bẹ́ẹ̀ nínú àdìsí yín.
Màá fún yín number one.
Ẹ fún wa, ẹ fún wa, kì í ṣe pé màá fún yín, ẹ fún wa ní ìsìn, ẹ fún wa ní ìsìn, àfẹ́kẹ́ sọ̀rọ̀ bó mọ́lẹ̀.
Number one. Hello, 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 hello.
Ẹ fún wa ní ìsìn yìí, ẹ fún wa, máa wá jáde lójú screen.
Oh, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Màá fún yín, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé mo lè sọ̀rọ̀?
Ó yẹ ẹ sọ̀rọ̀. Mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bó mọ́lẹ̀ ni o.
Ẹ ṣeun.
Èmi like ẹ̀rí, ẹ mọ̀ mí dáadáa.
Ah, no, I'll do my part and you also do your own part.
Ó yẹ ẹ fún wa, ẹ má sọ̀rọ̀ bó mọ́lẹ̀.
Wait, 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 wait. I'll do my part. You also do your own part. So let me do my part now.
Okay sir.
Okay?
Okay sir. Okay sir.
Okay. So nǹkan tó fà á tí Usman tó fi gather àwọn parchment yẹn tó fi burn wọ̀nyí pé number one, wọ́n ti standardize the one tí kálukú wọn máa lò, they are standardized. So those ones from which the one that was standardized came, they were gathered and they were burned. Number one, because some of them they were parchments, they were not clearly. Some of them are beginning to rub off. Number two, it's not necessarily because some of them are beginning to rub. No, it's because since we have a standardized one, those ones can be burned. Then number three, and hello, I'll give you now. Let me land. Let me land. I'll give you. Number three is because some of the writings are not official. Some of them, they are mistakes because some scribes, they may not be expert. And this is one of the good things about Islam. Even if a scribe wrote wrongly, that mistake can be detected by others, and those can be burnt. So these are the reasons why they were number one, some of them were wrongly written. Number two, some of them are damaged beyond maybe normal use. Then number three, Some of them is because now that we have a standard one, there is no need for.
Doctor, ẹ̀rí náà ní kẹ́ fún wa.
Ibo la ti lè rí ẹ̀rí nǹkan
Ẹ̀rí
I will give you.
tẹ́ ẹ ń tò lẹ́nu yìí?
Owó tẹ́ ẹ sọ yẹn dà?
Mi ò fẹ́ kẹ́ sọ pé I will give you.
Okay, let me finish.
Ẹ jẹ́ kí gbogbo wa kà á.
Wait, wait, wait. Let me finish.
Ẹ jẹ́ kí gbogbo wa kà á.
Let me wait, wait.
Ẹ jọ̀ọ́, mi ò ní gbà kẹ́ finish.
Let me bring my own.
Ẹ jẹ́ kí gbogbo èèyàn kà á.
Wait, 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 wait. So as I bring mine, let me also do you must also do your own part. Give me the evidence that says it is the wait, wait, wait now.
Ẹ tí ì fún wa lẹ́rìí ẹ ní as you are bringing yours. Ẹ fún wa lẹ́rìí, kẹ́ jẹ́ kí gbogbo èèyàn kà á náà.
It's a two-way something. It's a two-way something. I will bring it now.
Ẹjọ́ lẹ́kàn rò.
Oh, you also do your own part.
Ẹ mú wá nísìnyí. Ẹ a máa fún yín lákòókò. Ẹ sì máa sọ̀rọ̀ lé lórí. Ẹ fún wa láti inú àdìsí yín.
Màá mú wá nísìnyí. While wait, while I bring it.
Irọ́, ẹ má sọ pé màá mú wá nísìnyí. Ẹ mú wá nísìnyí nísìnyí.
Oh,
Ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má sọ̀rọ̀ mọ́.
you want to run away. You want to run away from your own part.
Ẹ fún wa ní ẹ̀rí yẹn.
No, I will do my wait.
Tẹ bá wá fún wa lẹ́rìí yẹn, ẹ wá fi ṣàlàyé fún wa.
I will do my part. You also do your own part. You also do your own part.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ẹ̀rí yẹn. Ẹ má àfẹ́ kẹ́ ẹ tójọ́.
Màá mú wá nísìnyí. Oh, kí lẹ̀ ń ṣá fún nísìnyí?
Ẹ jọ̀ọ́, ẹ mú wá nísìnyí nísìnyí nísìnyí. Ẹ má rojọ́, ẹ má wulẹ̀ tójọ́ fún wa.
Wait, màá mú wá, but ẹ̀yin náà ẹ máa mú because wait.
Ẹ fi ẹ̀rí yẹn, ẹ fi ṣàlàyé fún wa. Ẹ fi ẹ̀rí tẹ fẹ́ sílẹ̀ yẹn, ẹ̀rí yẹn kẹ́ fi ṣàlàyé fún wa.
Oh, so So you can only make claim, but you cannot bring evidence. Is that what you want to tell me?
Bọ̀dá, bọ̀dá, ǹjẹ́ ẹ lè fún wa ní ẹ̀rí nǹkan tẹ́ ẹ sọ?
Màá mú wá. While I bring it, you must also Oh
Ẹ no, no, why I bring it? Ẹ mú wá nísìnyí, ẹ wá fi ṣàlàyé fún wa. Tẹ bá ti gbé sójú screen, ẹ wá fi ṣàlàyé fún wa pé nǹkan tẹ́ ẹ sọ yìí, ibi báyìí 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 ni.
no. While I bring it, wait now, wait, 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 wait. Don't run away, please. While I bring it, you must also bring where it says that it is the manuscript he burnt. That it is the manuscript he burnt.
Okay, sir.
Okay.
Yes, sir. I will bring it, sir.
Bring it.
Just give me 2 minutes.
Ṣé wọn lójú screen ni? It's on the screen already.
2 minutes.
No, Ẹ má worry, ẹ jẹ́ kán mú, ẹ jẹ́ kán mú, ẹ jẹ́ kán mú ẹ̀rí yẹn wá.
I'll be back.
FSP, ẹ jẹ́ kán mú ẹ̀rí yẹn wá. Inú àdìsí wọn, ẹ jẹ́ ká mú wá.
You will also bring your own evidence as well. Don't run, don't run away.
A máa mú wá fún yín. Yes. Ẹ má sọ pa run away. Ibi ni gbogbo àjọ wà. Kò dáa, kò dáa. Ẹ láìka tí máa tojọ́ jù, ẹ dẹ̀ ní mẹ́rin wá. Àmú wá, àmú wá, lẹ́ máa mú wá. Ẹ mú wá nísìnyí kí ẹ fi ṣàlàyé fún wa. Ẹ̀hẹ́n, àwa máa gbà yín gbọ́, kò sí jà ń bẹ̀. Ah, òótọ́ nìkan tẹ́ ẹ sọ yìí o. Àwa náà wá mẹ́rin wá pé nǹkan báyìí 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 tẹ́ ẹ sọ o, nǹkan báyìí ni wọ́n sọ wípé Uthman ń ṣe o. Ẹ̀hẹ́n. Ah, kò síjà ń ṣọ́ọ̀ṣì, gbàdúrà ń sàmí ni. Ah, ẹ má jà da gbogbo ẹ̀rú pọ̀. A fẹ́ràn yín ju báyìí lọ náà, ẹ̀yin náà dẹ̀ fẹ́ràn wa la ṣe jọ ń sọ̀rọ̀ náà. Ah, ẹ máa fi sùúrù sí gbogbo nǹkan, ẹ má ní máa wait, máa wait, máa wait. Ẹ jẹ́ fún wa lẹ́rìí, kẹ́ jẹ́ kí gbogbo wa rí. Kó má kàn dàbẹ́ ni pé ẹ kàn sọ̀rọ̀ dà fáfẹ́fẹ́, kò sí ẹ̀rí. Wọ́n á ní kí ló tẹ̀ béèrè lọ́wọ́ wọn pé wọ́n kàn sọ̀rọ̀ yín, wọ́n dẹ̀ lọ. Ẹ jẹ́ káwọn èèyàn fáàtì òkodoro la pé bí ẹ jẹ́ káwọn èèyàn rí. Àwa kò ní dàbí ẹni pé ẹ kàn mú ọ̀rọ̀ látòrí yín. Ẹ̀yin gan ni mo tún ń jà fún. Mo ń jà fún yín ni pé à nǹkan tẹ́ ẹ sọ òótọ́ ni o, ẹ̀rí mi leléyìí. Táwọn èèyàn bá sọ pé à Ọlọ́run rí inú mi, Ọlọ́run rí inú mi, jẹ́ kéèyàn náà rí inú ẹ, jẹ́ kéèyàn náà rí ọwọ́ mi relé funfun nẹ́nẹ́. Ìgbà míì ó lè jẹ́ pé brown ni, ṣùgbọ́n jẹ́ káwọn èèyàn rí pé funfun nẹ́nẹ́ ni. So ẹ jẹ́ bá wa bẹ́ẹ̀rí jáde. Kò sí jà, ẹ̀yin gan mo tún ń jà fún FSP.
Arákùnrin TMD.
Mo ń gbọ́ yín jàre.
Arákùnrin TMD. Ẹ gbọ́ nǹkan tí àlàyé tí wọ́n ti ń ṣe fún wa látàárọ̀. Kí ló dé táwọn àáfàá ò máa sọ fáwọn èèyàn pé Kùránì yìí rídìn ọwọ́ wa yàtọ̀ síra wọn o? Kí ló dé? Kí ló ní wọ́n rà láti sọ fáwọn èèyàn? Malam Adépọ̀jù ń ṣe program. Quran is the word that ẹ jẹ́ ọ̀dà kan play video. Ẹ bá dáhùn question kan, arákùnrin Ìlérí Olúwa wọ́n fún wa ní fídíò kan tó fẹ́ ká play. Mo fẹ́ kẹ́ ẹ dáhùn question tí mo bí yẹn. Kí ló dé tọ̀hún sọ fáwọn èèyàn pé kìráàtì ọwọ́ wọn o, ọwọ́ tiwa o, ìtumọ̀ ẹ̀ yàtọ̀ síra wọn bí àwọn dókítà ṣe ń sọ ní ìsìn ní live yìí? Kí ló dé tọ̀hún sọ fáwọn aráalé táwọn mùsùlùmí ẹgbẹ́ wọn?
Ọ̀rọ̀ yẹn pakasọ because tẹ́ bá wo bí wọ́n tiẹ̀ ṣe ń ṣàlàyé gan bí ó ti fi hàn wípé especially eléyìí tí ẹ tiẹ̀ fi jójú screen pé "I wonder you wonder." The best way láti explain ẹ̀ ìwé òun ni pé kẹ́ ẹ pín sí ọ̀nà méjì: ẹni tó ń wonder, Allah lélẹ̀ tó ń wonder, Muhammed lẹni tó ń wonder. Ibo ni ó wà nínú àdìtì yín tó ti sọ wípé Allah ń wonder bí o, Muhammadu náà tún wonder bí o? Ibi tẹ́ ti máa rí yẹn làwọn tó ń tẹ̀ àti explain bí àwọn tefsir later, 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 much, much later, tí wọ́n tà ti ṣe tefsir ẹ̀ láti explain ẹ̀ ìwé ìbẹ̀rẹ̀ tí máa rí. So nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wọn pọ̀ tó máa sọ wípé ẹ ẹ ẹ Quran kan ló wà. Òun ló jẹ́ kí n sọ fún ẹni tó ń lo analogy lẹ́ẹ̀kan wípé ilé kan lélẹ̀, ẹ bá gba ẹnìkan gbàgbà wọlé, ẹnìkan gba ẹ̀yìn wọlé, ilé kan ni wọ́n wọ̀. To me, nǹkan tí mo fi ṣàlàyé fún nìyẹn pé ilé yẹn represent the word Quran, ọ̀rọ̀ the word, ọ̀rọ̀ yẹn tán pè ní the word Quran, òun ni ilé yẹn, but different road ló gba ló ni oníkálukú fi ń kà, different way lóníkálukú fi ń ka Quran ẹ̀. Meanwhile, nínú nǹkan tó ní kálukú ń kà yẹn, ó ní àbùkù nínú tí eléyìí kà tiẹ̀ tí ke òun ló díjà lẹ̀ láàrin àwọn méjì. Apart from dialect, kì í ṣe dialect àwọn méjèèjì tí wọ́n jà tán lọ bá Muhammed, kì í ṣe the same tribe náà ti jọ wá ni, kì í ṣe the same dialect náà ń sọ lẹ́nu ni. So èmi ò mọbi tí wọ́n ti ń rí àwọn kíní irọ́ yẹn dẹ̀ ti pẹ́ tipẹ́ ti ń pa. Nísìnyìí àṣírí ti wá tú, wọ́n bẹ̀rẹ̀ sí í yí ọ̀rọ̀ padà. Ibo ni kíní ń deny at the end of the day yẹn? Kí a ti ń porúkọ ẹ̀, bọ̀bọ̀ tẹ play video ẹ̀ tán nísìnyí tó ń bá bọ̀bọ̀ speakers corner yẹn sọ̀rọ̀, Mohammed Hijab, ibo nìyẹn. So Muslims should stop lying. They should stop playing dirty game with Christians or with non-Muslims. It's not a good idea. Kíní yìí ní àbùkù, ó ní àbùkù. A máa mọ̀, ok, kò sẹ́ni tó máa tiẹ̀ bá yín jà fún yẹn rárá rárá àtọ̀. Kò sí ẹni tó ń wádìí tí ò bá yẹ pé ń takù kíní, kò sẹ́ni tó tiẹ̀ kí ló kàn wá pẹ̀lú Quran yín. Kẹ́ máa kà lójú omi, kẹ́ máa kà lójú òfurufú, kò sí ohun tó kàn mí. Àwọn Hindu ka tiwọn, kò ta ló wádìí ìwé Hindu lọ tó ní à differences wà nù recitation àwọn Hindu? Ṣe bẹ́ẹ̀ yìí lẹ pariwo pé Quran kan lẹ́ni nígbà táṣírí dẹ̀ wá tú jáde ní ìsìn pé kì í ṣe ẹyọ kan, ẹ wá bẹ̀rẹ̀ sí ń play game, ẹ bẹ̀rẹ̀ sí ń wá ọ̀nà láti dáwọ́ bo gbogbo àwọn nǹkan yẹn mọ́lẹ̀. So kò as far as verse kan wà tí mo fẹ́ share lójú screen, it's even more damaging than I wonder you wonder. It's more damaging.
Inú mi á dùn ká share o lálẹ́ ká tó lọ.
A máa ṣe ẹ wá kà fún wa, gbogbo wọn máa kà fún wa.
Yes, sir, Bright.
Brother MD, ṣe rí, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo fẹ́, ẹ má bínú sá, mo fẹ́ disagree díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Ẹni wípé nǹkan kan tí ò yé àwọn Muslim. Ah, Brother TMD, mo fẹ́ disagree pẹ̀lú ọ̀rọ̀ yẹn sir, 100% pé kò yé wọn yẹn, bàbá láàárọ̀ ni. Tí ó bá yé wọn, at the point of clarification, wọn ní máa yírí padà. Look at that very straightforward analogy tí ṣé Dr. Ismail, tí Fuad fúnra rẹ̀ mú wá, wọlé Fuad Ọlárẹ̀wájú, àwọn méjèèjì. Look at that analogy pé ilé kan àbí ilé yẹn dúró fún Quran àbí? Good. Now, ṣe wọ́n pé ìgbà míì ilé máa ń ní entrance gate ńlá tá ti lọ ní exit lẹ́yìn. Ìgbà míì gate méjì mẹ́ta ó máa ń wọnú ilé. Now, ọ̀nà mẹ́ta tó gbà wọlé yẹn, ìyẹn dá dúró fún ṣé kìrààtì ní àbí ìgbà wá. Now, ní ìgbà tó wá gba ọ̀nà mẹ́ẹ̀ta yẹn wọlé, tó bá yẹ pé kò yé tí wọ́n á ilé yìí, bọ́ngálò ni wọ́n júwe fún wa. Ṣé ń gbọ́ mi?
Àti ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ok. Ah, ibo lẹ gbọ́ mi dé kí n lè mọ ibi tí màá ti bẹ̀rẹ̀?
Bọ́ngálò náà júwe fún wa.
Ẹhẹ́n. Nígbà táwọn tí aláọ̀kọ́ tí aláọ̀kọ́ wọlé, tó gba géètì iwájú wọlé, tó rí pé ah, bọ́ngálò ló júwe fún wa, ó dẹ̀ débẹ̀, ó bá duplex. Ẹlẹ́nkejì wọlé, ó débẹ̀, ẹlẹ́nkejì gba géètì ẹ̀gbẹ́ wọlé, ó débẹ̀, òun bá bọ́ngálò. Ẹlẹ́nkẹta gba géètì ẹ̀yìn kékeré wọlé, òun débẹ̀, ó bá four flat two upstairs. At that point, tó bá yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ò yé wọn, they will be asking this same question táwa ń béèrè pé ah, bọ́ngálò lọ́la máa rí, duplex lèmi máa rí, ẹ Àmínà, duplex lèmi máa rí, ah, ẹ Sùlíyá pé kí duplex ni wọ́n rí, ah, èyí tẹ̀mí tí wọ́n rí tún yàtọ̀ o, four flat òkè àti ìsàlẹ̀ lèmi tún rí o. Kẹ́yìn Kàfáyà náà máa pè pé ah, Àmínà àti Sùlíyá, bọ́ngálò lèmi máa rí.
Ẹ níta màrí máa yà á.
Ẹ máa gbà mí kẹ́ níta máa rí máa ìyìn tó ń jẹ́ wípé ẹ kò yé wọn nìyẹn. Bó ṣe rí moment tí wọ́n ti débẹ̀ gbà, tó dẹ̀ ti jọ wò pé ok, ẹ tó dẹ̀ jẹ́ lọ bẹ́ẹ̀, tó dẹ̀ lò lọ bẹ́ẹ̀.
Hello.
No, I'm coming. You will talk. You will talk. Let me just land.
Okay.
The moment tí wọ́n ti dé kòríta yẹn gbà, tó ní kálukú dẹ̀ rí pé ah, ilé táwọn já sí, ilé yẹn yàtọ̀, tó dẹ̀ ṣe kí ni, tó dẹ̀ keep silence, tó dẹ̀ lọ ń lo ilé yẹn bẹ́ẹ̀, táwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ wọn pé ah, why tẹ́ ṣe keep silent, tó wá ń avoid, tó wá ń ó yẹn báyìí, tó wá ń avoid, tó ń evade, then that means pé nǹkan tó ń ṣe ṣe kí ni, ó yé wọn, nǹkan tó ń ṣe yé wọn gidigidi. There is something to it that it is only those that are in the circle of Islam Lè reveal ẹ̀ fún. So bra TMD, òun mo sọ pé mo disagree ipe kò yé wọn yẹn, mo disagree. Ó yé yín tán ṣe yé wọn gidigidigidigidi. That is why everybody tá bá dé koríta yẹn, ọmọ evade, even though títí dórí Adépọ̀jù fúnra wọn, ọmọ avoid bẹ́ẹ̀ ni. So yín tán ṣe ń yé wọn tó fi ń avoid ẹ̀ pé kò yé wọn yẹn, mo disagree. Jesus Christ our Lord.
Mo agree pẹ̀lú, mo ẹ̀ṣẹ̀ wá agree pẹ̀lú yín ni. Ẹ ṣeun jàre. Èèyàn náà a máa ń fọgbọ́n rọgbọ́n náà ni. Ẹ̀yin náà dẹ̀ ni bàbá wa, ẹ ti sọ. FSP, over to you.
Yeah, arákùnrin Fuad yóò fẹ́ sọ nǹkan kan, Fuad.
Pastor Ismail ò sí nílé mọ́ ni.
Ó ti lọ, ó lóun lọ wá ẹ̀rí wá. Fuad, go ahead.
Ah, wọ́n wá ẹ̀rí lọ.
Fuad, go ahead. Ẹ jẹ́ kí wọ́n dé.
Ọlọ́run fún wọn rí.
Àwa ní ẹ̀rí táwa ń sọ lọ́wọ́. In fact, mo ti show kan lójú screen. So Fuad, go ahead. You are muted. Or mute your microphone. Ẹ mú tara yín kẹ́ ẹ sọ̀rọ̀.
Okay, can you hear me now? Can you hear me now?
Yes, go ahead.
Okay. As I told you earlier that the Quran is a book of recitation, and people, other Arab tribes, there are many Arabs have different dialects, and some of them, some of the Arabs, there are some letters they find it difficult to pronounce. Just like the Hausas we have there, yeah, if they want to pronounce P, they will say F. You understand? So that was why there were different dialects, so that it will make it. Are you listening? So that it will make it easier for the other people to get it, to be able to memorize it.
Go ahead.
And I will tell you, the Quraysh, that's the Quraysh, that's the dialect of the prophets. That's the dialect, that's the Arabic of the prophets. That's the Arabic, and that's the main one. And if you look at it, 95% of people, they use the Hafs. It's only few that use Ash. It's just 5% that use Ash. And
We are not even concerned about the percentage.
Oh, I'm coming. I'm coming now. Let me land.
Concern is ṣé òkan náà ni.
Yes. So that's
Ẹ dúró náà torí àkókò wa ni, ọjọ́ ti lọ. Ẹ wo question tó rajú screen, ṣe lè bá wa dáhùn ẹ̀.
Yes, let me finish with my analogy. Before I will answer, I will always answer your question. So it's only the 5% that is there. But when Uthman came, Uthman standardized it that it has to be the Quraysh. But Warsh has even survived, and it has been complementary, like the one you said, Kutila Kotala. Yes, when the when the
Mr. Fuad, because of our time.
Okay, let me answer your question. What's your question? What's your question? Yes, what's your question?
You wonder, I wonder nìkan tá a sọ now.
Yes. Okay, that's the question. If Uthman, Yes, I'm reading it.
Hold on. Ẹ bá ń gbọ́ wa látàárọ̀, ẹ rí i pé Uthman, ẹ̀rí tí arákùnrin Ismaila lọ mú wá náà ni pé Uthman ó dáná sun àwọn Quran nítorí pé wọ́n ti gbó jálajàla lù, nítorí pé wọ́n ti dọ̀tí, nítorí pé wọn ò dá mọ́, ṣùgbọ́n a ní kó lọ mẹ́rí ẹ̀ wá. So náà ṣe lọ báyìí, wọ́n mú ẹ̀rí yẹn bọ̀, à ń retí ẹ̀ náà. Wọ́n wá ń béèrè pé tó bá jẹ́ lódodo ni Uthman standardize Quran tó sọ dẹyọ kan, ìtí ò da variances, ẹ má gbàgbé, nítorí tó ṣiṣọ́ dẹyọ kan, torí pé ó ti rí pé variances yẹn ti ń pọ̀. Àwọn Kírísítẹ́nì wọ́n níwèé wọn tó yàtọ̀ síra wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú àdìtì tẹnìkan ṣe àlòjù tó ṣe àlẹ́ kan. Now, kí ló dé tí a tún wá ní variant reading lénìí tí yàrá yẹn tún wá ń yàtọ̀ sí tó ń já sí nínú Quran ẹyọ kan?
Yes, why we have variant reading. Uthman was able to standardize it, and that's why the 95% of Muslims use the Hafs. The Warsh is just 5%, and it has existed till today. And the Warsh is even making it's even a complementary. It's even a complementary.
Ẹ gbọ́ question mi.
Yes, You don't understand. I've answered you. You said I've ní pé your question is that. Oh, wait, wait now. Let me answer. Your question is that.
Yes, sir.
Wait. Your question is that.
Please.
Mo ń gbọ́ yín, Bra Ezekiel.
Mr. Fuad, Mr. Fuad, please hold on. Mr. Fuad, please hold on. I beg you in the name of God, please hold on.
Nǹkan tí mo máa ń hate jù nìyẹn.
Please hold on, please hold on.
You guys don't allow me to talk.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Okay.
Mr. Fuad, please.
Now,
Now, we are here not to give, not to expatiate outside the The question. Now, if there is an answer to the question, please, for the sake of time, just give us a direct answer. Then we will give you our own view of that answer.
Yes, I'm giving you.
Then you expatiate.
Yes.
For like five times now, we have like Bref, I'm coming. Bref FSB has stopped you, like interjected you and brought you back to the question.
Okay, sorry. Okay, let me give you a, okay, let me give you a straight answer. Don't worry, I get you. Let me give you a straight answer. Can you hear me?
And you've been just answer the simple question. This is just wasting our time.
Yes, the simple question.
Please give us a straight answer.
Okay, you are the one wasting time now.
Thank you.
Now let me answer. Let me answer. Now, if Uthman standardized the Quran at that time, why do we still have different Qurans today? Yes, he standardized it to Hafs. That is why 95% of the whole Muslims use the Hafs. But Warsh have survived. Warsh have survived, just like some books of Hadith that survived till today.
Good. Mr. Fuad, Mr. Fuad, now you have answered the question, right?
That's it. That's it. Yes, yes, I've answered. I've answered.
Mr. Fuad, you've answered the question.
I'm with you.
So what you are now saying now is that Usman has actually, should I say, eradicated or put a stop to any other version or kirahat or what have you, apart from the Hafs.
Yes.
Is that what you are saying?
Yes, what he did. Yes, he wanted.
Mr. Fuad?
Yes, he wanted. Yes, he want. Yes, he wanted. He wanted.
You are you
Yes, yes, that is it.
No, just answer the question.
Yes, yes, that is it.
Yeah, it's
Yes.
Yes. Time of Uthman, when Uthman he did, it means there is supposed to be just only one version of Kirat or anything, Abi.
Yes. But can I talk?
Now the question is, no, you've answered. You said yes. Now let me continue with my question, sir. Now the question now is still this: why do we now still have 5%? Even though I don't know how you got your 95%, but let me even go by that 95%.
Go and do your research. Go and do your homework.
I'm coming.
Go and do your homework.
Allow me ask my question, please.
Go and do your homework.
Mr. Fuad.
Yes, go and do your homework.
Okay, fine. I'll go.
Go and do your homework. Before you come out on here, you do your homework. I just heard about this program just a few hours. You do your homework. 95% read Hafs. Go and find out about that.
Hello, hello. Can you hear me?
Yes, I'm with you. I'm with you.
Hello.
I'm with you. I can hear you clearly.
No, it's me, Ismail. I have come with my evidence that they're asking for about why Usman have to burn the parchment.
Okay, but let me. Okay, I beg Ismaila, let me quickly finish with them.
I have put the I have put the link. All right, all right, all right,
Let me quickly finish with them. So, Uthman wanted the
all right.
Go and do it. No problem. I'll go and do it, sir.
dialect to be yes.
I'll go and do it. Now, the remaining five.
Okay, the remaining 5%, yes, the remaining 5%, you can see that it's a minority, but you know the Prophet allowed it during his time so that other people who are not of his dialect can easily memorize the Quran. He allowed it. But when Uthman came, Uthman wanted a uniform reading, and we got 95%, but 5% has still survived today, and it's still complementing. It's still complementing, just like the Kotala, the Kutila, that some of the companions, he said, if you look at it, many a prophet there has been beside whom fought numerous companions of their followers. The other one said, kill. You understand? It's complementing. So with the what is even complementing, it's a complementary.
What about you wonder, I wonder? Ṣé complementary náà ni?
Yes, it's also complementary, but it's a 5%. So go and do your research before coming out. The prophet allowed, yes, the prophet allowed this because if we want it to be memorized, unlike the Bible, which it has not been memorized. The prophet wants it memorized, but when Uthman came, Uthman wanted a uniform reading, and he was able to maintain it. 95%, 90%, yes, 95%.
Hello. How do you come about that? Hello. How do you come about that 95%?
Go and Go and do your research and come back to me tomorrow. Go and do your research and come back to me tomorrow.
Kí ló fi ń ṣe yàtọ̀ sí nǹkan tí Malam Yusuf Adépọ̀jù ṣe?
Ah, I said 95%. Go and make your Go and make your research.
Do you know the meaning of percent? Ṣé ẹ mọ̀ túmọ̀ percent?
Go and make your research.
Arákùnrin Fuad, hold on. Hold on. Hold on. Just hold on. Ṣé ẹ mọ̀ túmọ̀ percent?
Ah, majority.
Ṣé ẹ rò pé èèyàn kàn máa ń bu percent ni? Ṣé ẹ rò pé èèyàn kàn lè dédé bu ni?
Majority. Go back and do your homework. Majority of the Muslim.
No, I will do it. How do you come about 95%? How do you come about that percent?
Go and make your research. Go and make your research.
Okay, ó dáa, àti gbọ́ yín. Doctor, go ahead, the floor is yours. Ẹ fẹ́ fún wa lẹ́rìí pé àwọn Quran tí Uthman dáná sun ó ti gbó, kó ti ṣe gbá ṣàwóyá. Go ahead, the floor is yours.
Mo ti fi link yẹn sí bí comment section. I don't know whether you can open the link. It is Sahih Bukhari.
Òun náà ló wà lójú screen, òun náà ló wà lójú screen yìí. Ṣé ẹ fẹ́ kà fún wa ní àbí?
Okay, go to the, yeah. Can you read that, like, the last three lines? The last three lines.
Ó wà lójú screen yẹn, kà fún wa.
Yeah, can you go down a little bit? Go down a little bit.
Ok, mo ń bọ̀ o. Ṣé ó ti débẹ̀?
Yeah. Usman returned the original manuscript to Hafsa. Usman sent to every Muslim province one copy of what they had copied and ordered all the other Quranic materials, whether written in fragment manuscript or whole copies, burnt.
So it was.
So you can now see that the reason why he burnt this one is because they have standardized the Quran from what? From other sources that they use to do what? That they have compiled. Sorry, that they do, how do you call this thing? Not necessarily compilation, but how do you call these words? That they got that is to compare, and then they standardize the one that they want. Then they burnt others. Why? Because number one, they are fragmentary. Like I said, you can gather Quran that is fragmentary, which is of no use, and burn them today. Nobody will say you have burned the Quran, since your intention is not the same as those that are doing their own in Sweden. No, you can gather fragments of this Quran to burn them because they have no use or that, so also that they will not get to the wrong place. So that's my evidence. So now, where is his own evidence that?
Ismail, Ismail, hold on.
Wait, no, no, no.
Hold on, hold on, hold on. Ismail.
You must do your own part.
Hold on, hold on now.
No, no.
You want me to present my evidence? You want me to present my evidence, right?
You must do your own part.
Is that not what you want to say?
You must do your own part. You must do your own part.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. Hold on.
I haven't even asked you. I haven't even asked it.
Thank God, thank God, thank God you brought this. Ismail, I will put you on backstage, please.
Please, go ahead, go ahead.
Let me talk. Let me talk. The reason why, in fact, this exact thing that we put on the screen when we ask you for evidence, and you are trying to create a statement out of this that it was fragment, I mean, it was piece, unclear material or pieces that he burnt.
Ó ti gbó.
Read it very well by yourself. Ṣé ń gbọ́ mi, FSP, ẹ jọ̀ọ́? Hello?
À ń gbọ́ yín.
Aha. Uthman returned the original manuscript to Hafsa. Tá bá kà látòkè, ó yẹ kó yé wa, a kàn gbọ́dọ̀ dédé ka ìsàlẹ̀ rẹ̀ látàn. Tá bá kà látòkè, bẹ́ẹ̀ jẹ́ nǹkan bí tó kà yẹn. Uthman sent to every Muslim province one copies of what they had copied and ordered that all the other Quran materials, whether written in fragment, manuscript, or whole copy, be burned, either a whole copy of the manuscript or fragment. So if you want to interpret that as it's just pieces, it's just unclear one, is that the one that is disjointed that they burn? You read, if you are using the word or, the word or is telling us that it's not saying that what they burn was actually a pieces of a paper that are unclear. No, that's not what the text is saying. It's just telling you that they burnt something, and anything they should burn is either a material of the Quran, either it is a fragmented manuscript or a whole copy. I don't know where you left the whole copy of the manuscript to. They should burn it. Why?
Hello, can I come in?
Not because no, no, I've not finished.
Hello, can I come in?
I've not, you can't come in.
Okay, okay, finish.
You can't come in. It's not because they are disjointed. The reason why they actually compiled the Quran was because there were differences in the recitation.
And the problem Uthman wanted to solve was that he wants to try and create a particular copy that will resolve this issue of different recitation around the corner. And after getting a after getting a Particular book from Hausa and he compiled one, anything that is outside what he compiled, which he has returned one to Hausa, anything outside that, either a whole copy of the Quran manuscript or a fragment which he collected from different different people, or a written material that people wrote on a piece of a bone or leaf, they should burn everything.
Ta ló ń play audio, ẹ jọ̀ọ́?
So the idea that Uthman did not burn the Quran is not there at all. The manuscript, you can see the word manuscript or a whole copy of it be burned. So that's just it. The same evidence we put on the screen. Why we ask you for evidence? I intentionally put it on the backstage or I remove from the screen because so that you won't read and say, "Oh, now that you came with it, we show you on the screen." Thank God you brought it. So you want to say something? Let me hear you.
Hello.
Let me see how you want to do gymnastic.
You see, now that I'm able to prove that among the reasons why those copies were burned was because they were fragmentary, and it's because now that we have the standard one, other copies that have mistakes in them, if you, like you said, if you read the hadith from the beginning, Hello, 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 please, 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 please.
Kò sí mistake inú àwọn nǹkan tó wà. Doctor, please. Mistake is not on the screen. Please, where do you see ẹ̀rí ta ní kẹ́ ẹ mú wá ni pé where is mistakes in this on the hadith on the screen? Please, ẹ jẹ́ ká sòdodo fáwọn aráalé.
Thank you. Wait now, you see, I allow him to finish.
There is nothing like mistake in this hadith.
If you read from the from the from wait now, if you read the hadith from the beginning, just like he said, you will find that because Islam has been spreading to other parts of Arabia or even beyond, some people who are not actually Arabic scribes, they were using their own word of choice.
Please, go ahead.
Now, that's exactly what Usman wants to prevent like alien words or alien way of pronunciation to come into the one that is already known in Arabia. So it's very clear that in these copies that he burnt, it's because of that thing he was trying to prevent, because there is no point in him burning a whole copies that was still the one that they were using. It's not as if Usman like single-handedly wait, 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 wait.
No, don't isolate it because don't isolate it.
I like to finish, please.
Doctor, don't isolate it.
Wait, wait, please, please, let me finish.
The word said either a fragment or a whole Quran, a whole copy of the Quran must be burnt.
Wait now, please, please. Let me finish. Let me finish. Let me finish. It is not as if Usman single-handedly.
Okay, finish. I want to hear you. I will respond to you.
It's not as if Usman single-handedly reproduced his own Quran. No, of course he did it with. In fact, there was a committee, so it's not. So it's impossible for Usman to reduce single-handedly. So the reason why they were born is because of they were fragmentary. We have a standard one, and those whole copy he born was because they have alien words. If you read from the beginning of the hadith, this is the context.
Okay, doctor, thank you very much.
Wait, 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 let me finish.
Thank you very much.
So my challenge to you now is wait, no, no,
I don't want you to talk too much, because if you talk too much, I won't be able to respond to you. Mi ò ní lè ṣàlàyé wọ́n ti ní ká máa sọ Yorùbá.
My challenge, no, let me finish with my challenge because
Doctor, padà sédè Yorùbá, padà sédè Yorùbá, ọ̀rẹ́ mi ni ẹ́, padà sédè Yorùbá.
I have Mo ti mú ẹ̀rí mi wá, so ẹ jẹ́ kí n bèèrè lọ́wọ́ yín nǹkan tẹ́yìn náà tó yẹ kẹ́ mú wá.
Ẹ̀rí tó mú wá ò solve problem tó wà ńlẹ̀ náà.
Ah.
Nǹkan tó kọ́kọ́ sọ lálàkọ́kọ́ ti yàtọ̀ sí nǹkan tá a ní kó sọ. Nǹkan tí a ń sọ ni ó sọ fún wa wípé torí pé wọ́n ní mistake nínú, torí pé wọ́n ní fragment wọn, ọ̀rọ̀ wọn ò clear, torí ẹ̀ ló ṣe kì í ṣe ìdí nìyẹn.
Rárá o, rárá.
Mo ti tó bá kà á látòkè wá ti rí pé ìdí tí wọ́n fi tó fi collect Quran papọ̀ òun ni pé àwọn èèyàn ti ń jà, wàhálà ti ń ṣẹlẹ̀ láàárín wọn, kì í ṣe torí alien word, because seven àrùfù gangan ti ní seven read gan ti dá wàhálà lẹ̀ lójú ayé jọ ní sùúrù.
Me,
Mohammed Ismail.
CMD, CMD, ẹ má bàa can you read the hadith?
Take us to the beginning of the hadith.
Can you read the hadith, please?
Lójú
Ẹ jẹ́ ká kà á.
Lójú ayé Muhammed
Ẹ ka hadith yẹn, ẹ jọ̀ọ́.
Lójú ayé
Read from the beginning.
Lójú ayé Muhammed ní dókítà jọ, mo fọlọ́ bá bẹ̀ jọ, Ọlọ́run bá fi bẹ̀, Ọlọ́run bá mo fi bẹ̀. Lójú ayé Muhammed ni ìṣòro ti wà, làwọn èèyàn ti ń jà. Nígbà tí Muhammed kú tán, ìṣòro yẹn persist, ó lágbára tó ṣètò ẹ pé oníkálukú ń fà á níbi tí wọ́n wà. Now, to solve the problem, ẹ má gbàgbé pé seven seven way ni Muhammed fún àwọn méjèèjì ní àmì àwọn tó ń jà yẹn ní answer. In fact, another problem tó tún wà níbẹ̀ ni wípé ká ní Muhammed fẹ́ solve problem pé bóyá torí dialect issue ni, Muhammed yẹ kó sọ fún àwọn people yẹn pé à torí dialect ni. Muhammed sọ fún àwọn people yẹn pé torí dialect o, ó ní bẹ́ẹ̀ ṣe reveal ẹ̀ fún òun nìyẹn. Now ìṣòro ti wà láàrin wọn. Nígbà tí ìṣòro yẹn dẹ̀ tó di pé Muhammed lọ tán, ìṣòro tó wá pọ̀ sí dáadáa, wọ́n wá jọ ń fà láàrin ara wọn kùtùkùtùkùtù. Ìtumọ̀ àwọn fẹ́ solve problem torí pé àwọn èèyàn àwọn kan ti ń kú, àwọn ọmọ bó ṣe fẹ́ ṣe náà to solve the problem, wọ́n ní ó gather àwọn manuscript oríṣiríṣi jọ, àwọn either fragment or a copy or àwọn nǹkan tó kọ sára eegun àbí wọ́n gather ẹ̀ jọ láti lè compile odidi kan. Ó dẹ̀ gbà tọwọ́ Hausa. Nígbà tó dẹ̀ di pé ó gbà jáde tán, tó máa kọ nǹkan tó fẹ́ kọ sílẹ̀ tán, ó dá ti Hausa padà tó fi ṣe standard one. Àwọn ilé tó kù tó ní jẹ́ pé ó lè kọ́ sí problem tó jẹ́ bẹ́lẹ̀ ṣe ń kà lélẹ̀, bẹ́lẹ̀ ṣe kọ́ sílẹ̀ lélẹ̀, bẹ́lẹ̀ ó ní kí wọ́n sun gbogbo ẹ̀ so that wọ́n á lè maintain ẹyọ kan yẹn. Inú ẹyọ kan yẹn dẹ̀ ní òun ló ti send sí Kúfà, ló send káàkiri sí àwọn other place. Ilé tó tún send yẹn gan náà, òun náà tún ní error nínú. Tó bá fẹ́ ká tún lọ sínú yẹn, màá bẹ́ẹ̀ mú jáde, màá mẹ́rìí jáde fún ẹ. I can even show you. And kí nìdí tán fi pa Uthman gan?
Hello, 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 hello,
Ẹ kọ ẹ tẹ̀síwájú.
Hello, hello, hello. Can you hear me?
Jonathan.
Hello?
Allow him to finish his point.
We can We can hear you. We can hear you.
So allow him to finish his point.
You see, you see, I I allow him to finish, but it seems that he don't want me to finish.
That is what we are here. Just allow him to finish.
That's why he interrupted me. So let me say this. Kì í ṣe ìṣòro. In fact, it's a solution. Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú pé kó ba lè rí bí memorize the Quran in different way easily. So kì í ṣe ìṣòro. You can see things differently. You are saying it's a no, it's not a difficulty. In fact, it was an easiness.
Okay, Dr.
It was an Oh, this is the problem.
Ismail, so because of our time, Dr. Ismail, hold on.
You know, Oh, why didn't you stop him?
Dr. Ismail, hold on. Because èmi ò hold on, hold on, hold on.
Why why didn't you stop him? You see, every time, every time you always interrupt me.
Ah, ẹ ti mú ẹ̀rí wá báyìí. The question is, the question is, hold on.
Every time.
This is the question, doctor. The question is, ṣé hold on, hold on, hold on.
Allow me to finish now. You see, allow him to finish.
You have made, we are not here to ká rojọ́, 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 àfẹ́ rojọ́ ń bí.
Ah, why didn't you stop him during his own time?
Now, nǹkan tá à ń sọ ni pé ṣé tòótọ́ ni Uthman standardize Quran sí ẹyọ kan? Kí ló wá dé tí àwọn Quran tún wá ń yàtọ̀ síra wọn lénìí? That is the point, that is the major reason the ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa gan láti bẹ̀rẹ̀ nìyẹn.
Tẹ́ bá lọ wo ibi hadith yẹn gan, ẹ rí i pé Usman ó fi àyè kalẹ̀ pé where you disagree upon, return to the Quraysh. So Usman náà mọ̀ pé gan they are variants in the reading. That's why he said where you disagree upon, they maintain the one of the Quraysh.
Thank you. There are variants in the reading.
Wait now.
We agree.
Oh, Oh,
Go ahead. Go ahead. Continue. You have admitted there are variants in the reading.
why do you always interrupt?
So you have admitted that.
I
It's on record.
I wonder why Christian cannot respect the rules. When you allow them their time, wait, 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 wait.
We are holding you by your words. You have admitted there are variants in the reading. That's what I just want to note.
This is not something new. This is not This is not what we deny.
Okay, go ahead.
This is not what we deny in the first place. So you are wrong.
You are denied.
So
You've denied it all your life. You have denied that all your life.
I denied the readings, the readings, the Qira'at, and
So you agree there are variants in the reading of the Quran, right?
When? Stop lying.
That's what you have said it now. You have said it.
Stop Stop telling lies.
You have said it.
You are telling lies.
You have said it now that there are
Did I deny it before?
Yeah.
Hello?
So, ẹ jọ̀ọ́, yeah.
Hello?
Please, doctor, the question we ask you, kó ìbéèrè tá a bí yín, ṣé ẹ mọ̀?
Hello? Why are your colleagues interrupting?
A fẹ́ rojọ́ púpọ̀, ibi òun ṣe bí tá ti kàn, a fẹ́ rojọ́, time is fast spent, a fẹ́ mẹ́tò wá síbi ìparí nìyẹn.
Oh,
Tí Uthman bá ibi tèrè ń béèrè, Uthman ní standardize Quran sẹ́yọ kan, fine. Kí ló fà á lè ní ta tún rí variances? That's the question.
Òun ni mo ń ṣàlàyé now, but àwọn colleagues yẹn wọn ò jẹ́ kí n ṣàlàyé, wọ́n kàn ń interrupt mi.
Go ahead. Go ahead, please.
So ẹ rí i pé Usman kò sọ pé dandan kìláàsì kan ni wọ́n á lò.
Go ahead.
Ẹni máa ẹ máa rí níbi àlàyé, ó sọ pé tẹ́ ẹ bá fi lè differ, then return to the Quraysh dialect. Meaning pé òun náà gan ó make provision for other readings, for other variant readings, which are the Qira'at. We don't deny the Qira'at, of course, we accept it, and it's an ease, it's a blessing because the Quran was memorized very fast within the few years it was revealed.
Ẹ jẹ́ kí n béèrè question mi lórí Mr. TMD tó fẹ́, because I have answered my own question. He has not. He is still trying to run away from the question I want to pose to him.
Now, doctor, no, nǹkan tẹ́ ẹ mú wá ò tiẹ̀ kò jọmọ́ ẹ̀rí nǹkan tẹ́ ẹ sọ. Ẹ sọ pé nítorí mistakes ó ti gbó, àbí àwọn mo gbọ́ yín dáadáa, nítorí pé wọ́n ti gbó.
Fragment, kí ló pè ní fragment?
That is what you said.
Kí ló pè ní fragment?
No, Ìtumọ̀ fragment kọ́ nìyẹn o. Fragment ni pé
Ah, No.
Ní èdè Yorùbá, jẹ́ kí n sọ ìtumọ̀ fragment fún yín pé.
Tí nǹkan bá fragmented, ó ti pín, ó ti pín, it can mean ó ti pín. Ah.
Wọn sọ pé ó ti gbó, kì í ṣe gbígbó ara ẹni nítorí ó ti gbó.
Oh, that is the implied meaning. Kí ni fragment?
No, it's not there in the hadith. Kò sínú hadith. In fact, hadith
That's why, oh my goodness. That's why it says fragment or whole.
Èmi ò ẹ̀gbọ́, hold on. Kùránì tí Uthman wá dá yẹn ń dà lẹ́nìí.
Ah, it has been memorized and recopied. That's the memory. That's one that it has been the one that has been memorized.
Ẹ gbọ́ question mi. Ìtó gbé fún Hafsọ lénìí òun dà?
Ṣé ẹ ń sọ nípa paper yẹn, paper, the real paper?
Kí ni mo wá ń sọ? Quran, either paper or pen, ink, anything. Quran tó gbé fún Hafsọ.
Okay, ẹ ṣe ń sọ̀rọ̀ ní either paper or ẹ ṣe ń sọ̀rọ̀ ní now. So paper yẹn kọ́ ni nǹkan tí àwọn àtàfẹ́ depend lórí tó yà wọ́n pé kí ni paper is not like eternal. So wọ́n ti memorize ilé yẹn, àwọn tó dẹ̀ memorize yẹ, wọ́n dẹ̀ ń recopy, wọ́n dẹ̀ kọ́ àwọn èèyàn. So kí ni ẹ lọ́wọ́ àtọ̀ wá sọ́dọ̀ wa word for word, word for word?
A lè rí Quran tí wọ́n fún Hafsa yẹn mọ́ lénìí.
Ah, how do you expect a paper to last thousands of years? No, that's why the Quran has been preserved.
Ẹ tí dáhùn question mi.
Wait, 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 wait.
A lè rí Quran yẹn mọ́ lénìí. Just answer the question straight without deviating.
Ṣé paper, a lè paper yẹn mọ́ lónìí?
You are not answering the question.
Yes. Ah, a lè paper yẹn mọ́ lónìí.
Quran yẹn tó gbé fún Hafsa lénìí, ẹ má gbàgbé ṣe Uthman ní Baobab Park, ó lóun ní Quran yẹn lọ́wọ́ tòun. Ṣáà lè rí Quran yẹn mọ́?
No, Rárá o, rárá, rárá, ẹ má misquote ẹni ẹlẹ́ni o. Don't misquote Usman, please. Hello?
Go ahead, ẹ̀mí dákẹ́ fún yín ni mo fẹ́ kẹ́ mi fẹ́ kó jẹ́ wọ́ọ̀lù kọlù ni.
Usman kò sọ pé òun ní that very same paper and ink. Rárá o, nǹkan tó sọ kọ́ nìyẹn o. So ẹ má ti ọ̀rọ̀ sí ẹni lẹ́nu.
Dr. Ismail, hold on.
Ah, oh.
Hold on. Ṣẹ́rí, ebi kì í ṣe bí ta ti máa ń lo ọpọlọ ọ̀rọ̀. Tá a bá ní pé ok, ẹ ti máa sọ fún yín pé nǹkan kan, a sọ pé exact paper tí Uthman lò làwa ń retí, nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. The word in the tí Uthman preserve, kì í ṣe dandan kó jẹ́ paper tí Uthman preserve now. That's not my question. Do you get it? So ẹ má sọ pé paper tí Uthman preserve 1,000 years ago àbí how many years ago la, we are not asking for that. Ọ̀rọ̀ kan ló ṣàwánú paper yẹn. Ọ̀rọ̀ yẹn dà, níbo ló wà lẹ́nu yẹ ká lè pé tá a bá trace ẹ̀ padà tí Uthman lélẹ́yìí. That is the question. A sọ pé paper Uthman. Do you get it?
Again, nǹkan tí mo sọ, ó dà pé nǹkan tí mo sọ kò yé yín o. Within that very Usmanic text, right? Within that same Usmanic text, those qira'at are preserved. Those different are preserved, and those are the ones that came down to us.
The Uthmanic text gangan tá a lè rí lénìí?
So it's not as if hello,
That is my question.
Ẹ lè rí paper yẹn lẹ́ni now. How do you expect a paper to last thousand years?
I'm not asking for paper. Ṣé wọ́n ní paper ń gbà yẹn ni? Who is asking for paper?
Ah, Kí ló kọ síbẹ̀? Where did they write it on?
Parchment, parchment, awọ, ewé, kì í ṣe paper.
What?
Paper kẹ̀, paper ti wà láyé àwọn ànábì, àbí?
Okay, so you are now saying it's fragment. Meanwhile, he burnt fragment.
N tí mò ń béèrè kọ́ nìyẹn. Standardized Quran tí Uthman kọ, tí Uthman gbé fún Hafsa lénìí, òun dà? Báwo la ṣe lè rí?
It's just a paper now.
Mi ní paper o.
It's just a material. It's just a material. But what was inside it has been memorized and retaught and retaught and retaught.
Content inú ẹ̀ náà ṣègbè. N tí Uthman gbé fún Hafsa lénìí, ṣáà lè rí àbá lè rí? That's the question.
A lè rí now, why? Tá a lè rí.
Níbo ló wà?
Òun là ń kàlẹ́ yìí now. Kí là ń kàlẹ́ ní tí ì bá ṣe òun? Kí là ń kàlẹ́ ní tí ì bá ṣe òun?
Ṣé òun ni you wonder àbí òun ni I wonder? Èwo nínú méjèèjì?
Again, that same Quran preserve those two qira'at. Ó preserve wọn.
So kìráàtì méjì ni Uthman kọ sínú Quran yẹn.
Again, they don't have the vowels. Oh my goodness. Those ó dà pé ẹ go back to and see what it was said about.
No, I don't need to go back.
No, you don't No.
Ìbéèrè àti ìdáhùn là ń ṣe báyìí.
Ìbéèrè we don't èmi ò ráyè ẹjọ́ rẹpẹtẹ ká máa rojọ́ rẹpẹtẹ.
You don't understand what you're asking.
Ìbéèrè àti dáhùn ní ká jọ ṣe fúnra wa láì fọ̀rọ̀ tako ara ẹni. Ṣé Ṣé kìráàtì méjì ni Uthman kọ sínú Kùránì tó standardize?
Ẹ ò understand nǹkan tẹ́ ń béèrè. Ẹ understand nǹkan tẹ́ ń béèrè, nǹkan tó ń kọ kalẹ̀ ní síbi Usman Masumi, that is the skeletal text tí kò ní vowels. Then that skeletal text ó preserve both readings. So but tẹ́ bá mọ̀ pé ó ní text, màá fẹ́ jẹ́ kí ẹ sọ fún wa. Ṣé ó ní vowels?
Nǹkan tá à ń sọ ni pé Wọ́n máa sọ fún wa pé the Quran, so vowel sound tán àdì sí yẹn, ṣé ẹ rò pé wọ́n ti bà Quran jẹ́?
Hello? Since the recitation is preserved, then the voice is added to help those who are not Arabic necessarily to understand. So ó yẹ kí ẹ lọ nǹkan tẹ̀ ń sọ gan kò tí ì yé yín.
Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ tó súnmọ́ jùlọ. Let me give you let me give you closest example. Let me give you, you are a Yoruba guy. Let me give you closest example. I B A, kí ni ìtumọ̀ ẹ̀? Kí lẹ máa pè é?
Kí nìyẹn?
I I B A, I B àti A.
Kí nìyẹn? That is I dot E.
I nínú lẹ́tà Yorùbá, tẹ́ rí lẹ́tà I I I ní English Yorùbá, I lẹ́tà gbì gbì àti A, kí lẹ máa pè é?
I don't understand what you're trying to say here. I don't understand. I can't.
A mi lè fi kò sí pen tí mo lè fi kọ́. I, ẹ mọ lẹ́tà I, ẹ jẹ́ kí n kọ́ sí private chat, ẹ jẹ́ kí n kọ́ sí private chat kẹ́ ẹ wò ó. Eléyìí, kí lẹ máa pe ọ̀rọ̀ tó wà ní private chat tí mo send yìí?
Let me check it out.
Ẹ wo private chat, torí pé a gbọ́dọ̀ sọ òdodo fáwọn èèyàn.
Ìgbà.
Ẹ Báwo lẹ ṣe mọ̀ pé ìgbà ni mo kọ?
Ìgbà. Ìgbà. Because they have words there.
Tí n bá ní igbá ni mo kọ́ ńkọ́?
You have to differentiate using vowels.
Tí wàá ti jẹ́ sí nǹkan kan náà bẹ́ẹ̀?
Again, ẹ assume pé wait, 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 wait.
Tẹ́yìn bá ẹ hold on, hold on o, ẹ máa dáhùn nísìn. Tẹ́yìn pè ní ìgbà, bẹ́ẹ̀ ṣe pè tẹ́mi ní igbá mà ni mò ń bọ̀, hold on, ẹ jẹ́ kí n land. Tẹ́mi pè ní ìgbà, tẹ́yìn pè ní ìgbà, tẹ́mi pè ní igbá. Ṣáà lè sọ pé méjèèjì wọ́n ti preserve ẹ̀. Ṣé nǹkan kan ẹ̀yin ò ti mọ̀ pé wọ́n ti tàn wá jẹ láàrin yẹn ni pẹ̀lú vowel yẹn?
Ẹ jẹ́ kí n ṣàlàyé. Nígbà tí skeletal yẹn, skeletal text yẹn tó wà kalẹ̀, kì í ṣe pé àwọn èèyàn wonder lórí pé kí lè mean.
Go ahead.
No, both all the readings are still there. Although when someone that is a novice look at wait, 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 wait.
Wọ́n wonder lórí kí ló mean o, wọ́n wonder lórí kí ló mean o, doctor, please. Àwọn méjèèjì wonder, wọ́n wọ́ra wọn lọ́dọ̀ ànábì, wọ́n wonder o pé kí ni ìtumọ̀?
Ẹ jẹ́ kí n land now. Ẹ jẹ́ kí n land. Ẹ jẹ́ kí n land.
Please go ahead. Ẹ má tàn wá jẹ, èmi ò like kéèyàn máa tàn yàn jẹ.
Mi àti tàn yẹn báwo? Ẹni tó bá rí that wait now.
Wọ́n wonder lórí ìtumọ̀, wọ́n wonder. Go ahead.
Ẹni tó bá rí skeletal text yẹn, a novice tí ò mọ̀ kankan nípa kò lè mọ nǹkan tí ó mean, but àwọn tí wọ́n kọ kalẹ̀, wọ́n ti mọ nǹkan tó mean, wọ́n ti mọ the recitation tí a lè wọlé, and they know the different readings that can fit into those skeletal text. It's not as if they have to be one, they have to be developing whatever they like.
Doctor, Tẹ́ ẹ wá rí kan tó kọ ìgbà, tẹ́nìkan kọ ìgbà, ta ló ń sòdodo nínú àwọn méjèèjì?
Just like that. Just like this Igba now.
Somebody must be saying the truth. What are you telling me? Ìgbà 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 ẹ wá rí ọ̀nà mẹ́ta sí méje, ẹ wá sọ fún mi pé méjèèje ló ti wà preserved.
It's like you don't understand what I just said now.
Are you kidding me? Ẹnìkan gbọ́dọ̀ máa sòdodo nínú gbogbo wọn.
Ó dà pé You don't understand what I'm saying, and I think it's because you
Mi understand you. Àwọn aráalé náà dẹ̀ ń gbọ́ yín.
you have like preoccupied your mind. I don't know whether you have like predetermined your mind not to understand.
Leave my mind, ẹ fi mind mi sílẹ̀, ẹ jẹ́ ká deal pẹ̀lú issue.
Ah, ah, mo ń ṣàlàyé nǹkan fún yín, but mo ń ṣàlàyé nǹkan fún yín, but ah, Okay.
My mind is my own mind. Answer the question. Ẹ ṣàlàyé kankan, ẹ kàn ń tanra yín jẹ ni.
Let me go once again.
My ìgbà ìgbà
Wait, wait, wait.
Breakfast.
Let me go.
Èwo gangan Just hold on, hold on.
Breakfast.
Any mind me, it's not about my mind, it's about the issue.
Let me go over once again.
Ìgbà ìgbà
Breakfast.
Let me go over it once again.
ẹnìkan ní láti máa purọ́ náà àwọn méjèèjì.
Are you listening?
Èwo gangan ló wà preserved?
Are you listening? Are you listening at all?
Go ahead.
Okay, thank you. So if you write, wait, wait.
The audience are listening to you.
If you write Igba and Igba, just like you wrote, you are the one now trying to figure out what can fit in. But for them, that's not the case. This where you are wrong. For them, the recitation came first before the writing. This is one of the mistakes you are making. Again, the Quran was not revealed as orthography. Had it been that is the case, this is where you have a good point. But it was revealed orally, Memorized before it came into paper. So there's nothing you can bring that can tamper with that oral recitation, which is a hello, oh my goodness.
We are not
Mr.
Oh my goodness.
Ibi òun ṣe bí
Breakfast. Breakfast.
Yeah. Yes, sir.
Ẹ jọ, ẹ jẹ́ kọ́ mi bíbá yìí. Mr. Fuad.
Yes, I'm with you. Can you hear me?
Okay, good. Yeah, I'm very much with you now. Okay, Ismail ló ń sọ̀rọ̀. Ah, okay, Mr. Ismail, Dr. Ismail àbí?
Yes.
Yeah.
Okay, now, according to Contestant, in fact, mo like contestant gan gidi. Now, you said pé the Quran was given orally, not written. It was given verbatim, not written, àbí?
Yes, exactly.
Good. Now, let me now tell you, tó bá yẹ pé bóyá written gan ni, òun la lè máa sọ pé error yẹn lè wọlé, but verbatim, a máa mọ̀. Let me give you an example now, sir. I want to tell, I am Jubril now. I want to tell my son. I now told my son, Yorùbá mo fẹ́ lò ó, mo wá ní lọ sí ibi tí wọ́n ti ń ta ìgbá, kó o ra ìgbá méjì wálé. Kí ni mò ń sọ fún yẹn? Kí ni nǹkan tí mo ní kó lọ rà yẹn? Kí ni mo ní kó lọ rà ní English? Ẹ bá mi interpret nǹkan tí mo ní kó lọ rà yẹn. Ẹ bá mi interpret ẹ̀ sí English.
Garden egg.
Thank you. Ṣe rí i pé ìyẹn ó ti straight forward, ìgbá ni mo sọ. Now, tí ẹnìkan bá wá dé, tí ọmọ mi yẹn bá wá dé ọ̀dọ̀ ẹni tó fẹ́ ra, tó wá dé ibi tó wá ní wọ́n ní kóun ra ìgbà,
Igbá.
Àbí no, ẹ má yẹ ká lo ìgbà. Ó lóun fẹ́ ra igbá. Ẹ jọ, ẹ bá mi interpret igbá sí English.
Calabash.
Ẹ jọ.
Calabash, ẹ gbọ́ wa ní calabash.
Sá.
Nígbà tó
Calabash, calabash. Ẹ ṣe, good. Now, Mr. Ismail, èmi tí mo rán ọmọ, ṣe mọ̀ pé ìgbá ni mo ní kọ́mọ lọ rà, àbí? Ní ìgbà tọmọ dáàrin ọ̀nà, bóyá bí ó ti ń wòran, tó ti ń gbá bọ́ọ̀lù àbí tó ti ń ṣe kankan, ìgbá di igbá mọ́ lọ́pọlọ, àbí? Ìbéèrè tí mo wá fẹ́ béèrè rèé. According to your own logic, ẹni wípé Muhammad ní the whole seven kirat, òun náà ni Jibril gbé wá.
Please, can I answer? Can I answer that question?
Wọn ò tí ì béèrè.
No, please, please. Let me finish, please.
No, I've just been waiting and I want to. Hello.
So what's your question now? So what's your question particularly?
Yeah, let me answer. I've had this question. Wọ́n sọ pé kọ́mọ lọ ra igbá wá. Ìgbà ọmọdé wa sọ pé ìgbà tó débẹ̀, ó wá sọ pé òun nídìí igbá, and there are two different things. There is calabash, there is bitter lemon.
Wọn ò tí ì land the question, wọn ò tí ì mọ ibi tí wọ́n fẹ́ béèrè. Please hold on. Network wọn ni ó dé
I've gotten what you want to say.
No, you have
Now, according to your logic now.
Hold on. Ah, ẹni yẹn ò tí ì fulẹ̀. Bra Ezekiel, are you there?
Brother Folarin, what he wants to say, let me explain. I know what he wants.
No, you cannot explain nǹkan tí wọ́n tí ì sọ. Ẹ jẹ́ kí wọ́n land. Tán bá land, then ẹ hold on. Your taste. Ó dà kí mo rẹ́ nìkan tó ti join. Ṣé please, ó dà pé ẹ ní point kan tẹ́ fẹ́ raise, àbí? Ẹ jẹ́ kí n fún wọn láàyè nítorí wọ́n join wa ní ká fún wọn láàyè. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Your taste, go ahead.
Let me quickly. I want to. Hello.
Just let me give this brother a chance. Be a Muslim or be a Christian, please go ahead, sir. Your taste. Hello.
Pastor Folarin, let me quickly respond to the question of
You are not responding to him or àwọn ò tí land. You can say whatever you want, but not to him.
I've had no, yes. What is yes, but what I feel is trying to say, and that's what he wants to say, is that
No, no, you don't what you don't say that. What you feel.
Okay. What I feel, my own opinion is that, okay, they told a child to go and get bitter lemon, igba. That's what did they call igba in English?
Garden egg, garden egg.
They told a child to get garden egg, and when the child got there, the child said he want igba calabash. That because of that, the Hafs meaning and the Warsh meaning is giving two different things entirely. And that's what he wants to say, that how can we Muslims reconcile that? That's the question he was trying to ask Dr. Ismail.
Probably, maybe we don't know.
Yes, that is it. That is it. That is it. And let me give an answer.
Don't say that is it. Please, please, please.
Oh, let me give an answer.
Please don't say you are not God now. Oh, tí ẹni yóò tí sọ mind wọn.
Oh, no, I said that is it. I'm 100% sure.
Arákùnrin Fuad, go ahead with your point. Don't say categorically as if you are in his mind.
Yes, No, I said I'm 100% sure, and I know that.
You cannot be sure 100%. Only God can say that. Don't put yourself in the position of God. Tó bá jẹ́ nǹkan mìíràn fẹ́ sọ ńkọ́?
Okay, I've heard you.
I'm correcting you.
Oh, yeah, okay, I've heard you, but I'm 90% sure.
Only God can say that.
Okay, now what? Now what?
Where do you see the percent? Stop making errors. How do you come about 90?
Yes,
Ẹ kàn máa ń bu percent bíi pé èèyàn ń bu omi òkun ni.
Yes, we will.
Percent is what you do.
Amabu, Amabu.
You collect data, you collect data, you analyze it before you come about percentage.
Yes,
You just don't ẹ kàn mú percent, ẹ kàn ń bu how how how. It's not that's not how to do. You do data analysis.
See, in see, I can see,
Ẹ kàn bu percentage. Ẹ kàn bu percentage bí ìgbà téèyàn ń bu ẹ̀kọ́ àtàkàrà. It's never done.
Mr. Folarin, Mr.
It's never done.
Folarin, from the beginning of this, yes, from the beginning of this program, from the beginning of this program, your argument is that Igba and Igba is not the same.
Go ahead with your point. Go ahead with your point.
That's just so. I will now put it through now.
Go ahead.
Yes. When the prophet came, the first 22 years, it was in his land, it was in his the Quran was revealed only in his own dialect, that's the Quraysh dialect. But as he went to Medina, other dialects were joining in. That was why he made room. That was why there was room for other dialects so that these people can be able to.
He was the one making the room for dialect, right? Not Allah. He was the one
Yes, Allah, yes, Allah made the room. It was Allah, yeah, it was Allah Jibril. Yes. So you can see now that you guys are getting, yes. So he made the room for other dialects so that the people can memorize it. And that's why till today the Quran is like, the Quran is.
Ni you wonder.
Oh, you are cutting it again. You are cutting it.
You wonder tí wá di I wonder, right?
We will go, we will get there. We will get right there.
Dialect yẹn wá ló fi di you wonder, wá di I wonder.
We will We will get there.
Can you imagine?
We will get there.
Can you listen? Ṣé wọn náà lè gbọ́ nǹkan tẹ̀ ń sọ yẹn?
We will get there. We will get there. We will get there. So that was why yeah, we will get to that.
Ẹni tó ní I wonder, ó wá di you wonder. That is not dialect.
We will get there.
That is not dialect.
Yes, we will get there. We will get there.
Go ahead.
So now,
Go ahead.
when the first 22 years was only in one dialect, that was the Quraysh. But when he went to Medina, other Arab tribes who could not even pronounce, there are some letters they could not pronounce. So there was accommodation for that. So, but when he now died, Uthman came in. Uthman standardized it to the Quraysh dialect alone. He standardized it, and that's why today we have the 95%.
Please don't, Fuad, don't don't tell us 95%.
95%. Oh, yes, let me finish. Let me majority.
We do not agree that.
Okay, majority, majority.
Don't just mention percent. We are enlightened àwọn táwa bí ẹ̀kan dédé máa bu percentage bẹ́yẹn.
Okay, okay. Yes, me too, I'm also okay. Majority, majority.
Better.
Okay, yes, majority followed the Hafs version. Now, the issue of Igba and Igba is a two different thing entirely. But when Warsh is giving his own, Warsh will always complement, just like the one you said that Kutila Kotala.
Don't use Kutila.
No, you are not allowing me to.
We don't mention Àti mention Kutila rárá.
Yeah, I know, I know.
Please, Ẹ jẹ́ ká deal pẹ̀lú nǹkan tá example tá a mú wá fún yín ní kẹ́ ẹ jẹ́ ká lò.
I just want to. Yes, I'm trying to. Yeah, that is it now. Yes, I'm still getting to it. Now, the issue of yeah, the issue of Igba and Igba.
Please go ahead.
Now, when you look at Kotala and Kotola, that's fight and oh, I know we are going to Igba and Igba.
Please don't go there. We are bringing you and I. Ìwọ àti èmi. You know, example tá a mú wá fún yín ní kẹ́ ẹ respond sí.
Yes, we will still go there. We will still go there.
We are not going to anything else than nǹkan tá a fẹ́ kẹ́ ẹ bá wa respond sí.
We will still go there. We will still go there.
That is why we are here.
Yes, I will. Yes, the issue of I.
Don't deviate us to another thing.
Yes, the issue of I and you.
Ìwọ àti àwọn. What is the difference?
Yes,
In the correlation? Don't go to Kutila and Katala. We are still going there gradually, please.
Yes, we will still go there. We will still go there. I just want to give you a background. I just want to give you a background.
We have the background, Dr.
Now, oh, I know we will.
Fuad. Mr. Fuad. Answer the question.
I will go there. I told you.
Báwo ni Igbá ṣe di báwo ni Garden ṣe di calabash?
Yes, I told you I'm going to go there. That's what I'm.
Question.
Yes, I'm coming. Just give me 2 minutes. Don't cut in. I will get there. I will get there.
Okay, go ahead.
I will get there.
Go ahead.
Now, the issue of Kutila and Kotala As it's a complementary that the major one, that's the Hafs which we use today, the majority said they fought, but the other one, that's the Warsh, said if you translate it, it means kill.
Go ahead.
So it's now complementary that when the Sahaba, when the companions, when they fought, some of them were killed. So it's even
Okay, explain the you and I.
Oh, I'm going there.
You and I. Please, we are not we are wasting our time.
I'm going there. You know, I'm going there.
We are wasting our time.
I'm going there.
You and I, explain how it's complement one another. You and I, báwo ló ṣe complement? That's the question. You are giving us nǹkan tá a mú wá fún yín lẹ̀ ń fún wa lálàyé ẹ̀. Àlàyé ń tẹ́ fẹ́ ká ṣe fún wa ni pé you wonder, I wonder. Báwo ló ṣe complement ara wọn? You are giving us unnecessary explanation.
It's also, yes. You are now the which one is Hafs? Is it which one does Hafs say? Is it you or I? Help me out now. Help me out. Which one says the Hafs? That's the majority. Is saying, is it you or I?
Bala Jipta.
Yes, is it you? Help me out now. Is it you or I?
No, mi ò, ẹ jẹ́ kí n bá yín wò.
Is it you or I?
You.
Okay. Now, he's saying, I want you to complete the phrase. You what? Please, just help me to complete the phrase.
Okay. You wonder why they ridicule.
Help me come. Okay, you wonder why. Sorry.
They ridicule or they scoff.
Yes, you wonder why they ridicule.
Yes.
Yes. Then what does Warsh tells us?
Only I wonder why they ridicule. As you can see on the screen.
Complementary. Complementary. Complementary.
How?
Complementary.
How?
The first one said, you wonder why they ridicule. And this one, the other one is now saying, due to the now saying, I wonder why they ridicule. It's complementary that
Who is now wondering? Who is wondering?
This book is a book of recitation. It's a book of recitation.
Who is wondering? That's our question. Who is wondering? Allah or Muhammad?
It's a book of who is wondering. The message. Are you with me? The first one said, I wonder, isn't it?
You wonder.
Yeah, the first one.
Balajita Yasakuruna.
Yes, the first one said you wonder. That's the majority one said you wonder. And the Warsh which was complimenting it, saying I wonder.
No, no, not Wash. No, you
Yes, Warsh was saying I wonder.
Not Wash. It's not Wash.
It's still complimentary.
For the sake of clarity, not Wash.
Yes,
It's not Wash.
it's complimentary.
It's Khalaf, Khalaf, Alduri Akisai, and some other ones.
So which
It's not Wash.
Yes, I know those are the minor one.
Wash does not say.
It's complementary. If the other one says you wonder and I wonder, and we know that some of the verses of the Quran were read direct.
Please, who is wondering? Who is wondering?
Depending on the interpretation. Depending on the interpretation. Yes, depending on the interpretation.
Help us, help us. Who is wondering? Who is wondering?
Who is wondering? Let me go to depending on the interpretation. Please give me the verse. Give me the verse and depending on the interpretation.
Surah 37 ayah 12.
Yes.
Your taste, mo ti ní kẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mi ò mi gbọ́ voice yín.
So
Please, are you there? Ẹnìkan jẹ́ wa wọn mo rí orúkọ tó jẹ́ Your Taste, please.
Hold on. Let me check my Quran.
Go ahead.
Please hold on.
Go ahead. Check your thing. Your taste. Go ahead.
Let me check. Let me check my depending on the interpretation.
Go ahead. Make your point.
Quran, what do you call it?
Ó ti yé wa, ó ti yé wa. Please let another person make his point. Your taste.
Quran 37 verse 12, isn't it?
Ẹ jọ̀ọ́, go ahead. Go ahead. Because in the next 5 minutes, we are calling it a close. Go ahead, Your Taste.
Hello, Mr. Folarin.
I'm with you.
Okay. So, should we still continue this one tomorrow so that we will have another lengthy discussion on this?
Tomorrow, okay, lẹ́yìn 3 hours.
Eh?
Just a simple question.
You know, people were coming.
Lẹ́yìn 3 hours.
No, I was not the only one talking. Ismail was talking. Other people were talking. It was not like me and you were facing each other. So if you look at the percentage of you, yes, Me enough.
ẹ̀yin nìkan, ẹ fẹ́ ká mọ̀ ẹ̀yin nìkan àbí? You only you àbí?
I'm enough to defend all this. You understand? I'm enough to defend all this. I'm enough to defend all this.
Ẹ lè defend ẹ̀ tá
Yes. So when they say I, the sometimes is revealed in the first person singular, second person plural.
Mr. Ismail, Mr. Ismail.
Depending, so it's
Fuad ló sọ̀rọ̀, Fuad ló sọ̀rọ̀.
Okay, Mr.
it is complementary.
Samad.
It is complementary to each other. You understand? It's complementary. So if the main one is saying I and the complementary one is saying you, we can still look at it that you have to wonder.
Hello, sir.
Who is wondering? That is the question.
Good.
Depending on my own interpretation, depending, I have to check my own.
Mr. Samad.
Depending on my own, I can say it was the if I read the full verse, that's the verse before, I will be able to interpret it.
Okay, good. Good. We understand you. We understand you, sir. We understand you.
You understand? I have to read the context of the verse.
So
So that is it.
I'm coming.
So there is no difference because the main consonant is still there.
Okay, we understand.
The main consonant is still there. So the prophet, yes, I'm just give me 2 minutes.
Hello, hello.
9:20, this is 9:24, 9:25. I will stop.
You are getting close. 2 minutes.
Yes, now, just give me 1 minute.
Said we ask you who is wondering. A short answer. Who is wondering?
Yes, I will have to look at the context of the verse
Please, Brefesi, Brefesi,
Go ahead.
before I will not tell you. Yes, I have to look at the context of the verse.
Brefesi. Hello.
Yes, I'm with you.
Okay, thank you, sir. Thank you, sir. My network got ripped off the last time. Okay, now you are talking about
Ẹ wo, ẹ ti fún mi níṣẹ́ ṣe áàdì yín rí jáde wọlé wọlé jáde, network ọ̀dọ̀ yín yẹn ní agbára.
Network mi yẹn ni, ẹ má bínú, ẹ wò ó. Ẹ má bínú, ẹ má orí lágbára Ọlọ́run máa relocate.
Sorry, is it, sir? Is this is it verse 12?
Ẹ má bínú. Okay, now. Yes, it's yes on it. I just want to ask a question. Now, from what are you hearing me?
Okay, I'm with you. Yes.
Are you hearing me? Okay.
Yes, I'm with you.
Now, from what you said that like the message of the this thing, it did not change, even though the two different kirats or whatever, what have you, is using two different words. Okay, fine. Let us go by your logic. I will not argue that. Let's go by your logic now. So Hafs version said, "I wonder." Abi? Now, the Khalaf said, "You wonder."
Yes.
Now,
No, this Khalaf say I wonder. The Hafs said you wonder.
Let us look at Hafs. Okay, Hafs said you wonder. Then Khalaf said I wonder. Now, let us see if the message has changed or not. If I tell my son that my son, sir, who is the owner of that house? If I said I bought this house, who is the owner of the house?
Can I answer that, please, Mr. Folari?
Go ahead.
No, just
Can I answer it?
We are calling it a close.
If I tell you, yes, just answer me.
Mr. Fuad, can I answer it?
It's a straight question. If I tell you I bought this
Okay. Let
Fuad,
house,
Ismail answer.
Can I answer? Fuad.
Let Ismail answer you. Let Ismail answer you. Yes, Ismail
Straight answer.
Okay, you see, I have explained
answer.
Because of our time.
this earlier that something happened before that verse
Straight answer.
No, please, see, I do not see.
was revealed that necessitated people to wonder.
Straight answer.
Me,
So if
Because of our time.
hello,
something happened,
Time is
excuse me.
wait, wait,
fast spent.
Excuse me.
wait. If something happened, if I wonder, if someone else wonder, that's not a contradiction.
Answer the question. Simple question.
If I wonder, and if
Hello, sir. Hello, sir. I will see. I will allow you talk. I will not allow.
hello,
I will not allow you talk. I will not allow you talk.
no, because the analogy you are bringing is totally different from what the verse is saying.
I won't allow you talk. I will not allow you talk. I did not bring analogy.
Why?
I asked the question. I did not. I will not allow you talk.
Okay, okay, a question that doesn't have to do with that verse.
Answer a question. Simple. The question is this.
You see where you are wrong now.
The question is this. Oh, gracious goodness, who is this person now? See me, I don't have patience for all this. Àwọn breakfast lẹ́lẹ́lẹ́ má bá ṣe ogun yẹn. I don't have patience for all this.
Okay, let me answer you.
Please answer a simple question.
Let me answer you.
If I say I bought this house, who is the owner of the house?
Okay, what's the okay? Let me answer you. You are the owner.
Oh,
First analogy,
You are the owner.
if I say I bought this house you are looking at, who is the owner?
sir. First analogy.
You are the owner.
Please now, who is the owner?
You are the owner.
Now, if I now tell you that, now if I now tell you that, look at this car you are looking at, you bought the car, who is the owner?
You bought. It's another person.
Please answer you, answer me.
Another person.
No, if I say it is you and I that is talking now, you and I. It is you and I now. And I said I bought this house. Now you said I am the owner of the house, abi?
Yes.
Then I said you bought. Please now, Who is the owner of the car?
Network.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ everybody.
Who is the owner of It's for him.
Please, who is the owner of the car, Mr.
It's for him. It's for him.
Fuad or Mr. Ismail or anybody?
It's for him. It's for him.
It is you. It is you. No, it's not for him.
Yes.
I did not say he.
Yes.
It is you. You are the owner of the car.
Yes, it is me.
Because Now let us now, yeah, exactly.
Yes, it is me. Yes.
Now this very same thing will now apply it respectively to those.
Oh, wrong, wrong analogy. Wrong analogy.
Now, no, let's even apply it. Let's apply it. Mr. Let's apply it.
You thank you.
I will apply it for him.
Let us apply it.
I will apply it for him.
Good, good. Now, no, no.
I will apply it for him.
I'm the no. Hello, I'm the one anchoring. Hello, hello, hello. Let me do the applying. I will do the applying because I brought the analogy. So I will do the applying. That's the logic here. Now, the message body of this thing is wonder, abi?
Yes.
Yes, good. Now, if I say I wonder, who is doing the wondering?
You.
Who is the owner of the wonder there?
You.
Good. And if I now say, who is the owner of the wonder?
You.
Good. Wait, wait, no, wait, wait. When I say I wonder, it is you and I that is talking now, right? You and I. And I say, I wonder. And I say, I wonder, who is the owner of the wonder between me and you? When I say I wonder, who is the owner of the wonder between me and you?
You.
Good. Now, when I tell you, you, my friend, like you, my friend, oh, you wonder, who is the owner of the wonder?
Me.
Hello?
Network Bryce kẹ́ àgbọ̀yìn mọ́.
So look, it doesn't say me alone wonder. I don't know why how people want to use this analogy. It doesn't say me alone wonder. It doesn't say you alone wonder. I wonder where this thing is going.
Ẹ nítorí kò sí èlò ń bẹ́ àbí?
Are you with me? Are you with me? You've not answered me.
It is only when you say me alone wonders, then that excludes other people from wondering.
You've not answered me.
But if I say I wonder, doesn't mean another person did not wonder as well.
Ó ti yé wa. Bryce kẹ́ wọ́n ti ní.
This now. Okay, wait, wait, wait. So what you are saying now? So what?
When you wonder and the
What you are saying now?
It doesn't say me alone wonder.
What you are saying now is that
It doesn't say you alone wonder.
What is this now? Hello, hello. Excuse me, excuse me, excuse me. So what you are saying now is that the Quran is not saying that it is only that person in question that is wondering, abi?
Exactly.
Oh. So you are saying at so Warash, I'm coming. When Af
Kalaf.
That said you wonder. Hmm? Kalaf that said you wonder. No, Af that said I wonder. You are saying that Af is not actually talking about only himself. He's talking about other people too that are wondering.
I don't get where you are going.
Because I do not understand your grammar.
When it says you wonder,
Let me explain to you. Let me explain to you, Mr. Okay, I'm reading now. They said that do wonder and they ridicule. That do wonder and they ridicule. So it was referring to the prophet. When they said, I wonder, it was also referring to the prophet. So it's still the same thing. That's why I said it's complementary. They are complementary each other. But the main text, the nine.
Wait, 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 wait. See, you did not answer question. This is something that I don't like.
I've answered you.
Answer the question.
I've answered you. I told you.
Very simple. Now, now you said wait, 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 chill, chill now.
I told you that it's yes. Wait. Let me cross-examine you. Let me cross-examine you. So that, let me cross-examine you.
Chill, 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 chill.
Let me cross-examine you.
No, wait, no, don't worry, don't worry, Don't worry, don't worry, don't worry, Don't worry.
Let me cross-examine you. Let me cross-examine you.
Ẹ jẹ́ ká ní sùúrù torí àkókò wa, nítorí ọjọ́ ti lọ.
Hello.
Don't worry.
Yeah, Reverend, ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ?
Now, This is what I'm saying.
Hello.
Go ahead.
Ẹ dákun, mo fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Now,
Go ahead, go ahead, Reverend.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mi sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ fún afẹ́yà, go ahead.
Ẹ ṣeun. Ẹ dákun, máa tí sọ̀rọ̀ yẹn, Yorùbá lèmi fẹ́ sọ. Bàbá ẹ, kí lorúkọ máa tí Ismail àbí?
Ismail àti Fuad náà ni wọ́n wà níbí.
Mr. Ismail.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, sir.
Mr. Ismail àbí Mr. Fuad?
Yes, I'm here with you.
Yóò máa dára fún yín, ẹ̀ máa ní ṣìṣe.
I'm here.
Sẹ́rí ṣé Kùránì yẹn, ẹ Kùránì tá à ń sọ yìí náà ní ṣe bí Ọlọ́run ní sọ̀rọ̀ ń bẹ direct?
Bẹ́ẹ̀ni.
Hello sir. Ṣe bọ́lọ́run ní sọ̀rọ̀ ń bẹ direct?
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun sà, ẹ dákun, sí ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ń yàtọ̀? Tí ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ń yàtọ̀ ni?
Ó depend lórí nǹkan tí mo bá fẹ́ sọ, ó depend.
Hello sir, hello sir. Mo gbà wípé èmi fẹ́ gbà pẹ̀lú yín wípé Ọlọ́run ló reveal Kùránì direct sí Jùbìrìlì. Jùbìrìlì wá ń sọ fún Ànábì Muhammadu bí Ọlọ́run ṣe sọ fún Jùbìrìlì. Now àwọn sọ fún wa ní sí pé ó yà mí lẹ́nu, ó yà ọ́ lẹ́nu. I personalize something and I'm still referring to another person elsewhere. Is it the same thing?
Ẹ̀jẹ̀ ní nǹkan kan náà ni. Ah ah.
Yes, it's still now.
Can you imagine?
Hello, sir.
Ṣé kí n ṣàlàyé fún yín kí ó lè kó ba lè yé yín?
Mr.
Ṣé kí n ṣàlàyé?
Let me explain to you.
I
Mr. Stranger,
Ṣé kí n
Wait, wait.
Mr.
ṣàlàyé?
Visitor, Mr. Visitor, let me explain to you. Are you listening?
Baba.
Yes, Mr. Visitor.
Baba. Hello sir.
Hello, Bàbá o, ẹ jẹ́ kí n explain fún yín bó ṣe jẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sir?
Hello sir.
Ẹ jẹ́ kán land, ẹ jẹ́ kí Reverend land.
Ṣé ẹ gbọ́ mi? Dákun.
Reverend, go ahead.
Ẹ fi mi ṣáájú kẹ̀kẹ́ ṣàlàyé nǹkan kan. Ẹ dákun. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Sẹ́rí Ẹ jẹ́ n sọ báyìí pé ìgò minerals kan wà nílẹ̀.
Go ahead.
Mo wá sọ wípé you pick the minerals, and ẹnìkan wá, èmi mo tó ẹni mo tó wá sí àmọ́ ní pé I pick the minerals. Who pick that minerals?
Ṣé kí n ṣàlàyé kó ba lè yé yín? Hello.
Láàárín ìṣẹ́jú 2, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé lórí afẹ́.
Ìfẹ́ àlàyé o, àlàyé kí lè fẹ́ ṣe?
Àwọn àpèjúwe tẹ̀ ń lò, àwọn àpèjúwe tí kò bára wọn.
Ẹ kẹ́ 3 hours you are wasting our time sọ̀rọ̀, ẹ mọ̀ ti sọ̀rọ̀. Ẹ dákun, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà. Mo ní 100% battery, ó dẹ̀ kù 4% látàárọ̀. Ẹ dẹ̀ ń yí irọ́, ẹ dẹ̀ ń pa irọ́ fún wa. Why?
Ah, Understand.
Get to tell the truth.
Ẹ jẹ́ kí n ṣàlàyé now, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Kẹ́ sọ pé tó ìwé ìkìlẹ̀ yìí ó yàtọ̀ o.
Tomorrow, you.
You ask a question, then you allow me to answer.
You don't get it. Mr. Akini,
Ẹ wọlé ẹ
Mr. Fuad, let me answer him. He put the question to me. Let me answer him.
Pastor Williams.
Yes, sir.
Kodoro.
Mo ń gbọ́.
Mr. Fuad, let me answer him, please.
Mo ń jẹ́ o.
Let's end this discussion. It's a lie.
Oh, you asked the question. You haven't allowed me to answer, and you are concluding.
You are ignorant. Pastor Williams, you are ignorant.
Now, okay, Dr. Fuad, 1 minute.
You see?
If you, Dr.
Okay, thank you.
Ismail, one minute, we are calling it a day.
Mr. Williams, Let me speak to you in English because I'm better in English. You see, something happened that people, something happened, something surprising happened.
No more argument. Just want to summarize your point.
If I say I wonder, and later on I now tell my friend that you wonder, that's not a contradiction because that thing happened in front of our eyes, both of us. So it's possible that I wonder, my friend wonder. But the analogy you are giving that I pick a bottle, then I now say my friend pick the same bottle. That's a first analogy you are applying.
Let me ask you. Wait. Let me ask you. Is that not God talking there?
God is expressing a true reality that happened.
Hey.
I wonder. Someone else wonder.
Wait, wait. Is that not God talking there? Is that not God talking there?
So you mean God cannot express two things that happen at the same time?
Can God still wonder?
So you mean God cannot express two things that happen at the same time? Is that what you are saying?
Okay, God can wonder now. Why? What God can wonder? God can wonder in your own Quran today because you want to perfect it. But when we are talking that God was not happy by the time He created man, he said, ah, why God we do that?
Can I show you? Wait, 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 can I show you from the Bible where God wonders as well?
Why God we do that?
And when and when and where God forgets?
God can wonder in your own Quran.
Hello?
Are you ready?
Yeah, because nítorí àkókò wa, yeah.
Mr. Williams. Mr. Williams, Are you not ready?
Ẹ jọ̀ọ́.
Where can I show you where God wonders in the Bible?
Yeah, Where God forget?
Can I show you?
When that wonder and they read
Yes, in your Bible. Can I show you?
No, I said listen.
Ah, you are laughing. So now you realize that you realize that sometimes you can use word for God, but not in the same context as human being.
You want
Dr. Ismail, because of our time.
Don't deviate.
Kókó tá à ń sọ lálẹ́ yìí, Reverend.
Ah, so you can permit that In the Bible, but you can't permit that elsewhere.
on. Hold on.
Why?
Hold on. Kókó tá à ń sọ lálẹ́ yìí ni pé ṣé we are not even particular about ṣé ó yẹ kó wondering yẹn, kì í ṣe nǹkan tó táwa sọ ni pé ṣé ẹyọ ṣé kankan nǹkan tá à ń sọ ni pé nǹkan tá à ń sọ ni pé nǹkan tá à ń sọ ni pé ẹ jẹ́ nítorí àkókò wa, we want to summarize everything.
Thank you, Mr. Folani. That's not where we are to go because if it's to go there,
Ṣé ẹyọ kan ni Quran? That is the major reason why we are tonight.
Let me, Mr. Folani, let me give you my closing remark.
Yeah, Fuad, in your 1 minute, please go ahead.
Let me give my closing.
Because of our time.
Yes, let me give my closing remark. As I said earlier, Mr.
Go ahead.
Williams Oguntona, if you are on this air, I would want you to listen. Now, what we are saying is that the Quran was revealed in one dialect, that's the Qurayshi, for the first 22 years. But when the Prophet went to Medina, other people, other Arabic tribes who don't understand the main Quraysh dialect, that was why Allah allowed other dialects to be revealed. But with time, when Uthman came in, Uthman wanted just one. So he tried to make it just one, and that's why the 90%, okay, he said that the majority of the Quran is with Hafs, but we have the minority. And I said it that the minority still complement. No, in the majority here, we said When you wonder, and the minority is saying, "I wonder."
What? What?
We can still do that.
Please, please, please,
There was an element of wonder. Thank you very much. So that is it. So Mr. William, go and digest this. Thank you very much.
Ẹ ṣé, gbogbo ara lé ti gbọ́ wa. Nítorí àkókò wa.
All What you are saying, you are trying to defend undefendable.
No, that is no.
You are trying to defend undefendable. When God is talking, wait, Please, TV, please
Ó ti dáa.
Recitation. It's the difference in the recitation.
listen, let me say something before we go.
The main consonant, the main consonant, Mr.
Ẹ jọ̀ọ́,
The main consonant are still there.
Ẹ jọ̀ọ́, nítorí àkókò wa, a ti gbọ́ gbá, a ti gbọ́ àwo, a ti gbọ́ oríṣiríṣi. Ṣé lóòótọ́ Kùránì nìkan ló wà? Ẹ̀yin ará lé tẹ́ wò wá, ìwọ tó jẹ́ mùsùlùmí, àwọn kan ní àwọn ti waste data. Èmi ò waste data o. I have not wasted my data because it's a serious Herculean task we are doing. Tẹ́ bá ní ẹ waste data, àwọn èèyàn wà létán ti fi kíní ìtàn jẹ tán ti sọ fáwọn èèyàn pé Kùránì nìkan ló wà. Kùránì nìkan kọ́ ló wà o. In fact, ó wọ́ ti kí bátìrì wa kú ká tún lọ charge ẹ̀. Tó bá jẹ́ tó máa gbà fún wa ní káwọn èèyàn lè mọ òtítọ́. We are ẹgbọ́n tí arákùnrin yẹn sọ ní ẹ̀wọ̀n, it was revealed to Muhammad 22 years after. Ẹ̀wọ̀n tí ànábì sọ ń bì. Allah's apostle said Gabriel read the Quran to me in one way and I continue asking him to, òun ló ń béèrè, kò ṣe after 22 years yìí o. Why are we lying? Ẹ jẹ́ ká sọ fáwọn aráalé pé Kùránì tẹ́ wà lọ́wọ́ wa yìí o, iṣẹ́ yọkan o, a lè kà lọ́nà tọ̀hún yẹn o, ó yàtọ̀ sí tọwọ́ tèmi o, ìgbà o, ó lè di ìgbà o, ó lè di ìgbà o yẹ. Ṣùgbọ́n ká máa sọ fáwọn aráalé pé Kùránì kan ló wà, kò yàtọ̀ síra wọn látàdódèdó, kódà àmì orí rẹ̀ ò yàtọ̀, ọ̀rọ̀ ọ̀nù rẹ̀ ò yàtọ̀. Irọ́ nìyẹn o. Àwọn àfáà tó bá ń sọ eléyìí, ẹ ronúpìwàdà lálẹ́ yẹ, sòdodo fáwọn èèyàn pé Kùránì ọwọ́ tèmi ó yàtọ̀ sí tọwọ́ tiẹ̀ o. Àrùfù wo ni wọ́n ń kà, kìráàtì wo ni wọ́n ń kà, ó yàtọ̀ síra wọn o. Ẹyọ kankan òdó ọ̀dọ̀ ẹnìkan Jùbìrìlà náà kan náà ló mú wá, ṣùgbọ́n in tó wà lọ́wọ́ tèmi ó ní yàtọ̀ díẹ̀díẹ̀ sí tọwọ́ tiẹ̀ o. Ẹ jẹ́ ká sòdodo fáwọn èèyàn. Ìjọ kan la máa lajú tá a máa sùn tá à ní jí mọ́. Wáyé tá a ṣe máa tàwọn èèyàn jẹ pé Kùránì kan ló wà, kò yàtọ̀ síra wọn látọwọ́ mi dé London, dé UK, dé US, ẹyọ kan ní gbogbo àgbáyé ń lò.
Parọ́.
Can we continue tomorrow? Can we continue
Today? We are not more. Tomorrow you can come online again. Irọ́ nìyí o.
Continue what? Continue lying.
Ẹ jẹ́ ká sòdodo.
Continue lying.
Can we continue? Can we continue?
Please. Ẹ jẹ́ ká sòdodo fáwọn èèyàn tẹ́ bá fẹ́ wá lọ́la náà.
Continue what? What are you continue tomorrow? This is undefendable now.
What are you saying?
Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ láàrin.
Continue what?
Ẹ má gbàgbé, lastly, before I call it a day, before I call it a day, àwọn nǹkan náà ló máa sọ fún wa pé bàbá, ọmọ àtẹ̀mímọ́, ẹni mẹ́ta, ó lè jẹ́ ẹyọ kan.
Continue lying. Ah.
Wá ní láíláí tó ṣe máa jẹ́ ẹyọ kan, ṣùgbọ́n ẹ lè sọ fún wa pé Hafs Quran, Àdúrí Quran, Akisai, ó lè jẹ́ ẹyọ kan, síbẹ̀ ọ̀rọ̀ nu wọn yàtọ̀.
Wọ́n lè jẹ́ yọ̀kẹ́.
Ṣùgbọ́n bàbá wa ń fi mẹ́ta lọ́kan tá a fẹ́ ṣàlàyé fún yẹn ní láíláí kò possible, ó wà absurd. Ṣùgbọ́n eléyìí ó wà absurd sí yín. Eléyìí ló jẹ́ ká mọ̀ pé ẹ̀tànjẹ rèé o. So fún gbogbo àwọn aráalé tó ń wò wá, ẹ má bínú, kì í ṣe we have not wasted our time. Yeah, èmi gbà pé fún mùsùlùmí tó bá jẹ́ olódodo, tó bá ń wo program yìí, tóun náà bá jókòó kó wo àwọn àyà Kùránì tá a ti ṣe àlójú sí, ẹyọ kan la ṣe à ń bẹ̀, ó pọ̀ o, ìkànnú ẹ̀ nìyẹn o. Tá a bá wá mú oríṣiríṣi tó kù wá ńkọ́? Kí ló dé tán wá ń sọ fáwọn ará ilé lẹ́ni pé ẹ̀gbà wa rẹ̀ ló yàtọ̀, recitation ló yàtọ̀, ìtàn kọ sílẹ̀ ò yàtọ̀ ni, àmì orí rẹ̀ ò yàtọ̀ ni, ìtumọ̀ rẹ̀ ò yàtọ̀ ni? A ṣe máa tàwọn èèyàn ìjọ́ ò ládẹ́kun ẹ̀tànjẹ, ìjọ́ ò lábọ̀kún ẹ̀tànjẹ kò lọ́rùn ara wa? Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ìjọ kan ló sùn tó ní jímọ́ sòdodo fáwọn ènìyàn. Kùránì ọwọ́ mi yàtọ̀ sí tọwọ́ tiẹ̀. Variance wà ńbẹ̀.
No, There is no There is no variance.
Differences wà ńbẹ̀. Oh, please, Please, we are not arguing again. Please, we are not arguing again. Variance wà ńbẹ̀, difference wà nù Kùránì ọwọ́ tèmi tó bá ka verse kan bì. Oh yeah, that is what Christians are not doing.
Ẹ̀yin kọ́lẹ́ máa sọ fún wa náà àti mo lẹ́yìn Mr. Fọlárin.
Hold on, we are not more arguing. This is past 3 hours. Please, hold on.
You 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 are not you are still going back again.
Please. Yeah, please, I can go back again because I'm summarizing all the program we have done so that àwọn èèyàn lè lóye nǹkan tá à ń ṣe. It's not about I have a win. We are arguing. I'm giving summary of all we have done here. Ẹ ṣe báwọn Christians ṣe tán ní manuscript scholars. Wọ́n jókòó, variance, wọ́n bẹ̀rẹ̀ sí jókòó, èwo lélẹ̀, ìbò lélẹ̀ ti wá. Christians are not hiding the truth. Ah, eléyìí dàbí pé wọ́n fẹ́ àdé eléyìí sí ni. Ah, tọ̀hún yẹn, ẹ jẹ́ ká jókòó ká wò ó. Kí ló táwọn mùsùlùmí ò máa ṣe báyìí tó fi wá ń ta àwọn èèyàn jẹ́ pé Kùránì kan ló wà? Ẹ sọ òdodo fáwọn èèyàn tó jẹ́ Yorùbá, ẹ sọ fún wọn pé Kùránì ò jẹyọ kan, reading ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìtumọ̀ wọn sì yàtọ̀ síra wọn. Lẹ́nìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ òdodo. Tá a bá ti sùn, tá a bá jí mọ́, ó parí nìyẹn o. So òdodo ti dé o, irọ́ ti wọlẹ̀. Lẹ́nìí àti rí mọ̀ pé Hafs àbí Àdúrí Àkísàì àbí Khalaf, ìtumọ̀ wọn lè yàtọ̀. Kùránì sì ni ẹni tó mú Hafs dání, Kùránì ló máa lóun mú dání. Ẹni tó mú Khalaf dání, Kùránì ló máa lóun mú dání. Ìtumọ̀ wọn sì yàtọ̀ láwọn àyà kọ̀ọ̀kan. Ní táwa ń sọ fáwọn èèyàn rè pé ẹ jẹ́ ká sòdodo. Tá a bá sòdodo, á kú. Tá a bá sòdodo, àníkú. Òdodo ṣe pàtàkì. Níbo la dẹ̀ ti lè lódodo? Nínú Jésù ni o. Kò sí nínú ẹ̀sìn kankan, kò sí lọ́dọ̀ ẹnì kankan. Ẹ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bí ẹ tún wá ní nǹkan mi tẹ́ fẹ́ sọ, ẹ lè pe nọ́mbà mi, àbẹ lè tú àlẹ́ǹjì wá pé ẹ tún ní defense mi tẹ́ fẹ́ sọ wá pé àní bí you wonder ṣe di I wonder tó fi jẹ́ complementary, tí Allah wonder ń bì kan, tí Muhammed wonder ń bì kan, tó fi wá jẹ́ nǹkan kan náà, tó fi wà preserve lórí table lẹ́gbẹ̀ẹ́ Allah. Àárín yẹn ni ò yé mi. Ẹ̀yin ará ilé, ẹ máa gbàdúrà fún wa o. Ọlọ́run kò ní sú wa. Ọlọ́kùnrin ẹni kò ní sú mi, kò ní rẹ̀ mí. Wàhálà ó rẹ̀ mí ṣá. Òun ló ṣe rẹ àwọn tó ní ó ti sú àwọn náà, ó ti rẹ àwọn, ó tó bẹ́ẹ̀. Tó bá ṣèmí náà ńkọ́? Ká máa pọ́nrán ní ká máa pọ́n jẹ̀bẹ̀, kọ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà kò dára tó.
Can we continue tomorrow?
Ẹ sòdodo. Tá a bá sọ, á kú. Bá ò sọ, á sì kú. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìpàdé wa tún dọjọ́ mi, ọjọ́ rẹ o. God bless you all.
Can we continue tomorrow?
Ó dàbọ̀.
Can we continue tomorrow?
Continue what?
The people